Àgbàyídá. Aṣẹ́wó ti dé o, aṣẹ́wó ti dé o, alábọ̀dọ̀ obìnrin, aya jẹba, onítìjú Ìlọrin, òmójú kò mọ́ra, gbogbo kó dídó ni, nígbà tó bá lè ṣiṣẹ́, wọn máa wọlù tọ́jú. Aṣẹ́wó ti dé o, aṣẹ́wó ti dé o, ọ̀fọ́n, olè ọ̀lẹ, alápámáṣiṣẹ́. Sere sere sege, sere sere sege, sere sere sege, sere sere sege. Ọ̀rọ̀ yìí apá kan mú, àtúgbà pátá. Bèbí ọ̀lẹ́bìnrin járe ọjà sere sere sege. Sere sere sege, sere sere. Ẹni tí ò bá ti lè ṣiṣẹ́ náà ni.
Níní Ọlọ́run ní pẹ́pẹ́yẹ sọnù.
Àdókò jàtijàti.
Princess Ade ṣẹ́wà o. Adékì.
Bẹ́ẹ̀ni, bèbí ọ̀lẹ́bìnrin járe padà bó òwò ẹ̀ síta náà.
Akádìrì.
Ṣòbò yẹn yẹn àgbo òbò pẹ́ ní òbò rẹ̀ ti di ilé ìgbọ̀nsẹ̀, gbogbo ayé ní ṣú sí i. Ọmú àyà rẹ̀ ò ní kókó kan mọ́, pẹlẹbẹ lórí bí àtẹ́lẹsẹ̀. Gbàǹjo òbò mẹ́ta pọ̀ nǹkan àbọ̀ ṣeré ṣeré ṣẹ́gẹ́. Ṣeré ṣeré ṣẹ́gẹ́, ṣeré ṣeré ṣẹ́gẹ́. Aláìní tìjú obìnrin tí wọ́n lùtọ́jú.
Sere sere sege, sere sere sege. Ọ̀rọ̀ yìí àgbà kan àtúgbà pátá.
Olè àgbà kan àtúgbà dírẹ́sì.
Bèbí ọ̀lẹ́bìnrin járe ọjà sere sere sege.
Wọ́n ní o kàwé o lọ́pọlọ ò gbé, wọ́n ní o kọ́ṣẹ́ o kọ́ ò gbà, wọ́n dá ọ lókòwò ó jẹ bárùn àsán ọmọ wíwẹ́ bí ẹlẹ́dẹ̀ alájẹbánu àlè lọrin ajá ni yóò padà kó lábò rẹ̀ o ṣeréṣeré ṣègẹ́.
Kò sí nǹkan kan tó fẹ́ ṣe. Sere sere sege, sere sere sege. Sere sere sege, sere sere sege. Ọ̀rọ̀ yìí àgbà kan àtúgbà pátá.
Àgbà kọ́ mú àgbà kàtà bèbí ọlẹ́ o.
Bèbí ọ̀lẹ́bìnrin járe ọjà sere sere sege.
Àṣà kẹta mọ̀lá. Ọ̀lẹ́bìnrin oko jásí jásí lóbo rẹ̀ o.
Gbogbo rẹ̀ aṣọ mi. Ṣòro gbogbo rẹ̀ aṣọ mi.
Alápá má ṣiṣẹ́ olè ọ̀lẹ.
Gbogbo rẹ̀ aṣọ mi.
Aṣọ mi wọ́n á kejò sóbò rẹ̀ o.
Gbogbo rẹ̀ aṣọ mi.
Alábọ̀dọ̀ oníranù obìnrin.
Gbogbo rẹ̀ aṣọ mi.
Ṣòróró.
Gbogbo rẹ̀ aṣọ mi.
Wọ́n gbé ẹ̀gbóná òbò ráyè rúkú o.
Gbogbo rẹ̀ aṣọ mi. Ṣòro gbogbo rẹ̀ aṣọ mi.
Wọ́n á gún ẹ̀bẹ́ ní gúndó, wọ́n á tún fa jálá dáadáa.
Ajá Gbogbo rẹ̀ aṣọ mi.
Òbòrí aṣọ mi yé, aṣọ mi, aṣọ mi.
Gbogbo rẹ̀ aṣọ mi.
Single parent tí wọ́n olùtọ́jú lọ wá ṣẹ́ṣe.
Gbogbo rẹ̀ aṣọ mi.
Aṣọ mi, aṣọ mi, aṣọ mi, aṣọ mi yé.
Gbogbo rẹ̀ aṣọ mi. Sere sere sege, sere sere sege.
Sere sege, sere sere sege.
Sere sere sege.
Sere sege, sere sere sege.
Ọ̀rọ̀ yìí àgbà kan àtúgbà pátá.
Àgbà kọ́ mú, àtúgbà pátá.
Bèbí ọ̀lẹ́bìnrin járe ọjà sere sere sege.
Bèbè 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 o. Akọ́dá ayé o, ìbà rẹ ni mo ṣe. Olùdá oko, olùdá òbò, olùdá ẹpọ̀n, olùdá idán, ìbà rẹ ni mo ṣe. Ìbà rẹ ni mo ṣe, ìbà rẹ ni mo ṣe, òòṣà òkè ẹjọ́ ojú mi ṣe. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kú dédé wòyí, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ jẹ́ kí n kọ́kọ́, torí ibi tí mo fẹ́ yà pọ̀ ni mi ṣe fẹ́ play orin tó pọ̀. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti show tí mo drop láàárọ̀ yìí pẹ̀lú ẹni tí ó ń lo ẹ̀mí. Ọba tó fàyè ṣe tíṣẹ́ ọ̀gá ògo, ó ń bọ̀ o, ó ń bọ̀ wá o. Ọba tó fàyè ṣe tíṣẹ́ ọ̀gá ògo, ó ń bọ̀ o, ó ń bọ̀ wá jàre. Ìwọ máa fẹ́ tán sí oko tó dé. Ìwọ ṣá máa gbẹ̀bí fàlàrè lọ. Ó ń bọ̀ o, ó ń bọ̀ wá o, ee. Ọba tó fàyè ṣe tíṣẹ́ ọ̀gá ògo, ó ń bọ̀ o, ó ń bọ̀ wá jàre. Ẹ nǹkan tí mo ṣe kọrin yẹn ni wípé gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa rántí ilé. Mo sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹlẹ́mìí yẹn. Àwọn kan ní kò síbi tọ́lọ́run ò lè lò, kò sí ẹni tọ́lọ́run ò lè lò, ṣùgbọ́n Ọlọ́run ọba ò kí ń gbé níbi rúdurùdu. Ẹ̀mí Ọlọ́run ò ń gbé níbi rúdurùdu. Ẹ má máa tanra yín. Ẹ̀mí mímọ́ lágbà, ẹ̀mí mímọ́ lágbà, Ẹ̀mí mímọ́ lágbà ojú bàbá bá tó bí mi lọ. Ẹ̀mí Ọlọ́run lágbà o, ẹ̀mí Ọlọ́run lágbà. Ẹ̀mí Ọlọ́run lágbà ojú bàbá tó bí mi lọ. Ẹ̀mí Ọlọ́run ò kí ń gbé níbi rúdurùdu. Mi sọ pé kò sí ẹni tọ́lọ́run ò lè lò. Ṣó ti yé yín? Bọ̀ tí ẹ̀mí Ọlọ́run bá sọ̀kalẹ̀ sínú ènìyàn, ẹni tó wà ń bẹ̀ tó ń túmọ̀, ìró wà ń bẹ̀, ó lè fi ìró cover ẹni tẹ́mi tí ó ń lo ẹ̀mí. Ẹ̀mí máa ń lòyàn ní bọ̀, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbà pé ó ń lo ẹ̀mí. Wọ́n lè fi aṣọ cover ẹ̀, wọ́n lè sáré wọ aṣọ, torí ẹ̀ ní aṣọ àdúrà láti wà níbikíbi tí ẹni èèyàn tó bá lóun jẹ́ òjíṣẹ́ Ọlọ́run bá wà, extra aṣọ àdúrà láti wà round ẹ̀, wọ́n lè wọ̀ sí lára. Ẹ̀mí Ọlọ́run ń gbé níbi rúdurùdu. Ó lè máa pààyàn kò ní ẹ̀mí Ọlọ́run, kò sẹ́ni tẹ́mi ò lè lò. Ẹ má máa tanra yín, ẹ má máa tanra yín. Ẹ̀mí Ọlọ́run ò ń gbé níbikíbi, kò ń gbé níbi rúdurùdu. Àwọn kérúbù Séráfù, ẹ lọ bí wọ́n bí àwọn ogun ọ̀run ṣe máa ń fì tó bá rí irun orí obìnrin. Ẹ lọ bí àwọn tó bá jẹ́ ẹlẹ́mìí gangan gidi pé báwo náà ṣe máa ń fì, àwọn tó bá láwọn tọ́lọ́run ṣí wọn lójú ẹ̀mí, báwo náà ṣe máa ń fì tó bá rí irun obìnrin. Ẹ̀mí Ọlọ́run ń gbé níbi rúdurùdu. Ẹ má máa tanra yín. Èmi ti kúrò lẹ́ni tẹ́ lè máa fi ẹ̀tùjẹ tàn jẹ nídìí Séráfù. Ẹ má máa tanra yín. Ẹ kò sẹ́ni tẹ́mi Ọlọ́run ò lè lò, Ọlọ́run lè lò. Mí ní pé Ọlọ́run ò lò, mí dẹ̀ lọ́lọ́run ń lò, ṣùgbọ́n ẹni tó ń túmọ̀ fún àgbọ̀ ṣe bí wòlíì ni wọ́n, ó yẹ kẹ́ mọ̀ wípé bàbá, bàbá, mo ń ṣe show lọ́wọ́, màá pè yín tí bá ti ṣe tán, mo wà live. Yeah. So tó bá tẹ́mi ẹ̀mí Ọlọ́run bá sọ̀kalẹ̀ sí èèyàn lára, ẹni tó ń túmọ̀ ṣebí wòlíì ni, ó yẹ kó mọ̀ pé ó yẹ kóun daṣọ bò ó. Ẹni tó bá máa daṣọ fẹ́ẹ̀yàn, tọrùn ẹ̀ lèèyàn kọ́kọ́ máa ń wò. Èèyàn ń gbà míì, wọ́n máa ní pé kí ìwà wa, ká fi ìwà wa ká fi pe ẹlòmíràn wọlé. Èmi ò gbúdọ̀ wà nínú ara kí n hùwà ara, kẹ́ni tó tún wà nínú ẹ̀mí tún hùwà ara. Ẹ má máa tanra yín. Gbogbo àwọn kinní tẹ máa ń put up yẹn, èmi ti kọjá ẹni tẹ máa máa ṣe bẹ́ẹ̀ fún. Ẹ má máa tanra yín. Ẹ̀mí Ọlọ́run ò kí ń gbé níbi rúdurùdu. Ẹ̀mí Ọlọ́run ju kèrémí lọ, tó bá jẹ́ ẹ̀mí Ọlọ́run alààyè. Ṣó ti yé yín? Gbẹgbẹ mi ò condemn ẹ̀, torí kò sí ẹni tí Ọlọ́run ò lè lò lóòótọ́, ṣùgbọ́n mo condemn act yẹn, mo condemn act yẹn, because ẹni tó ń túmọ̀ yẹn nínú ilé ìjọsìn náà ṣe máa ní àwọn tó bá wà níbi tó ti ń túmọ̀ bẹ́ẹ̀ yẹn, aṣọ ìró á wà tán lè ro, aṣọ wà tán lè wọ̀ sí lọ́rùn. And again, ṣẹ́mi Ọlọ́run ń gbé lórí Facebook ni? Àwọn bàbá wọ́n ní lágìjù ní bàbá tí gbọ́gbé wọn, lágìjù ní bàbá tí gbọ́gbé wọn. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kígbe lágìjù, lágìjù ní bàbá tí dá wọn lọ́lá, dámilọ́lá Ọlọ́run ò láàrin agìjù ayé. Ṣé agìjù ní Facebook ni? Ẹ yé máa tanra yín sẹ́. Ẹ̀yin èèyàn dúdú, ẹ ti wà gọ́líbìjọ náà ṣe máa ń gba yín, wọ́n máa ń gba yín lágbàá pa ni, torí ẹ máa rí nǹkan tí ò dáa. Tí wọ́n bá ń sọ nǹkan tí ò dáa, ẹ máa wá way out. Ilé ayé yìí ò lè tòrò. Mo ṣe ní kọ́lọ́run tètè wá kó wá gbàjọba. Ẹ máa wá way out. Ẹ rí nǹkan tí ò dáa, ẹ máa wá way out. Ìwọ tó fẹ́ jíṣẹ́ fún mi, tí bá kúnlẹ̀ síwájú ẹ̀, máa wù ẹ́ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Torí ẹ̀ lọ́nà Ọlọ́run ṣe sọ wípé ká máa fi ìwà wa pé ẹlòmíì wọlé. Ká tiẹ̀ ní pé òkè ẹ̀mí gbé wọ̀ nígbà ní unexpectedly, so ẹni tó ń túmọ̀ fún ò lè wọ aṣọ àdúrà fún àbí kó rorò. Then wọ́n wá ń sọ vision yẹn lórí Facebook. Kí ni wọ́n fẹ́ achieve ń bẹ̀? Kí ni nǹkan tó ń try láti achieve? Kí ni nǹkan tó ń try láti achieve? Bíbélì náà ṣáà sọ pé nǹkan tí ọwọ́ ọ̀tún ẹ̀ bá ń ṣe, má jẹ́ kí ọwọ́ táwọn ọlọ́pàá bá lè máa ṣe investigation, kó dẹ̀ máa wà discreet pẹ̀lú ẹ̀. Ẹni tó ń jíṣẹ́ fún èèyàn, kí ló ń gbé sórí Facebook fún? Tí ò bá ń ṣe pé ìwọ máa fẹ́ tàn sí oko tó dé, ìwọ máa fi olè sí oko tó dé. Ó ń bọ̀, ọba tó fàyè ṣe ti ṣe ọ̀gá ògo, ó ń bọ̀ ó, ó ń bọ̀ wá jàre. Ẹ máa fẹ̀tàn sí ó lé, ó ń bọ̀ kankan.
Láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ bó ṣe rí, ìbáà ṣe rere, ìbáà ṣe bí. Níjọ́ tọ́lọ́run bá dé, ó ní gbà Jésù bá dé láti pín èrè náà, bójọ́sán tàbí lóru, yóò wá bá wa níbi tá a gbé ìṣọ̀nà pẹ̀lú àtùpà wa ti ń dán. A lè wí pé àmúra tán ara láti lọ sílé dídán. Yóò wá bá wa níbi tá a gbé ìṣọ̀nà pẹ̀lú àtùpà wa ti ń tàn. Sórí Facebook ní yóò ti bá ẹ níbi tó ti ń ṣọ́nà. Ẹ má worry, ẹjọ́ ń bẹ lọ́rùn. Ṣé mò ń sọ̀rọ̀ ẹ ní ẹ kò síbi tọ́lọ́run ò lè lò? Ẹ rò pé mo ẹ rò bóyá mo stupid ni. Àní pé kí n tó ṣe nǹkan síta, mo ti máa ń preempt, mo ti máa ń ro, mo máa ń wọnú ọpọlọ àwọn èèyàn ronú, mo ti máa anticipate àwọn questions, àwọn comments tí àwọn èèyàn máa sọ. Mo ti máa anticipate sílẹ̀, mo dẹ̀ máa ní ready made answer fún yín. Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Kéèyàn kúkú wọ pátá àti bra ńgbà yẹn, kó bọ́ sí wòwò, kó ní Ọlọ́run, kó ní kò sẹ́ni tọ́lọ́run ò lè lò, kó dẹ̀ máa jíṣẹ́ pẹ̀lú pátá àti bra. Bóyá àwọn tó ń jíṣẹ́ fún okó wọn ò nílé nígbà tó kó wọn bá ń le, bóyá wọn ò ní tara ẹ̀ dẹ́ṣẹ̀. Ẹ máa ní kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Ẹ̀yin náà lẹ bà Séráfù jẹ́, yín lẹ bà ayé ìjọ aláṣọ funfun jẹ́. Ẹ̀yin ní gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn tí ọ̀rọ̀ yẹn concern, wọ́n mọ̀ pé nǹkan tí mò ń sọ ó make sense. Àwọn kan sọ comment tó make sense. Àwọn kan tí wọ́n lè think, tó yẹ pé ọpọlọ kọ̀ wá ń bẹ̀, wọn lè engage ọpọlọ wọn, àwọn náà mo rí wọn bẹ̀. Ìyẹn gbọ́ tìta òjókòó. Mo fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ máa ń ṣe show kẹ́ fi eléyìí kọ́gbọ́n. Sórí two wrongs ò kí ń make right. Tó bá rí nǹkan tó fẹ́ sọ̀rọ̀ lé lórí, tó fẹ́ call attention èèyàn sí nǹkan, pẹ̀lẹ́ ló bí ó lákọ. Fún èmi, tó bá ní nǹkan kan ṣẹlẹ̀, tó bá fẹ́ call attention mi sí, tó ń bú mi, màá máa wọ ẹ́ bí wèrè ni. Wò ó kó gòkè báyìí kó sọ mi tiẹ̀ ní dá ẹ lóhùn, torí mi ní fún ẹ ní attention. Ẹnikẹ́ni tó bá dẹ̀ ti sọ̀rọ̀ tí wọ́n ti fún ní attention, ó ti dòkú, ó ti di ẹranko, ó ti di rédíò asọ̀rọ̀mágbèsì. Téèyàn bá ti tó bá ti ń sọ̀rọ̀, so ọ̀rọ̀ tó bá fẹ́ káwọn èèyàn dá ẹ lóhùn, tó bá fẹ́ call attention àwọn èèyàn sí nǹkan, ó ní ohun tó fi ń gbé kalẹ̀. Nítorí ẹ̀, mo fẹ́ fún woman yìí, mi mọ̀ bóyá àṣírí ayé àbí àṣírí woman yẹn máa ń sọ̀rọ̀ lórí TikTok, wọ́n máa ń sábà cut ọ̀rọ̀ ẹ̀ báyìí. Woman yẹn máa ń sọ̀rọ̀, òun náà máa ń sọ̀rọ̀ nípa relationship bí àṣírí ayé. Mo fẹ́ fún wọn ní kudos, torí ọ̀rọ̀ tí mo sọ nípa pé àwọn ọkùnrin máa tọ́jú ara wọn, mo rí pé wọ́n gbé ọ̀rọ̀ yẹn, wọ́n dẹ̀ ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀. Ká ní wọ́n bú mi ni, mi ní dá wọn lóhùn. Wọ́n bá fò báyìí tó forí ìdólẹ̀, mi tiẹ̀ ní dáhùn. Wàláì, ó dẹ̀ máa ń dùn yàn. Mo mọ̀ kó máa ń dùn yín gan. Ká ẹ máa mo máa tiẹ̀ ní káwọn èèyàn má gbé wá bá mi, mi ò fẹ́ rí kéèyàn sunkún, kó máa ké báyìí, kó forí dólẹ̀, mi ò fẹ́ rí. Màá mọ̀ mọ̀ ìgbọ́n ẹ̀ pa. Mo dẹ̀ mọ̀ pé mo máa du ẹ̀, torí tó máa ti ìgbọ́n èèyàn, èèyàn ti di wèrè, èèyàn ti di dìgbòlugi, èèyàn ti di rédíò àsọ̀rọ̀ má gbèsè, ó máa ń káyàn lára gan. Mi ní dáhùn, but woman yìí, máa dá wọn lóhùn because bí wọ́n ṣe sọ, wọ́n sọ bí ọlọ́pọlọ pípé, wọ́n sọ bí ẹni tó jẹ́ wípé ẹni tó ń fẹ́ peace, tí ò fẹ́ wàhálà, bóyá ó fẹ́ clarification lórí nǹkan, ó dẹ̀ sọ. Wọn sọ ní sọ ìjà àbí ní sọ wàhálà ni máa ṣe clarify kìíní yẹn, but ká ní pé wọ́n sọ ní sọ ìjà ni, wo kọ́ gòkè kan fọ̀ mí ní dáhùn. Lórí ọ̀rọ̀ tí mo sọ fún ẹ̀yin ọkùnrin wípé káwọn ọkùnrin tọ́jú ara wọn, madam, ẹ lọ wo fídíò yẹn dáadáa. Mo ní mi ò sọ pé kí àwọn ọkùnrin má tọ́jú ilé, àmọ́ tẹ́ ẹ bá ti ń tọ́jú ilé, tẹ́ ti ń tọ́jú family yín, ẹ tọ́jú ara yín náà, ẹ má para yín. Come to think of it, ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká fi sentiment lẹ̀. Kò sí bọ́kùnrin ṣe lè tọ́jú ọmọ, kò lè jèrè ọmọ tó bàbá ẹ̀ àmì tó ìyá ẹ̀. So nígbà míì, tẹ́ bá ń wo àwọn ọkùnrin tó máa ń tọ́jú ọmọ, tí ìfẹ́ ọmọ máa ń wà nínú wọn, wọn ní shirt, wọn sábà ní shirt méjì. Àwọn ọkọ ṣe gbogbo wọn o. Àwọn tí àwọn ìyàwó wọn ò ń láàánú, àwọn ìyàwó wọn máa ń tì wọ́n pa ní jẹ́ pé the responsibility to the last kobo, wọ́n máa wò pé àwọn ti débi tí kinní kan, wọn ò ní dá sí. Àwọn ìyàwó wọn á dẹ̀ máa wọ gold, wọ́n á máa wọ aṣọ gidi bọ̀. Àwọn ọkọ wọn, shirt wọn ibi tó máa ń dúró sí rèé, shirt wọn ti máa ń dọ̀tí níbi ọrùn báyìí àbí kó ti máa já, ṣòkòtò wọn máa ń ṣò wọ́n ni. Àwọn ọkùnrin tó máa ń sábà tọ́jú ọmọ, kò ṣe gbogbo wọn o, wọ́n máa sọ wà kárìdéwé nípa ọ̀rọ̀ ọmọ wọn débi wípé wọn ò ní ní aṣọ méjì lọ́rùn. At the end of the day, ìyá ló ń bá tọ́jú ọmọ. Ọmọ máa tọ́jú ẹ bẹ́ẹ̀, kò lè tọ́jú ẹ bí ìyá ẹ, àfi tí ìyá ẹ bá kú. Ní tí mò ń sọ nìyẹn pé ẹ̀yin ọkùnrin tẹ́ bá ti ń tọ́jú àwọn ọmọ yín, ẹ máa tọ́jú ara yín náà.
Àwọn obìnrin mi ò dẹ̀ kí ẹ̀. Nígbà tóbìnrin bá bímọ mẹ́rin, tó kó gbogbo wọn sí private school, tó ń san wọ́n 1 million, tó dẹ̀ mọ̀ pé ọkọ ẹ̀ kì í ṣe pé bóyá olówó ọ̀tẹ́dọ́là bó owó bàbá Tinubu, tí ò dẹ̀ ní ìrànlọ́wọ́ láti sanwó ẹyọ kan, ṣérú obìnrin yẹn fẹ́ kọkùnrin yẹn ní láárí? Báwo lọkùnrin yẹn ṣe fẹ́ pààrọ̀ shirt? Bẹ́ẹ̀ ẹ nírà àwọn obìnrin yìí kí wọ́n suggest fún ọkọ wọn pé, "Ah, ọmọ mẹ́rin la bí, ó ṣe jẹ́ ká fi méjì síbi, ká fi méjì tán, ó ṣe jẹ́ ká fi wọ́n sí public school, ká wá gba teacher fún wọn." Lọ́kàn tiwọn bẹ́ẹ̀ ni wípé kí wọ́n sọ wọ́n di ẹdun arinlẹ̀ so that wọn ò ní lè rí owó extra ṣe ṣìnà ni. Mo mọ tí mò ń sọ, màmí. Ẹ̀yin náà ẹ lọ wo kinní yẹn, bó ṣe máa ń rí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nìyẹn. Kì í ṣe gbogbo wọn o. Wọ́n á bí ọmọ mẹ́rin, wọ́n á dẹ̀ da gbogbo wọn sí private school, wọn ò dẹ̀ ní ẹyọ kan báyìí tó máa bá ọkùnrin sanwó school yẹn. Ọkùnrin wa máa struggle, owó tó yẹ kó fi jẹun, kó fi raṣọ sọ́rùn, kò ní lè raṣọ láàrin ọdún kan. Ọkùnrin mi ò kí ń ra shirt méjì. Ọkùnrin mi ò lè dára perfume 20,000 fún rẹ̀. Ọkùnrin mi kò lè ra bàtà méjì láàrin ọdún kan. Ìyàwó á dẹ̀ máa wọ gold, á máa pààrọ̀ aṣọ, á máa lọ party. Bẹ́ẹ̀ ọkùnrin ò ní láfọrí. Bó ṣe ń sanwó school ọmọ, bẹ́ẹ̀ náà máa push ẹ̀ pé yá kọ́lé, bẹ́ẹ̀ náà máa ṣe lé, bẹ́ẹ̀ náà máa ṣe gbogbo ẹ̀. Mọ́mọ́ tí mò ń sọ, mi ì ní kọ́kùnrin má tọ́jú ọmọ, mi ì sọ bẹ́ẹ̀ bọ́. Mo dúró lórí wípé kọ́ má para wọn lórí títọ́jú ọmọ. Mo dẹ̀ dúró lórí wípé bọ́ bá ṣe ń tọ́jú ọmọ, kọ́ máa rántí tara wọn náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń tọ́jú ọmọ yìí tí kì í ṣe pé wọ́n ní surplus, ẹ lọ wò wọ́n, wọ́n ń pààrọ̀ shirt. Ìyàwó wọn á dẹ̀ máa ra gold. Ẹ lọ wò wọ́n, bó ṣe ń tọ́jú ọmọ náà ṣe ń kọ́lé. Bẹ́ẹ̀ ni ìyàwó wọn máa ní à ilé yẹn á láti parí ẹ̀ ni. Kò dẹ̀ ní wọn ò ní tìtorí pé kò ṣe gbogbo obìnrin o, wọn ò ní tìtorí pé àwọn ní extra pé òkè lágbájá sanwó ọmọ mẹ́ta ní month ní ọdún yìí, jẹ́ kẹ́mi sanwó ọmọ kan, àbí jẹ́ ká mú ní méjì méjì. Wọ́n á ní responsibility ẹ̀ ni, kò kàn wọ́n bí ò pààrọ̀ bàtà, bí ò pààrọ̀ aṣọ. Mo mọ tí mò ń sọ. Mi ì ní kọkùnrin má tọ́jú ọmọ, ṣùgbọ́n mo dúró lórí pé tí ọkùnrin bá ti ń tọ́jú ọmọ, máa tọ́jú ara ẹ̀. Mo dúró lórí pé má para ẹ̀, má ṣe jura ẹ̀ lọ. Mo dúró lórí pé ìwọ àtobìnrin lẹ́jọ́ bímọ. Tí obìnrin ẹ bá ń gbà lọ jù ẹ lọ, tí wọ́n tó jẹ́ pé ó ń gba owó jù ẹ lọ, ẹni tó bá ń gbowó jù ló yẹ kí responsibility ẹ pọ̀ jù níbi tá a bá ti fẹ́ ṣaláàánú tí wọn náà rí pé ó ń gbà bọ̀. Nígbà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọn ò ní ṣe nǹkan tó yẹ kó ṣe, wọ́n máa fowó ra gold, wọ́n á fowó ra aṣọ, ọkọ wọn á dẹ̀ máa pọ́n bí àparò, á dẹ̀ máa tọ́jú ọmọ. Á máa gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí obìnrin bá à ó wà responsible, kò sí nǹkan tí ò ń ṣe fún mi o. À ọkọ mi wà responsible, kò sí gbogbo nǹkan ló ń ṣe fún mi. Á tún máa fi yan obìnrin ẹgbẹ́ wọn, wọ́n á máa fi yan obìnrin ẹgbẹ́ wọn lójú níta, obìnrin ẹgbẹ́ wọn tí ò lè dára nkárá, tó jẹ́ pé òun àtọkọ ẹjọ́ ń pín responsibility ni. Ńgbà táwọn ò kàn help ọkọ, kò sí nǹkan kan tó ń ṣe fọ́kọ wọn, wá máa sọ́ǹtà pé àkósí nǹkan tọkọ mi ò kí ń ṣe fún mi, asanwó ilé, asanwó school, aróúnjẹ sílé. Ẹ lọ worú àwọn ọkùnrin bí ẹ̀yà ayé wọn ti bàjẹ́, wọn ń láṣọ lórí ìkọ̀ ṣẹ́ta, aṣọ shirt and trouser ni, kó fi polyester kó fi rán ṣòkòtò, belt wọn á ti gé lọ́nà méjì, shirt wọn báyìí ó máa ń já níbi ọrùn ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, shirt wọn máa ń já níbi ọrùn ni. Wọn ò tiẹ̀ irú àwọn ọkùnrin yẹn gan, wọn kì í lè tọ́jú ìyá wọn. Àfọkùnrin tó bá ní surplus, jẹ́ pé ó lówó, jẹ́ pé nǹkan kan ò lè wọ̀n tó bá ṣe nínú ilé. Bí ẹ lọ wo àwọn ọ̀pọ̀lọpọ̀ màámi, obìnrin ni yín, mo dẹ̀ mọ̀ pé mọ̀ nǹkan tí mò ń sọ. Màmá màmá àṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dá bùkátà tó máa ní ah, ó wà responsible, ah, kò sí nǹkan tí ò lè ṣe. Ẹ lọ bèrè lọ́wọ́ wọn pé kí wọ́n fi ń help ọkọ wọn, kò sí. Ọkùnrin yẹn ló máa ṣe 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 ṣe. Nígbà tó bá jẹ́ pé kó sinmi, á wá ní hypertension àbí kó ní stroke. Nígbà tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́, tẹ̀mí ẹ̀ ti fẹ́ bọ́, jẹ́ pé àsìkò tó yẹ kó sinmi ẹ̀ gbogbo ẹ mọ̀ pé ó dàbẹ́ tó bá mu ọtí. Mo lọ fún training lẹ́ni tó bá mu ọtí, tó bá fẹ́ gba ọtí lọ́wọ́ ẹ̀, wọn ò lè gbá grì bẹ́ẹ̀ yẹn kó má lọ ní withdrawal symptoms. Tó bá mu sìgá, tó bá mu gbó, tó bá fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, wọn ò lè gbà lọ́wọ́ ẹ̀ gbìm kó má lọ ní withdrawal symptoms. Wọ́n sì máa fún ẹ láyè kó máa withdraw ẹ̀ díẹ̀ díẹ̀ ni. But ẹni tó ti ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, tó dẹ̀ jẹ́ pé iṣẹ́ yẹn, owó school ọmọ, ilé kíkọ́, owó school ọmọ, pààrọ̀ mọ́tò, pààrọ̀ gbogbo ẹ̀, pààrọ̀ gbádá, pààrọ̀ gbogbo, ńgbà tó bá sinmi tí ẹ̀mí iṣẹ́ yẹn ò sí, gbogbo iṣẹ́ tó ṣe yẹn á rọ̀ gẹ̀dẹ̀ sára ẹ̀. Àwọn náà máa ń tètè ní stroke. Wọ́n á ní stroke.
Wọ́n bá ní stroke, wọ́n á ní BP. Wọ́n bá ní BP, wọ́n á ní diabetics. Àwọn oògùn diabetics, àwọn oògùn tó fi gbọ́ hypertension ti fún wọn ní diabetics. Oríṣiríṣi á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí wọn. Àwọn máa pé, ṣe bí mo ṣe kúrò ní service ni? Nígbà tó bá ṣe kúrò service tí wọ́n retire, tó yẹ kó farabalẹ̀, kó máa jẹun, kó máa jẹ oúnjẹ iṣẹ́ tó ń ṣe, àìsàn náà máa fi gbọ́. Ìyàwó tí ò ṣiṣẹ́ púpọ̀ tó ń pariwo ọkọ mi wà responsible, ìyàwó á ṣì tó bá kú lé ní, ìyàwó á dókò mi, á dẹ̀ ra gold, á ra gold, á ra aṣọ. So mi ever ní pé kí ọkùnrin má tọ́jú ọmọ bẹ́ẹ̀ tí mo sì ń tún sọ pé bí torí èmi náà ń tọ́jú àwọn ọmọ mi, mo dẹ̀ wọ́n pọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń tọ́jú àwọn ọmọ ẹ̀. So abiyamọ abiyamọ ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ mà, but ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí àwọn obìnrin yìí ń pè ní responsible, responsible, mélòó náà help ń bẹ̀? Mélòó náà help ń bẹ̀? Ẹ lọ wò ó, mo fún yín láyè mà, ẹ lọ ṣe statistics, ẹ lọ ṣe kíní yín, analysis yín. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó jẹ́ wípé bóyá on salary basis náà wà, àbí pé wọn ò ní much, tó dẹ̀ pé àwọn náà ń dágbọ́ bùkátà. Ẹ lọ wo ẹ̀mẹ́ shirt mélòó náà ń rà nínú ọdún kan, bàtà mélòó náà ń rà nínú ọdún kan. Ẹ lọ wo àǹkárá, lace tí ìyàwó wọn ń rà nínú ọdún kan fún party. Ẹ lọ wo gold tí ìyàwó wọn rà nínú ọdún kan. Ẹ bá mi wo shirt mélòó, trouser mélòó làwọn ọkùnrin rírà nínú ọdún kan, bàtà mélòó náà rà. Bàtà, wọ́n lè má ra bàtà ẹyọ kan, ó lè jẹ́ pé ọdún 3 náà fi máa lo bàtà méjì. Kí náà máa rí gbàgbọ́n bẹ́ẹ̀? "Daddy, welcome daddy, pẹ̀lẹ́, kíní kan kíní kan, ó ṣe dáadáa o, ó wà responsible, ó ṣe kíní kan." Mi ní kọkùnrin má wà responsible, tó má ti ń wà responsible, ẹ máa ṣàánú wọn náà, ẹ̀yin náà máa bá wọn gbé responsibility yẹn díẹ̀díẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti fi iṣẹ́ lẹ̀ báyìí, wọ́n máa ń tètè ní àìsàn torí wàhálà tí wọ́n ti fi àárọ̀ ṣe. Wọn ò kí ń pẹ́. Kò sí òfin tó sọ pọ́kùnrin ló yẹ kó kọ́kọ́ kú bọ́ ẹ ti, nítorí wàhálà tá a máa tí ọ̀pọ̀lọpọ̀ obìnrin fi wọ́n ṣe, wọ́n ti táàmù wọn pé àwọn ló yẹ kọ́kọ́ kú. Àwọn òun náà ti dàbẹ́ pé obìnrin mi á push ọkọ ẹ̀, á kọ́lé, á ṣe gbogbo ẹ̀ sílẹ̀. Ó ti mọ̀ pé tó bá ti kú, òun ló máa jogún ẹ̀. So gbogbo babalágbájá, ẹ jẹ́ ká lọ kọ́lé yẹn á láti tètè kọ́. Irọ́ náà ló bá dé. Àti fẹ́dìyẹ, ìfẹ́ afẹ́dìyẹ kò dénú bẹ́ẹ̀ ni pé kó gbó ká pàjẹ́ náà ni. Irọ́ ló bá dé. So mi ò ní kọ́kùnrin má tọ́jú ọmọ, bọ̀ tó bá ti ń tọ́jú ọmọ, la ojú ẹ̀ sílẹ̀ kó máa tọ́jú ara ẹ̀. Àwọn nǹkan economics, wọ́n ní scale of preference. Àwọn nǹkan tó bá ṣe pàtàkì, má wà lọ. Àwọn nǹkan tó bá ṣe pàtàkì ni kò ṣe fún ọmọ tó mọ̀ pé ó jẹ́ ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin, pàápàá tíyàwó ẹ̀ bá ń ṣiṣẹ́. Ìpèpè ìyàwó ẹ̀ kóun náà lè níṣẹ́ lọ́wọ́, kẹ́ẹ̀jọ máa ṣe é. Má ṣàyàdé gbogbo ẹ̀, má dàgbọ́, torí pé tó o bá dàgbọ́, o ò lè dá jẹ́. Tó bá dẹ̀ dágbọ́, tó o ṣe wàhálà yẹn títí títí, ń bọ̀ ó bá dìgbà tó bá sick, àmì tó bá fi ṣẹlẹ̀ ìsídà, kó fi ṣẹlẹ̀ kó bọ́ sọ́wọ́ stroke, àbí kó fi ṣẹlẹ̀ kó bọ́ sọ́wọ́ diabetics, àbí kó fi ṣẹlẹ̀ nígbà míì. Àìmọye àwọn ọkùnrin yìí gan tó yẹ pé ńgbà tó bá ti ń di pé wọ́n ti ń wọ retirement age, ẹ rí pé okó wọn ò ní ṣiṣẹ́ mọ́, torí wàhálà stress yẹn ti bà gbogbo okó wọn jẹ́, kò ní jẹ́ kókó wọn dìde. Stress tó ti ṣe, mo lè gòkè, mo lè sọ. Ẹ̀ẹ́rọ́kùnrin mi kò tí ì wọ 60, gbogbo orun orí ẹ̀ ti funfun tán, ó ti darúgbó ọ̀sán gangan, ó ti gbó tákótákó bí ilẹ̀ Gálílì. So mi ò ní kọkùnrin má ṣe fún àwọn ọmọ ẹ̀, torí pé mi ò gbàdúrà káwọn ọmọ mi pàdé ẹni tí ò ní ṣe fún wọn, but mi ì ní gbàdúrà kọ́mọ mi jẹ ọkọ ẹ̀ ní àjẹpá. Mi ì dẹ̀ gbàdúrà kíyàwó ọmọ mi jẹ, torí mi ò ṣerú ẹ̀. Àdàbí tí bá ṣerú ẹ̀, tí bá ṣerú ẹ̀, kí n gbà á. Bí mo ṣe wà, mi ìbéèrè mi lọ́wọ́ bàbá àlè àmì joerat, mi ìbéèrè owó oorun pé fún mi lówó, mo fẹ́ lọ ṣerun. Mi ní lára gbogbo ẹnu mo fi sọ yìí. Àdàbí tí bá ṣerú ẹ̀, tí bá ti ṣerú ẹ̀, kàn ṣe fọmọ mi. Tí bá ní ọkùnrin kankan lára láyé mi pé mo àforí àfọrùn, kàn ṣe fún ọmọ, kí obìnrin ní ọmọ mi ọkùnrin lára. Tí n bá ṣe rí, ẹ mọ̀ pé ọmọ mi mo fẹ́, àwọn ọmọ mi mo fẹ́ràn jù. Tí n bá ṣe rí, tí n bá fi ayé ní ọkùnrin kankan lára lórí ọ̀rọ̀ responsibility, àbí lórí ọ̀rọ̀ owó, àbí lórí ọ̀rọ̀ pé kò ń láti ṣe nǹkan fọ́mọ, kí wọ́n ní ọmọ mi ọkùnrin lára. So mo mọ nǹkan tí mò ń sọ o. Mi ní kọkùnrin má tọ́jú ọmọ o, but ẹ bá ti ń tọ́jú ọmọ, ẹ máa tọ́jú ara yín.
Tó bá dẹ̀ jẹ́ wípé èmi fi owó fẹ́ ọkùnrin, gbogbo ibi tí ọmọ mi obìnrin bá ti lọ láyé, á máa bá ọkùnrin aláàánú pàdé. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí mo ní ni mo fi fẹ́ ọkùnrin, wípé èmi máa ń bo ilé mi láṣìírí ni, gbogbo ibi tí ọmọ mi bá lọ lóbìnrin, aláṣìírí á pàdé aláàánú, á bò láṣìírí. Ṣùgbọ́n tí ò bá rí bẹ́ẹ̀, nǹkan tí mo bá ṣe ni kí n gbà. Torí àwọn kan ṣì máa ní, àbẹ́bí ni mo kọ́ bẹ́ẹ̀, bóyá she's not happy kìíní kan. Èmi ò ní ọkùnrin lára rí, mi ò ṣe rí. Èmi tún máa ń bẹ̀bẹ̀ fún wo, ẹ má jẹ́ kí n tún nǹkan tí ò ṣe kinní síta. Ọlọ́run, àní bẹ́ẹ̀ mi bá ṣe ṣe sọ́kùnrin ní kọ́mọ mi obìnrin gbà. Bí n bá dẹ̀ ṣe ṣe sọ́kùnrin ní kí ìyàwó ọmọ mi obìnrin kó ṣe fún, nípa pé responsibility, nípa pé ká gbé ọ̀rọ̀ pé responsibility, pé ká má ní ọkọ lára. Gbogbo nǹkan tí mo bá ṣe ni kí ọmọ mi, kí obìnrin kó ṣe fún àwọn ọmọ, kó ṣe fọ́mọ mi ọkùnrin. Gbogbo bẹ́ẹ̀ mi bá ṣe ṣe, bẹ́ẹ̀ náà ni kí ọmọ mi obìnrin kó pàdé irú ọkùnrin bẹ́ẹ̀. Ẹ rò pé mi mọ nǹkan tí mò ń sọ, mo sì dúró lórí ẹ̀. Máàmì mi ní kọkùnrin, bóyá tẹ bá ẹ gbọ́ kinní yẹn dáadáa, ó dàbí pé ibi tí wọ́n cut sí fún yín, ìwọ̀n sọ̀rọ̀ yẹn tán. Mo ní ọkùnrin, tẹ́ bá ti ń tọ́jú àwọn ọmọ ilé yín, ẹ máa tọ́jú ara yín. Ní tí mo sọ nìyẹn, ẹ máa tọ́jú ara yín. Mo dẹ̀ tún sì wà lórí ẹ̀ pé ẹ máa tọ́jú ara yín. Iṣẹ́ ọmọ, kódà kọkùnrin ní surplus gan, kò ṣe é dá ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa, tá a bá ti rí pé ọkùnrin ń ṣe, a kì í fẹ́ fúnra wa sọ pé bó ṣe ń ṣe, jẹ́ kémi náà tiẹ̀ takutu. A máa wò pa ti débi tílẹ̀ ti rójú, a máa relax ni. I'm telling you, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Èmi tútù sọ o, tí n bá ṣerú ẹ̀ fọkùnrin, kí ìyàwó ọmọ mi obìnrin kó ṣerú ẹ̀ fún. Mo tútù sọ o, bí ìwà tí mo bá wù nípa responsibility fún ọkùnrin, kí ọmọ mi obìnrin náà kó pàdé irú ẹ̀. Mo tútù sọ o, mọ̀ pé nǹkan téèyàn bá sọ, ọmọ mi, mo like àwọn ọmọ mi. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ẹ jẹ́ kí n play voice note yìí fún yín lára àwọn nǹkan tí mò ń sọ, kẹ wá bá mi ẹ wo ẹni tó nǹkan tí mò ń sọ nípa àwọn tó wà labroad. Ẹ máa gbọ́ o.
Àǹtí Yínká, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ètò.
Ó pọ̀ o, voice note pọ̀ tí mo fẹ́ play o.
Ẹ kú gbogbo ẹ̀. Ah, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o, Ọlọ́run á máa fún yín ṣe. À ń gbádùn gbogbo ètò yín, gbogbo mo jẹ́ kan nínú àwọn fans yín, àwọn follower yín tó ń follow ètò yín. Ah, so mo máa gbádùn gbogbo ètò tí ẹ̀ ń ṣe, gbogbo ẹ̀ ni mò ń rí, ni mò ń wò lọ́lọ́kan òjọ̀kan. Àǹtí Yínká, mo fẹ́ fi àkókò yìí sọ fún yín pé ẹ kò ẹ mo ètò tẹ́ ṣe pé kọkùnrin fa ẹ fokó ṣàánú obìnrin, ètò yẹn mo wá ń wò, mo tún ń tu wò. Mo máa lọ sórí péjì, màá tún lọ wà, màá tún tu wò. Mo save ẹ̀, mò ń wò dáadáa. Kì í ṣe oníkan, ó pọ̀ o, but ìyẹn mo ń wò dáadáa mo.
No, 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 Eléyìí kọ́ ni mo fẹ́. Ó ní eléyìí mo fẹ́ play, ẹ má bínú. Eléyìí kọ́ mo fẹ́. Ẹ jẹ́ n play ètò fún obìnrin kan, fún ẹ̀yin ọkùnrin, ẹ má gbà o.
Hello, Sister Yinka, ẹ kúrọ̀lẹ́ mà, ẹ kú iṣẹ́ ní. Ẹ wò ó, mo máa fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Ṣe rí fídíò tẹ play lẹ́nu yẹn lọ́wọ́ àárọ̀ yìí yẹn? Èmi gangan, story mi lẹ sọ ń bẹ̀ yẹn. Story tó ń bá mi fínra gangan ni, torí pé ọkọ mi a ti wà ń sìn, kí n sọ̀rọ̀, a ti fẹ́ tó 30 years, 30 years rẹ tá a ti wà. Àkọ́bí wa is 27 years old, ń lọ 28. Ọkọ mi tó bá lọ lé báyìí, ilé tó ń kọ́, obìnrin tó ń fẹ́, ìyẹn ò tiẹ̀ tí ìbímọ rí, ó wá tún jẹ́ ọmọ Kogi. Ilé tó ń kọ́ báyìí, ọmọbìnrin yẹn ló ń bára tiles, òun ló ń bára block, òun ló máa máwọn tán fẹ́ ṣe POP wá. Kò tí ì bímọ fún o. Kọ́kọ́rọ́ ilé ẹ̀, owó ẹ̀ ló gbé sí. Débi pé lọ gbalé fún odidi èèyàn kan, three bedroom, obìnrin kan péré, three bedroom flat ló gbà fún ní Kòròdú ńbẹ̀ yẹn. Ọmọ yìí ò bímọ fún o. Kò pẹ́ kò jìnnà, wọ́n ti lò bí ọdún kan, Làwọn ará ilé ibi tó gbà fún wọ́n bá ń pe ọkọ mi pé ìjọ kan wọ́n tiẹ̀ pé ń ṣojú mi báyìí ni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tí mo dẹ̀ ń gbọ́.
Ṣé ń gbọ́?
Wọ́n ní à ẹ wá mú ìyàwó yín kúrò níbí báyìí o, gbogbo ọkọ àwọn ló ti dó tọ́nu ilé o. Ọmọ tá a dẹ̀ ń wí, ọmọ 27 years old náà ni, ẹgbẹ́ àkọ́bí wa, ẹgbẹ́ kan náà ni wọ́n. Òun ló gbé sílé. Làwọn yẹn bá ń pè pé kán wá kó wá mú ìyàwó ẹ o, ó ti fẹ́ẹ́ dó gbogbo ọkọ àwọn pa o. Ó wá pinnu lọ́kàn ẹ̀ torí kò lọlé lọ́dún tó kọjá yìí, 2021 la lọlé. So wọ́n wá ń pè, ó ṣàtìpinnu ṣá, kò wá fẹ́ yẹn mọ́. Ó lóun ò ní fẹ́ mọ́, but wọ́n sọ̀rọ̀, ó sì ń fún lówó oúnjẹ. Ó ti ṣe ń jí kọ́kọ́rọ́ ọdún ilé ẹ̀ nígbà tó ti gbọ́ ọ̀rọ̀ yẹn pé wọ́n ń bá sùn káàkiri. Àwọn boys àdúgbò gan wọ́n ń pe ọkọ mi pé à irú ìyàwó wo lẹ lọ fẹ́ yìí? Ó dẹ̀ lọ ṣe ìyàwó fún Kogi ni tán ṣe mọ̀mí mọ̀ ẹ́ mọ̀mí mọ̀ ẹ́, kí náà pè ní káì, àwọn márèjì ìbílẹ̀ yẹn ló ṣe fún tó pa àwọn ẹbí ẹ̀ tán bá gbogbo àwọn ẹbí ẹ̀ ló raṣọ fún òun, ló tún raṣọ tán mú fún wọn. Mo dẹ̀ wá Nàìjíríà ń bẹ́ àjọ lọ ni, létà ni mò ń gbọ́.
Ṣé ń gbọ́?
Ó ṣàtìpinnu pé òun ò fẹ́ yẹn mọ́ ń sìn. Èyí tó tún fẹ́ ẹni mímọ̀ tiẹ̀ ni àwọn tó ń ṣe ẹ̀ṣánú wa torí Ọlọ́run, ìyá arúgbó tó ń gbá arúgbó kiri pé ìyá arúgbó yìí o kò ní nǹkan kan o. Ọmọ tí mò ń support tó yẹ pé tó bá béèrè tí n bá rẹ̀ tí ó wù mí tó táànú mi ṣe lórí ètò ẹ̀, ń máa support ẹ̀, ń máa pè pé iye báyìí rè gbà.
Orí Facebook. Ẹ̀yin ọkùnrin, wọn máa forí yín gba pààrọ̀.
Bá mo fi support màmá yẹn. Ìjọ kan ni mo kàn tó rí, mo rí ẹlòmíì ni mò ń sọ yìí o, eléyìí tó ń bẹ tó ń gbà wọ́n ya arúgbó wá káàkiri pé kán ṣàánú àwọn arúgbó wọn ò ní nǹkan kan o.
Ta ló nítọ̀hún?
Tẹ bá rí, mo ṣáà dédé rí passport ẹ̀ lórí fóònù ọkọ mi. Ó ń pe WhatsApp náà ni kì í yẹn so. Wọ́n á ní kí leléyìí, passport ta leléyìí? Mo ní jẹ́ ń wò ó. Ló bá di ọmọ yìí, kí ni passport ẹ̀ ń ṣe ní ọwọ́ ẹ̀? Ló bá ní ẹ òun fẹ́ ni. Ah, ah. Ìyàwó mélòó wá fẹ́ fẹ́? Níjọ́ kan ṣá, mo ṣáà bá mọ́ ẹgbẹ́ kitchen bẹ́ẹ̀, mo gba mọ́ ẹgbẹ́ ẹ tọ́lẹ̀tì, yàrá ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ara tọkọ mi wà lẹ́gbẹ̀ẹ́ tọ́lẹ̀tì. Mo ṣáà ń gbọ́ tó ń sọ pé àjọ ìbá àjọ nílé yẹn ni, kí ló dé tó lọ sí town planning, kí ni wọ́n ń ṣe? That mean pé gbogbo conclusion wọn, ilé tí wọ́n fẹ́ rà, ilé tí wọ́n fẹ́ tà níye báyìí, iye owó yẹn dẹ̀ kéré. Ìlú kì í ṣèlú Èkó rárá rárá. Mi ì fẹ́ sọ̀lú yẹn torí tí bá sọ wọn á ti mọ̀. Wọ́n fẹ́ tọ́ ilé yẹn ní 2005, 2,500,000. Òun ló kó lọ́kọ mi kówó lẹ̀, ìyẹn náà fowó kun, òun náà jọra ẹni tí ò tí ì bá gbélé ọ̀sẹ̀ kan o. Ṣé ẹ ti rí?
Àwọn ọmọ yẹn ò dúró wọn ò dúró lásán, ẹ̀yin ọkùnrin
Bí mo ṣáà ṣe ń sọ̀rọ̀ tẹ́ bá ní gbogbo àṣírí mi tó ti sọ fún yẹn. Ah, bí mi ò ṣe ṣiṣẹ́, bí mi ò ṣe ṣe gbá, bí mi ò ṣe ṣàwo, bí ìbá mò ń gbowó bàbá, mò ń ṣe gbá. Ṣe gbá, mò ń ṣàwo, gbogbo ẹ̀ ló sọ fún. Ìyẹn ni mo ní ẹ play ohùn mi tẹ́ bá ti ń ṣe show, torí mo rí pé ẹ lẹ́ máa jáde, ẹ play ẹ̀, mo fún yín ní insurance kẹ́ ẹ play ẹ̀.
Mo wá fẹ́ play. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin yìí, ẹ̀yin ọkùnrin, wọ́n wà nílé ọkọ, mò ń sọ fún yín, ẹgbẹ́ lè.
Ẹ kálẹ́ mà, ṣàlàáfíà lẹ wà? Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ gan-an, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe. Yes, I don't know, mi ọ̀rẹ́ mi kan ló kàn ń listen sí program yìí ní alẹ́ àná. So ó wá pè mí pé kí n gbọ́ program yẹn, pé story yẹn ó fẹ́ relate mọ́ story mi. And just because èmi ò fi bẹ́ẹ̀ máa ń listen sí program àwọn bloggers. It's not as if it's not good, it's a very good one, but I'm not really a social media person, really. That's why. But I was able to listen to it this morning and I just said, wow. I don't know. I'll be glad if I can have the opportunity láti bá yín sọ̀rọ̀ one on one, because I don't want my voice to be played online.
Mo ti sọ fún wọn o, padà o.
Mo wish láti bá yín sọ̀rọ̀ one on one. Kí n ṣàlàyé story yẹn fún yín ká jọ sọ̀rọ̀ tó wáyé pé nǹkan tí wọ́n lè sọ ni.
Mo ti padà sọ fún wọn, kódà máa pè wọ́n wọlé.
I can give the advice because mo ṣe ń bá yín sọ̀rọ̀, I am just coming out of depression.
Lórí nǹkan tí ọmọbìnrin tó ṣe fún mi. Canada ni mo base sí and mo ti lò bí 5 years ní United States kí n tó cross sí Canada ní last year. So lady kan wà tí mo date fún 5 years ní Nàìjíríà, tá a jọ máa ń sọ̀rọ̀ lórí phone. Ọ̀rẹ́ mi kan ló introduce ẹ̀ sí mi and gbogbo ìgbà tí mo fi mọ̀, I was playing my role, though mi ò travel lọ Nàìjíríà, but mo kàn ṣáà fi trust ẹ̀ pé ẹni tó ń ṣe business ẹ̀ tó dẹ̀ ń bá mi sọ̀rọ̀, and tó bá tiẹ̀ máa ṣe anything díẹ̀ náà lè rí tó máa ṣe, but not knowing pé lady yẹn ilé ọkọ ló wà. Ìgbà tí mo ń suspect, tí èèyàn bí ẹyọ kan sọ fún mi pé dáhùn pé ilé ọkọ ni lady yẹn wà, mo challenge ẹ̀ pé I don't want to go ahead with this relationship because mo gbọ́ pé ilé ọkọ ló wà, kò dẹ̀ sí nǹkan tí ò fi búra. Ó lóun ò sí nílé ọkọ. So gbogbo ìgbà tá a fi jọ ń sọ̀rọ̀ yẹn, ilé ọkọ ló wà, tó tẹ̀ tó lóyún gan, tó bímọ. And based on information tí mo gbọ́, tí mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ information ilé ìsìn, kò tí lè ju bí 3 weeks sí a month ago, pé ọkọ yẹn gan, ó pa ọkọ yẹn dànù. Ìgbà tọkọ yẹn kú tán, ó tún pa ọmọ tó bí just because kó lè fi ní freedom ẹ̀ láti lè ṣe nǹkan tó fẹ́ ṣe. So this lady, wọ́n sọ pé ìyá àti bàbá òun ti kú, pé òun ò ní ìyá, òun ò ní bàbá, not knowing pé ìyá ẹ̀ wà láyé. So ó travel lọ sílùú wa, lọ meet àwọn parents mi. Àwọn yẹn nípa àwọn fẹ́ mọ àwọn parents ẹ̀, ó ní gbogbo wọn ti kú, pé èèyàn kan ló kàn tọ́jú òun dàgbà, not knowing pé ìyá tó bí lọ́mọ lẹ́yìn tó ní kó tọ́jú òun dàgbà yẹn. So mo ṣáà notice bẹ́ẹ̀ ni pé màmá yẹn, mo kàn máa ń bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ̀yin ọkùnrin, ẹ máa kọ́gbọ́n o.
Wọn kì í fẹ́ fi gbogbo taratara bá mi sọ̀rọ̀. I was like, kí ló lè ṣẹlẹ̀? Not knowing pé màmá yẹn ni, àti pé gbogbo ìgbà tí mo bá sọ, tí ìyá ẹ̀ ń bá mi sọ̀rọ̀ yẹn, ilé ọkọ ló wà gbà yẹn. So màmá yẹn dẹ̀ tún máa wá lọ sílé ọkọ yẹn. Ibẹ̀ ni màmá yẹn máa wà tán tí màmá bá mi sọ̀rọ̀, tí màá bá wọn sọ̀rọ̀ lórí fóònù, tí màá tún send owó sí pé kó fún màmá yẹn, á fún wọn.
Kí ni mo sọ? Mo ní àti ìyá àti family wọn máa dáwọ́ jọ lé yín lórí ni.
Ó tó stage kan, mo relocate wá sí Canada. Ìgbà tí mo dé Canada yẹn, as at the time tí mo fi wọ Canada yẹn, mi àti ọ̀kẹ́ sọ̀rọ̀. Ó pè mí lórí Telegram, send message mi pé kí n jẹ́ kéèyàn àtúnwọ̀n ká parí issue nǹkan tó ń ṣe fún mi, pé kó apologize. Ó dẹ̀ bẹ̀ mí. Wọ́n ní kò sí business kankan lọ́wọ́ mi, pé kí n jọ, pé anything tí bá lè ṣe, pé òun ready láti ṣe dáadáa, pé ṣe bí single person ní mi, pé òun á ṣe dáadáa. Mo dẹ̀ sọ wọn ní mo ṣẹ̀ wọ Canada ni, gbogbo nǹkan tí mo fẹ́ ṣe is about my paper and everything. Mo ṣáà ní pé kí n jọ, mo ní ok, nínú paper, bóyá kí n ṣe paper mi àbí kí n mú ẹ wọlé.
Ṣé ń gbọ́?
So that pé nílùú òyìnbó náà, kò dáa kí ọmọ adá nìkan máa gbé.
Iṣẹ́ tí ń dáhùn.
So ó ṣáà ní kí n mú òun wọlé, pé òun á ṣe dáadáa wọn, not knowing pé lady yẹn ní plan ẹ̀, not knowing pé gbogbo ìgbà tí mo date lady yẹn, mága ẹ̀ ni mo jẹ́, not knowing pé kò tiẹ̀ sí ọ̀rẹ́ kankan, kò sí anybody, kò sí ẹbí, kò sára tó mọ̀ pé mi àti ẹ̀ ń fẹ́ra at all. I was just an ordinary maga. Lady gbà mí, kò sí owó tí kò gbà lọ́wọ́ mi, torí mo máa ń help ẹ̀, mo máa ń send owó oúnjẹ sí i. Mo ti lọ́jọ́ tí mo send 1.8 million sí i pé kó àdẹ̀mú owó business ẹ̀. Mo ti lọ́jọ́ tí mo send 1 million sí i tí mo ní pé kó fi máa kó ọjà láti Èkó.
One point something million yẹn, ojú lásán kọ́ o.
All those things, ilé ọkọ ló wà ń gba, mi ò mọ̀. Ọdẹ lọkọ yẹn tọ́jú ẹ̀ gan. As a matter of fact, ilé ọkọ tó ilé tí lady yẹn ń gbé, ọkọ ẹ̀ ló kọ́. Ó dẹ̀ parọ́ fún mi pé òun ló ń kọ́lé yẹn, òun ló ń ṣe gbá, òun ló ń ṣàwò. Wọ́n wò pé ọmọbìnrin tó lè struggle bẹ́ẹ̀, kó kọ́ru ilé bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ ní mọ́tò tó ń lò, á jẹ́ pé ọmọ tó serious ni. Gbogbo nǹkan tí mò ń rò ń gbà yẹn ni pé, well, eléyìí díẹ̀ lèèyàn máa fi add mọ́ tó máa dán ọmọ tó dáa, not knowing pé ọmọ orírìn ni. Láì fọ̀rọ̀gùn, lady yẹn, mo ṣe student visa fún, mo náwó, I spend a lot of money. Kò sí anybody, lady yóò ní ₦50 sí owó yẹn tí mo fi gbé wọlé, àtọwọ́ ticket àti everything.
Nígbà lẹ́yìn ìgbà tó ti tọ́kọ ti kú.
I spend a lot of money tí lady yẹn fi wọlé. The first time tá a máa ríra was in the airport, Pearson Airport ní Canada, tí mo lọ gbé ní airport, mo lè gbé lọ sílé adẹ, thinking that inú mi dùn, mo rò pé mo ti rí yàwó. Mo ṣe welcome party fún àwọn ọ̀rẹ́ mi mọ̀ here and there. Àṣé lady yẹn, ó kàn fi mí gòkè ni, ó kàn fi mí wá sílùú òyìnbó ni. Mà gbogbo nǹkan tí lady yẹn lò pẹ̀lú mi kò ju bíi 7 months, but nínú 7 months yẹn, 6 months nínú 7 months yẹn, inú hardship ni mo fi wà. Lady yẹn fi ilé ayé ní mi lára to the extent pé ẹ̀mí mi fẹ́ bọ́. Ó dà, kò sí nǹkan kan tí lady yìí tí kò ṣe, which if I have the opportunity of discussing with you, màá sọ̀rọ̀ débẹ̀. Not knowing pé kò ju bí oṣù kan tó dé báyìí tó bẹ̀rẹ̀ iṣẹ́ ló ti meet ọkùnrin míì níbi tó ti ń ṣiṣẹ́, tó dẹ̀ ti ń fẹ́ra, tèmi ò mọ̀. I don't know. Láì fọ̀rọ̀gùn, by on the 5th of July, July tó kọjá yìí, mo kàn wà níbi iṣẹ́ ni ló pè mí, lóun wà nínú oyún. Ó ní but, ó ní, "I'm leaving you, I'm walking out of you." Ìgbà tí màá fi gbé mọ́tò, tí màá fi délé, Lady tí kò gbẹrù síta, mo dọ̀bálẹ̀ lójú títí, mo bẹ̀rẹ̀ sí ní bẹ̀. Ó lóun máa pọ̀ ọlọ́pàá sí mi. Kí ni mo ṣe? This, this and that. Ó lóun wà nínú oyún, pé òun fẹ́ stress ara òun. Èmi ni mo tún bá gbé báàgì yẹn sínú mọ́tò torí oyún tó lóun nítorí mi need ọmọ. I need a child. So bó ṣe lọ nìyẹn. Àtìgbà yẹn, honestly, kò sí gbogbo nǹkan tó mo tún náwó, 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 náwó. Mo tún send owó sí níbi tó wà níbi iṣẹ́. Màá lọ ra ata, màá lọ ra chicken, màá lọ ra ẹran ní store, màá lọ gbé fún níbi tó ti ń ṣiṣẹ́. Kò jẹ́ kí n mọ ibi tó ń gbé. Later, ó kàn ju bí tó pé bí 2 months láti sọ pé òun ti ní miscarriage, pé òun ò lóyún mọ́, not knowing pé òun àti ẹni tó jọ ń ṣiṣẹ́, ó meet èèyàn kan níbi tó jọ ń ṣiṣẹ́, wọ́n jọ ń fẹ́ra wọn. In fact, lẹ́nu ìgbà tó kúrò nílé yẹn, mo wọ depression tó ẹ̀mẹ́ta. Ọlọ́run ni kò pa mí. I got a three bedroom home níbi kan tó ń pè ní Brampton torí lady yìí ní Canada, pé kó lè ní kó wọlé wà kan. In fact, ìgbà tó kúrò nílé ni mo ṣe ń gbọ́ oríṣiríṣi àwọn nǹkan tí mò ń gbọ́. Ó shock mi, ó knock me down to the extent pé mi ò mọ̀ pé obìnrin lè ṣe irú ẹ̀. Ara ẹ̀ ni pé ìyá ẹ̀ wà láyé. Ara ẹ̀ ni pé gbogbo ìgbà tí mo bá lady yẹn sọ̀rọ̀ pé ilé ọkọ ló wà, pé ọkọ ẹ̀ kú ní, èmi àti tí ń dé láti 2018, ọkọ ẹ̀ kú ní 2020, pé láàárín 2019 sí 2020 ó lóyún, bọ́kọ ẹ̀ ṣe kú báyìí, ọmọ tó bí náà, ọmọ yẹn náà kú, ọmọ 5 months, 5 days. Mo ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbọ́ gbogbo ẹ̀ tí mi ò gbọ́ rí. Àti pé another man tó jẹ́ bàbá àlàyé kan ló tún gbalé fún ní Ẹlẹ́bú nìbàdàn after ìgbà tó kúrò nílé ọkọ ẹ̀ tán. Bàbá àlàyé yẹn ló gbalé fún. Èmi dẹ̀ ń send owó oúnjẹ, mo dẹ̀ ń tọ́jú ẹ̀, mo ń ṣe gbogbo ẹ̀. Mo tún mú wá sílùú òyìnbó, ó bẹ́ lómi lọ. Mo gbọ́ sí lọ́wọ́lọ́wọ́ mo ṣe ń bá yín sọ̀rọ̀ pé wọ́n prepare wedding ní Canada. Canada lèmi náà ń gbé. In fact, ojoojúmọ́ ara mi ni mò ń ní shock, mò ń wọ hospital lọ, ni mò ń wọ hospital bọ̀. Àwọn ọ̀rẹ́ kọ̀ọ̀kan bá mi sọ̀rọ̀, wọ́n sọ gbogbo story yẹn, wọ́n pity mi pé, "Ah, báwo ni ẹ ṣe máa gbóbìnrin sínú ilé, ẹ mọ ẹbí ẹ mara ẹ?" Mo ní àwọn èèyàn mi béèrè lọ́wọ́ ẹ̀, mo béèrè, ó ní pé òun ò níyà, òun ò ní bàbá, pé àbúrò ẹ̀ tí mo mọ̀, lady yẹn ó wà lórí WhatsApp mi, kò fẹ́ bá mi sọ̀rọ̀, mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n lọ́rọ̀ kan ṣá, owó tí mo ná lé lady yẹn lórí kò lè wà less than 30 million. Honestly, I have the evidences.
Ẹ jẹ́ wá pé máa yẹn wọlé. Ẹ̀yin ọkùnrin, èmi ò ní ẹ má dóbò bọ̀, ẹ bá ti lọ dóbò wọ gálò. Hello.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ ma.
Mo ti play voice note yìí. Báwo lẹ ṣe meet lady yìí gan? Níbo lẹ ti meet ẹ?
Yes, ẹ mọ̀, àwa tá wà ní abroad nígbà míì, a máa ń believe ẹni pé bóyá ó ní so many reasons tí èèyàn fi máa ń sọ pé okay, òun fẹ́ start a relationship, bóyá maybe relationship ẹ ò work, or you want to move on, or bóyá ìyàwó ẹ kú, or bóyá o tiẹ̀ níyàwó yàrá. There are so many reasons. Ọ̀rẹ́ mi kan ló introduce mi sí lady yẹn ní Soka ní Ìbàdàn ní August last year, August twenty eighteen to be precise.
Ẹ̀yin náà lọ fọmọ ẹ lọ Ẹ ní sùúrù, ó ṣe jẹ́ pé gbogbo ibi tó máa ń wá láti Ìbàdàn, ṣókà ló ti máa ń wá.
So, ọ̀rẹ́ mi
Obìnrin ẹlẹ́hà yẹn náà tó wá parọ́, ó dàbí pé ṣókà yẹn yẹn ọmọ ṣó ẹ má dán lọ́wọ́ ọ̀dọ̀ ọmọ ṣókà ń bàdàn o. Ibẹ̀ ló dàbí pé oríṣiríṣi ibi tí ń jáde wá. Mò ń gbọ́ yín.
So ọ̀rẹ́ mi yẹn, oúnjẹ alára pé honourable ni nínú Soka ń bẹ̀yìn, òun ló introduce mi sí. Mo wá bèè lọ́wọ́ ọ̀rẹ́ mi yẹn, mo ní, "Lady, ṣé kìí epo ti marry o?" Ó ní òun rò bẹ́ẹ̀. Ó lóun ò rí ọkọ ẹ̀ rí. Ó ní ṣùgbọ́n òun máa ń rí ọmọ kan lọ́wọ́ ẹ̀ tó máa ń mú káàkiri, pé òun find out, wọ́n ní kì í ṣòun ló lọ́mọ yẹn, pé bóyá ọmọ èèyàn kan tó kàn ń bá tọ́jú ni. Ok, ó dẹ̀ bèèrè lọ lady yẹn, mo ní ẹni tí mò ń fẹ́ tájọ wà ní US, pé relationship yẹn ò work, oníkálukú fẹ́ lọ nílò ẹ̀. The reason why I am interested in this program is àwọn ọ̀rọ̀ tẹ́ sọ lórí program lánàá. At times it might not be like that. Ṣẹ́gẹ́ pé then kéèyàn máa dá nìkan máa gbé nílùú òyìnbó kò work, it doesn't work, just like what I'm going through now.
Ṣe ẹ̀yin ò róbìnrin nílùú òyìnbó?
So mo wá bá lady yẹn sọ̀rọ̀.
Ẹ róbìnrin nílùú òyìnbó ni?
Lady yẹn wá ní òun ò kí lẹ sọ mà?
Ẹ róbìnrin nílùú òyìnbó ni?
Ẹ obìnrin wà, ṣe mọ̀, eléyìí tó ń ṣẹlẹ̀ níbí ó worse ju ti Nàìjíríà lọ. Yes, what is happening here, majority of àwọn obìnrin tó wà níbà, ẹlòmíì lọ́kọ sí Nàìjíríà, ẹlòmíì wá láti United States tó cross wá sí Canada, ẹlòmíì wá láti Canada tó cross wá sí US, tó jẹ́ kó lọ́kọ níbi tó ti wá. As a particular time, ìgbà tí mo bá lady sọ̀rọ̀, ilé ọkọ ló wà, tèmi ò mọ̀, I don't know. So àjọ ń lọ, àjọ ń lọ, àjọ ń ba lọ bẹ́ẹ̀ yẹn. Mo máa ń send owó sí, mo máa ń send owó oúnjẹ sí, kò sí problem and all those stuff. Ìgbà míì máa rí pé tó bá ti di bí aago 10, tí bá ti pe lady yẹn, kò ní gbé call mọ́. Á ní tóun bá ti ṣe prayer, á ní tóun bá ti ṣe prayer, òun kì í gbé call.
Ó ti lọ sùn.
As a Christian, Èmi bí lẹ́yìn pé òótọ́ ni pé ṣèbí Christian lèmi náà, pé tóbìnrin bá lóun ti ṣe prayer, tí ò bá gbé kọ́lẹ̀, kò yẹ kó sí ń you now. So lady kan, àbọ̀bọ̀ kan tó máa ń gbé lọ́kadà lọ́jọ́ kan, mo bá pè lọ́jọ́ kan, ó nígbà míì tẹ́ bá pe lady fódìdí ọ̀sẹ̀ kan, ó lè má gbé kọ́ yín. Mo bá pe lady yẹn àlọ́, mo pe bọ̀bọ́ yẹn tó máa tó ń gbé lọ́kadà pé, ẹ lady yìí, mo ti ń pè látijọba yìí, kò gbé kọ́ mi, kí ló ṣẹlẹ̀? Àwọn oníṣẹ́ kò sọ nǹkan kan fún mi ní. That was 2020. Mo ní kò sọ nǹkan. Mo wá bẹ̀rẹ̀ ẹni yẹn títí pé kó sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, kò sọ. Ah, ó ní òun ò lè bá mi sọ anything, ó ní kémi fúnra mi kí n find out. So ìgbà tí lady yẹn tún máa pè mí padà, mo wá ní kí ló ṣẹlẹ̀? Ọlọ́kadà yẹn fẹ́ bá mi sọ nǹkan kan ṣùgbọ́n kò sọ jáde, kí ló dé? In fact, ó delete ọlọ́kadà yẹn dànù, ó bàjá pé kí ló ń bá mi sọ̀rọ̀ fún, kò bọ́ ọlọ́kadà yẹn, kò fún ní contract mọ́. Tí má fọ̀rọ̀ gùn ṣá, ọkọ ẹ̀ kú ní on the 38th of March 2020. Wọ́n sin ọkọ yẹn ní ọjọ́ birthday máa yẹn ní April 4th, 2020.
Ẹ ní sùúrù.
Èmi dẹ̀ wà ní United States, mi ò mọ anything.
Ẹ jẹ́ hold yín bẹ́ẹ̀.
Mi ò mọ̀ kó wà lé ọkọ.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ hold yín bẹ́ẹ̀. Ẹ sọ nǹkan kan nípa pé wọ́n ló pa ọkọ ẹ̀. Báwo lẹ̀yin ṣe establish fact yẹn?
Bẹ́ẹ̀ ni mà. Ṣẹ́rí, èmi ò mọ̀ kókó lọ́kọ rárá. Ìgbà tó wá, torí pé àwọn owó kan tó gbà lọ́wọ́ mi pé ok, bí mo ṣe mọ̀ ni pé ìgbà tó kó kúrò nínú ilé lẹ́nu ọjọ́ 3 yìí, ó ti wá bá mi ní Canada. Gbogbo nǹkan tó lò lọ́dọ̀ mi ò ju bí 6-7 months lọ. Gbogbo àtó dé, kò ju bí 2 months tó dé, ó ti meet another person níbi tó ti ń ṣiṣẹ́, ó tún fẹ́ move out again. Èmi ò mọ̀. So mo kàn déédéé wà níbi iṣẹ́ lọ́jọ́ kan, ló pè mí tó ní òun wà nínú oyún o, òun ti fẹ́ máa, òun fẹ́ move away, òun fẹ́ fi mí lẹ̀. Kí ni mo ṣe?
Báwo àní báwo ẹni sùúrù sà ẹni sùúrù, báwo lẹ̀yin ẹni sùúrù uncle Uncle, báwo lẹ̀yin ṣe ẹni sùúrù uncle, báwo Báwo lẹ̀yin ṣe mọ̀ pé òun ló pa ọkọ ẹ̀ ti Nàìjíríà?
ìgbà tí àìtó ṣàkúrò tán, wá pe ọ̀rẹ́ ẹ̀ kan. Ọ̀rẹ́ ẹ̀ tí mo pè yẹn, nọ́mbà ẹ̀ wà lórí fóònù mi. Ọ̀rẹ́ yẹn ló wà jẹ́ Kí ló sọ mà? Bẹ́ẹ̀ ni, àwọn, in fact, àwọn ọ̀rẹ́ ẹ̀ ló sọ fún mi bẹ́ẹ̀ ni pé à pẹ̀lú gbogbo nǹkan tí lady tó go through nígbà tó kọ ẹ̀ kú tán, lòun ló pa ọkọ ẹ̀ àtọmọ tó bí, tó jẹ́ pé after ìgbà tí ó tó bí ọmọ tán, 5 days tọmọ yẹn kú, àbí tọmọ yẹn kú, ẹ tọkọ kú tán, ó tún bí ọmọ, ọmọ yẹn náà, 5 days tó bí ọmọ yẹn, ọmọ yẹn kú, tí gbogbo èèyàn sọ pé òun ló pa ọkọ ẹ̀, ó tún ṣerú nǹkan báyìí. Definitely this lady, she's up to something. So àwọn ọ̀rẹ́ tó ń bá mi sọ̀rọ̀ títí dísìnyí yìí, wọ́n ń jẹ́ kó yé mi pé ní gbogbo àdúgbò sókà yẹn pé kò sẹ́ni tó mọ tí kò mọ mọ́mì Ọmọṣọlá lórúkọ lady yẹn, lórúkọ ẹ̀ ń jẹ́. Ọmọṣọlá lórúkọ ẹ̀. Ó ń ta irun báyìí, ó ń ṣe makeup artist nínú sókà ń bẹ̀ yẹn. So wọ́n ní ìgbà tí ọkọ yẹn kú pé àwọn family ọkọ yẹn, Adékúnlé Akínjídé lórúkọ máa yẹn jẹ́. Bí mo ṣe mọ̀ ní pé mi ò mọ́kọ yẹn o, but nọ́mbà kan wà tó fún mi tó ní nọ́mbà God. Anytime tí mo bá pé fóònù yẹn, mo nọ́mbà yẹn ò kì í lọ. Ìgbà tó wá kúrò létọ́, èmi wá ní àbóyá kí n tiẹ̀ pé nọ́mbà yìí tó dé, mi ò mú anybody yàrá rẹ̀, bóyá wá ẹ̀ mọ́ tiẹ̀ máa gbé nọ́mbà yẹn ò lọ. Mo bá send nọ́mbà yẹn sí ọ̀kan Nàìjíríà pé ẹ bá mi find out orúkọ màmá tó ní nọ́mbà yìí, bóyá màá tiẹ̀ lè trace ẹ̀, this and that. Ó wá lọ jẹ́ nọ́mbà ọkọ ẹ̀ tó kú ní 4 years ago ló ní nọ́mbà yẹn. Ó wá gbé Facebook nọ́mbà máa yẹn jáde ní Facebook account ẹ̀. Ibẹ̀ ni mo wá run through Facebook yẹn, mo wá wò ó, mo ń go through ẹ̀, mo wá rí date ìgbà tọkọ yẹn kú, picture ẹ̀, picture màmá ẹ̀ ìyẹn, picture lady yẹn, picture màmá lady yẹn, gbogbo family wọn ó wà lórí Facebook yẹn. Lady yẹn dẹ̀ sọ bẹ́ẹ̀ ni pé òun ò lọ́kọ rí, òun ò bímọ rí, òun ò ṣe marriage rí, òun anything nípa ọkọ ẹ pé ọkùnrin pé òun ò tiẹ̀ ní nǹkan kan láì ṣe pẹ̀lú ọkùnrin rí, pé látìgbà tóun ti mọ̀ mí láti 2018 yẹn, ó dá dẹ̀ máa búra pé tí ọkùnrin yìí bá gun orí òun, kí nǹkan báyìí kó ṣẹlẹ̀ sóhun. Ṣé mo máa tún wò bẹ́ẹ̀ ni pé bóyá wọ́n parọ́ mọ́ lady yìí ni? Mi ò mọ anybody. Ó lóun ò ní ìyá, ó lóun ò ní màmá. Màmá ẹ̀ wà ní Badagry tó dẹ̀ ń tọ́jú màmá.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on bẹ́ẹ̀ yẹn o, ẹ hold on. Ẹ jẹ́ kí n block ẹni tó ń pè mí. Ó wà obvious pé ó ń pè mí ṣeré ni. Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ó yá, mò ń gbọ́ yín.
So ìgbà ẹni gbogbo yẹn ṣèkà ń fa àwọn ọ̀rẹ́ wọn sọ bẹ́ẹ̀ ni pé ànígbà tó fẹ́ ṣòkú ọkọ ẹ̀ pé gbogbo àwọn èèyàn àti family àtọ̀rẹ́ àti ẹ̀rọ pé lady ló pa máa yẹn, pé because kò ń ìfà pé ìdíwé bó ṣe ń ṣá lẹ́dẹ̀ lẹ́yìn yẹn nígbà àkọ́kọ́ ẹ̀kọ́ tó kúrò lé, ó ní máa nǹkan tó ń date nìbàdàn báyìí, tẹ́ni yẹn náà ti ń gbé káàkiri, ó dẹ̀ wà lé ọkọ̀ ńgbà yẹn, ọkọ̀ ẹ̀ dẹ̀ ti sick. Ìgbà tó kọ́ kú tán, máa yẹn lọ gba four bedroom flat fún ní Ẹlẹ́bú nìbàdàn, ó gbé kúrò nínú ilé ọkọ ẹ̀. Ìmídélé tó ṣe tó jáde òpó tán, kò bímọ fọ́kọ yẹn rárá mọ́ o, kò lọ́mọ mọ́, ọmọ tó bí yẹn, ọmọ yẹn ti kú. So gbogbo kí ni àwọn ọ̀rẹ́ ẹ̀ wá ń sọ ńgbà tó ń gbọ́ case mi yẹn pé ah, báwo lẹ ṣe máa gbéyàn wọlé láti Nàìjíríà tẹ́ nọ́rú owó yẹn, Dẹ̀ ń date láti 2018, tó dẹ̀ ní ọkọ sí nílé nígbà yẹn, òun àtọkọ ẹ̀ náà jọ ń gbé nígbà yẹn o. Definitely this lady, she's up to something. Ṣé gbogbo báwọn yẹn ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé òun ló kọ ọkọ ẹ̀, ó pa ọkọ ẹ̀ nígbà yẹn, definitely òótọ́ ni, òun ló pa máa yẹn. And the way the lady bó ṣe bá mi lò nínú ilé mà, ní the way bó ṣe bá mi lò nínú ilé, Ọlọ́run ló yọ mí.
Ah, ẹ lè ẹ lè ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ lè establish.
Tí ò bá ṣe ọlá Ọlọ́run ní lady yẹn ìbá poison mi dànù.
Ah, kí ló tẹ́ sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, because number one, àwọn nǹkan míì wà pé bí mo rí ìgbà míì tó yẹ pé anytime tí lady yẹn, ó lè jẹ́ pé bí akáti ẹ̀rọ pàjọ lájọṣepọ̀ lásán, gbogbo ojú ara máa bẹ̀rẹ̀ sí máa dùn mí, á bẹ̀rẹ̀ sí máa yún mi.
Infection nìyẹn.
Tí bá lọ sí hospital, wọ́n á sọ fún mi ẹni pé there is nothing and all those stuff. Then there was a time mi ní February, kò tí pẹ́ tó dé ńgbà yẹn, tó ní infection yẹn ga gidi gan, ó kọjá a month lára ẹ̀ ká tó rí cure. So this now, ńgbà tí lady yẹn àṣegbè ògbà tó dọ́dọ̀ mi yẹn, ó ti tún meet another person níbi iṣẹ́, ó ti ń date ẹni yẹn. Máa ní pé ìwà lady ti change, kò ń ṣe oúnjẹ inú ilé mọ́, kò ń ṣe anything. Máa bẹ àwọn èèyàn, mo bẹ pastor, mo bẹ àfà, bẹ gbogbo oríṣiríṣi àwọn kan bá mi bá sọ̀rọ̀ kó calm down. I'm not getting younger. Mo ti invest a lot of things lórí lady yìí, not knowing pé ọ̀tọ̀ níbi tọkàn ẹ̀ tún wà again, ó ti meet another person. So òun àtẹ́ni yẹn, as I'm talking to you now, wọ́n prepare láti ṣe wedding lọ́wọ́lọ́wọ́ báyìí. Yẹn tó bá tiẹ̀ ti ṣe wedding yẹn ní Canada níbí báyìí. Ọmọṣọlá Olúwatómisìn Babátúndé, yes.
Ṣé ẹni tó ń fẹ́ǹsì, ṣó mọ̀ pé ẹ̀yin lẹ gbé wá?
Lórúkọ ẹ̀. Kí lẹ sọ mà?
Ẹni tó ń fẹ́ǹsì, ṣó mọ̀ pé ẹ̀yin lẹ gbé wá sí Canada?
Ẹni yẹn ò mọ anything ẹsùn. Even níbi iṣẹ́ wọn, mo trace ẹ lọ síbi iṣẹ́ yẹn. Àyẹ̀ woman kan wà tí mo mọ̀, ọmọ Yíbò ni. Mo ti gbé òun àti ẹ̀rí. Èmi ni mo máa ń gbé lọ síbi iṣẹ́ láàárọ̀, èmi ni màá lọ pick ẹ̀. Tí bá lọ síbi iṣẹ́ láàárọ̀, màá kọ́ lọ drop ẹ̀ níbi iṣẹ́. Tí bá ń bọ̀ nírọ̀lẹ́, màá lọ pick ẹ̀. So mo máa ń bá gbé òun àtàwọn woman yẹn nígbà mi máa ń help àwọn woman yẹn. So ìgbà tí mo wá rí nọ́mbà woman yẹn kàn dọ́wọ́ mi, mi mọ̀ bó ti mo ti gbà bó ṣe dọ́wọ́ mi. Mo wá pe woman yẹn recently nígbà tí incident yẹn ṣẹlẹ̀. Woman yẹn wá sọ pé, "Ah ah, are you his boyfriend ni?" Mo ní mi ń ṣe boyfriend fọkọ ẹ̀ ni mi. Ó ní, "No, this lady said òun ò lọ́kọ, pòun fúnra òun lòún ṣe visa òun wọlé wá sí Canada, pé sọ pé single lòun, pé because most of àwọn guys tó wà níbi iṣẹ́ yẹn náà máa ask her out, pé as a matter of fact, pé there is a guy tó ẹ pé wà in love pẹ̀lú ẹ̀, pé tọ́jọ́ máa ń wà every time." Ó ní sọ ní wọ́n kàn sọ pé street kan náà lẹ́jọ́ ń gbé, pé mo máa ń fi mọ́tò help òun ni.
Ẹ bọ ẹ̀yin ò wá try. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ah, ah.
Ṣé ẹ̀yin ti fẹ́?
Ọlọ́run sọ pé mo
Ṣé ẹ̀yin ti ṣe wedding pẹ̀lú ẹ̀?
Kí lẹ sọ mà?
Ẹ̀yin ti ṣe wedding pẹ̀lú ẹ̀?
Ara o, mi ò tí ì ṣe wedding pẹ̀lú ẹ o.
Kí ló dé tẹ́yin ò ti ṣe wedding pẹ̀lú ẹ̀?
Don't forget I told you as at the time tó fẹ́ máa bọ̀ níbí báyìí, àwọn èèyàn mi fẹ́ ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe. Ó sọ fún wọn ní kán má worry. Ó lóun ò ní ìyá tán lè lọ kó oṣù tán lè lọ kó kinní kan fún pé kán jẹ́ kóun débi tóun lọ ná. Pé tóun bá débi tóun lọ, màmá mi, gbogbo ẹ family mi wà láyé. Ó possible kọ́rẹ́ tó ń listen sí nǹkan tá à ń sọ yìí. Ó sọ fún wọn ní kó jẹ́ kóun débi tóun lọ, kóun fẹ́ lọ forí ara òun pamọ́ sí ọ̀dọ̀ ọkọ òun ni, pé tóun bá débẹ̀, táwọn bá bímọ tán, ẹ̀hẹ́n, òun wá lè jẹ́ kí kán pé if there's anybody tó wá lè ṣe anything fún, pé but kọ́ má jẹ́ kóun expose ara nǹkan tó fi mú àwọn èèyàn mi mọ́ wọ́n lẹ́ nìyẹn.
Ok, mo fẹ́ béèrè àwọn fact kan lọ́wọ́ yín.
So and I told
Kí lẹ̀yin fi pé ó máa fà á tó fi máa fi yín lẹ̀ ládùrú nǹkan tẹ́ ṣe fún? Ṣé kò ń ṣe pé bóyá ẹ̀yin náà níwà tí ò dáa, àbí kọ́ ẹ pé ẹ ló kó gidi lábẹ́?
Ah, well, it's possible. It's possible. Anything can happen. It can be anything.
Ṣé ti bímọ? Ṣẹ́yìn ti bímọ rí?
But don't forget, ọkọ yẹn tó ti ń fẹ́ láti 2014 when she was very young. Torí mo rí picture wọn, mo rí gbogbo WhatsApp profile máa yẹn gbogbo tó fi jọ láti 2014. The man died in 20 kìíní now.
Bọ̀ ṣẹ́yìn ti bímọ?
And based on information, he frustrated that man to the extent that pé àwọn family man yẹn sọ fún ọmọ wọn pé kó jẹ́ kí lady yìí kó máa lọ, pé wàhálà yìí ti pọ̀ jù.
Ṣẹ́yìn ti bímọ rí sà? Ẹ ṣe ṣẹ́yìn ti
Don't forget, this based on kan tí mo sọ fún yín mà, èmi nìkan kan kọ́ ló tún wá ń fẹ́ nígbà yẹn. Ó tún fẹ́ bàbá àlàyé ní gbogbo ìgbà táwọn sọ tẹ́mi ò mọ̀. I don't know anything. Ká ní mo mọ̀ ni, the relationship would have ended long ago, because there's no point why you are dating somebody ó wà nílé ọkọ láti ṣe kí ni, they don't tún date another person láti ṣe kí ni. You understand? And as a young person, you don't need all that. Èèyàn ní ìdí ẹ̀. Èmi àti ẹ̀ ò níyù rí àjàrí bọ̀, mo kàn rí bẹ́ẹ̀ ni pé in fact she látìgbà tó ti dé yẹn ni mo ti ń complain pé lady yìí, ó dàbí pé she's up to something. Àwọn ọ̀rẹ́ mi kan wà ní Canada ń bí sọ pé ọmọ ogbó yíyù yìí tó kàn sọ bẹ́ẹ̀ ni pé lady bóyá ó léèyàn kan tó ń fẹ́, whether in Nigeria or here, lára ẹ̀ ò ṣe balẹ̀ níbí yìí. So and it might be probably maybe because bóyá ni ẹ jẹ́ citizen, I don't know.
Àbẹ́yìn ò
I don't know.
Ok, ẹ̀yin ò tí ì níwèé àbí?
You understand? No, at all, at all.
Ah, bọ̀ kò yẹ kó ṣe bẹ́ẹ̀.
At all. So frustration yẹn pọ̀ mà to the extent pé fún odindi oṣù 6 Látìgbà tó ti meet ẹni yẹn, torí based on information tí mo gbọ́, àwọn èèyàn tó mọ̀ dáadáa, tó mọ̀ ojú èmi gan nígbà tó ti wọ ìlú yìí, wọ́n sọ fún mi pé no, ó confide in them. Even ìyàwó ọ̀rẹ́ mi kan wà tó sọ fún pé òun ti meet bọ̀bọ̀ kan níbi tóun ti ń ṣiṣẹ́, pé bọ̀bọ̀ yẹn nice gan, ó máa wá ra oúnjẹ fóun níbi iṣẹ́, pé nurse ni, pé kinní kan kìnìkan, pé ó máa ṣèwé fóun. Bọ̀bà tí mo máa béèrè lọ́wọ́ ẹ̀, ó bá ẹni yẹn jà, which I was not even supposed to do. Ó bá ẹni yẹn jà. Ẹni yẹn sọ fún mi síbẹ̀ ni pé ṣèbí láti March ló ti ń sọ fún mi pé lady yìí sọ fóun pé òun ti meet èèyàn kan níbi iṣẹ́ òun tó jẹ́ citizen tó fẹ́ ṣèwé fóun. So school tó bá wá wọlé kan, kò lọ sí school yẹn mọ́, kò tiẹ̀ register. And ma, don't forget, ní June 3rd this year, nígbà tó kọ ọjọ́ kẹrin tó máa kúrò nínú ilé, I gave her the total amount of almost $9,500. Gbogbo owó tí mo kó fún tó fi sanwó school fees, pé kó lọ sanwó school fees ẹ̀, kíkiní ẹ̀ kó má bàa expire.
Oh God.
So ó dẹ̀ sọ fún mi pé ah, òun fẹ́ lọ sanwó school fees ẹ̀, pé kíní ẹ̀ máa expire, kí n jẹ́ ká ètè san. Mo bẹ̀ sí í yáwó lọ́tún lọ́sì because it's not my personal cash. Owó tó yẹ ká fi sanwó lé, $3,100 la fi ń sanwó lé níbí báyìí, lówó lé three bedroom tá à ń gbé. Mo kó gbogbo owó yẹn fún pé landlord lè ṣe anything pápátá, landlord á kọ lẹ́tà sí mi, gba owó yẹn ná, àtàwọn owó mi tí mo lọ yá, mo kó gbogbo ẹ̀ fún kíkiní yẹn, mo kó má bàa late yẹn school yẹn, not knowing pé ó ti ń prepare láti kúrò nílé. So kò sanwó school fees yẹn. Tí ọ̀tá ìbálẹ̀ ti sanwó school fees níbí báyẹn, lọ school nìyẹn. So definitely ó ní plan, ọ̀rọ̀ ìwé wọ́n fẹ́ ṣe fún ni ò ṣe lọ school yẹn mọ́, ló ṣe kúrò nílé. Then ìgbà tó bá kúrò nílé mà, ó lóun wà nínú oyún 2.5 months. Mo ní, ah, ó wà nínú oyún 2.5 months, ibi iṣẹ́ ni mo wà o. Nígbà tó pè mí, ó ní, "I am pregnant for you and I'm 2.5 months pregnant." Mo ní, báwo lèmi àti ẹ̀ṣẹ̀jọ́ máa wà nínú ilé tí mi ò mọ̀ pé ó lóyún? Ó lóun náà ò tètè mọ̀, ó ló máa ń rí bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n I am leaving you and I'm carrying your baby. Ah, mo gbé mọ́tò nìyẹn. By the time tí mo máa rush délé, ó ti kó ẹrù sẹ́nu ọ̀nà. Mo dọ̀bálẹ̀ níbi títí mo bẹ̀rẹ̀ sí bẹ̀ pé má bí, kí ni mo ṣe fún ẹ̀wọ̀ woman this and that, ṣé bí tí gbogbo ẹ̀ máa ń dì sí lélẹ̀ tó fẹ́ káyé kó fi mí ṣe ẹ̀yẹ ni? Ó lóun á pọ̀ ọlọ́pàá sí mi. Ó ní, "I told you I'm carrying your baby." Baby yẹn tí mò ń carry yẹn gangan ló yẹ kó dùn mọ́ ẹ nínú ju ju pé kò wà nínú ilé lọ.
Wọ́n ń pè yín ní Àwọn èèyàn ń pè yín ní Brother Bernard. Wọ́n ń pè yín Brother Bernard pé wọ́n ti gbá yín.
Ẹ ó gbá mi náà ni, of course, yeah, ó gbá mi ní. In fact, àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń jọ ń gbé ní environment kan nìbàdàn yẹn, wọ́n ní maga. Nígbà tí mo máa confirm, tí mo máa bá wọn sọ̀rọ̀, wọ́n ní maga ló máa ń pè mí. Ọmọṣọlá mọ́mì mo ti gbàgbé orúkọ tó ń pe ọmọ ẹni tó bímọ fún ọkọ ẹ̀ tó fi ń pe orúkọ ẹ̀, màá rántí orúkọ yẹn sìn. Ó pupa, Ọmọṣọlá Babátúndé Olúwatómi sìn ní sókà nìbàdàn.
Orúkọ tẹ́ ń dà yẹn níwèé kò kàn mí.
So ìyá Ẹsábọ̀dù sì máa gbé ọ̀rọ̀ yìí, gbogbo àwọn tó jẹ́ bloggers lóríṣiríṣi sì máa gbé.
Ẹni sùúrù, kí lẹ fẹ́ ṣe? Ẹni sùúrù.
And màmá ẹ̀ gan tí mo gbọ́ pé màmá yẹn wà ní kíní, torí kò sí reason tí màmá yẹn ṣe máa mọ̀ pé wọ́n wà nílé ọkọ. Tí wàá dẹ̀ tún máa gbowó lọ́wọ́ àlè tó dẹ̀ mọ̀ pé ọmọ yìí wà nílé ọkọ, èmi ò mọ̀.
Ok, màmá yẹn mọ̀ ṣé pé màmá yẹn mọ̀ pé ó wà nílé Ẹni sùúrù, ẹni sùúrù, ṣé màmá yẹn mọ̀ pé ọmọ yẹn wà nílé ọkọ?
Màmá yẹn mọ̀. Ilé ọkọ yẹn ni màmá yẹn. Tí màmá yẹn bá ti wá kí wọn, lady yẹn máa pè mí pé màmá tó tọ́jú òun o, ó wà round o, á ní kí n send iye tí mo bá ní kí n send ẹ̀ sí wọn. Wá send owó sí màmá yẹn nígbà tó bá ń padà.
Màmá yẹn lè máa mọ̀ pé ó ń parọ́.
Màmá yẹn á tún kí mi, nọ́mbà màmá yẹn wà lọ́wọ́ mi títí dè ní.
Màmá yẹn lè máa mọ̀ pé ó ń parọ́, ó lè máa mọ̀ bó ṣe jẹ́ sí.
I don't know. Ẹ bọ́ torí ẹ̀ sìn ní army ṣe fẹ́ lọ gbé màmá yẹn sìn. Wọ́n fẹ́ invite màmá yẹn sí army division ní Badagry any moment from now. Wọ́n bá ti invite màmá yẹn, ọ̀rọ̀ máa wá délẹ̀ pé màmá ń jẹ́ mẹ́ni báyìí báyìí báyìí.
Ẹni sùúrù.
Ìgbà tó ti ń date, ǹjẹ́ máa yín bá yín sọ̀rọ̀ rí gbogbo àwọn nǹkan tó wà lẹ̀ yóò mo ti report case fún wọn ní of Ifẹ̀.
Bàbá.
Tó ọmọ Ifẹ̀ ni.
Ẹni sùúrù, kí lẹ fẹ́ gbà nínú ẹ̀? Ó kúkú ti lọ.
I don't want anything. I don't want anything. What I want is abẹ́ni pé bí lady bó ṣe bastardize mi nílùú yìí, tó bà mí lórúkọ jẹ́, èmi náà fẹ́ bà orúkọ òun àti family ẹ̀ jẹ́.
Bọ̀ báwo ló ṣe bà yín lórúkọ jẹ́?
Èmi ò ẹ mọ̀, I don't need anything from her.
No, báwo ló ṣe?
Pé kíní kan nǹkan èèyàn burúkú ni, all those stuff like that. Lẹ́ni tó tọ́jú ẹ, tó mú ẹ kó níṣẹ́ àti òṣì Nàìjíríà, tó wáṣẹ́ fún ẹ, tí mo kó owó school fees fún ẹ, ó bá ti ṣẹ́ ní owó school fees tó gbà lọ́wọ́ mi the last time yẹn, òun ló dùn mí jù. Ìbá ti má gbowó yẹn lọ́wọ́ mi, torí kí n tó lè rí owó lé san ní month yẹn, I borrowed money from people. And esma, kí n tó lè satisfy lady yìí, ara àwọn, in fact, kí n tó lè satisfy lady yìí mà, I am telling you, ìgbà mi màá tún lọ yáwó lọ́wọ́ èèyàn just because I want to have a very good life.
Dáre, ìyẹn ò matter, ìyẹn ò matter, ìyẹn ni kò má sọ. Ṣé ńgbà tí wọ́n dé ibi tó wà ṣó níwèé? Ìyẹn ni kò má sọ, má sọ yẹn. Mò ń gbádùn yín jàre.
Ìwé can be anything.
Àbígbà tẹ́mi wà bí ṣe mo níwèé.
Ìwé is nobody ẹ̀fà gbogbo àwọn táwa, thank God, abroad lẹ́wà. 80% of some of us that live in abroad, the first 1-2 years, about I left I left, mo kúrò ní Canada, mo kúrò ní United States ní last year. Mistake tí mo ṣe ni pé ọ̀rọ̀ life mi nìbá kọ́kọ́ follow náà. Mo ṣe lady yẹn lóore ni.
Ó lè jẹ́ wọ́n lè ti lo nǹkan wọ́n lè ti lo nǹkan fún yín, wọ́n lè ti lo nǹkan fún yín.
Mo kúrò ní United States ní April last year. Mo kúrò ní US after 5 years. Oh, it's possible, it's possible, ma. Torí ẹ̀ ni mo fẹ́ kí gbogbo àgbáyé kọ́ máa gbọ́. Ọmọṣọlá ó pupa báyìí. Yes, tó ti wọ Hamilton, Canada lọ́wọ́lọ́wọ́ báyìí, anywhere tó bá ti rí kọ́ máa sá fún. Because she's called already. Irú ọkùnrin tí irú ẹni yẹn bá tún lọ bá, irú nǹkan bẹ́ẹ̀ náà ló tún máa ṣe fún. Kí irú nǹkan bẹ́ẹ̀ ló máa ṣe fún, because èmi ni mo mọ̀ nǹkan tí mo ń go through lọ́wọ́lọ́wọ́ báyìí with depression, gbèsè lọ́tún lọ́sì on me alone. Ilé tí mo gbà because of her tó yẹ kájọ máa sanwó ẹ̀, ilé yẹn, end of this month mo máa hand over kí ilé yẹn, three bedroom, torí kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. I went to collect a car note because of her. Ó ní iye tí mo ń sọ every month. That car is with me now. I mean, pẹ̀lú iṣẹ́ àti gbogbo ẹ̀, I have to go and get another smaller house. You understand? So màmá yẹn, ó mọ ọmọ ẹ̀, ó mọ ọmọ tó bí. Ó dẹ̀ mọ̀ pé ó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ilé tán ní lady yẹn ń gbé ní Ẹlẹ́bú nìbàdàn. It's more than her age. Lady yẹn ò tí jọ ọmọ 33 years lọ. It's more than her age. Màmá yẹn dẹ̀ mọ gbogbo irú àwọn kan yẹn. That is why làwọn àmì ṣe fẹ́ invite any moment from now. Màmá, ṣe bẹ́ẹ̀ mọ̀ kọ́ mọ yín yìí ó wà nílé ọkọ àgbàdì táì tó wà tẹ́ni yìí. Ẹ lè sọ pé ẹ̀ mọ̀ náà, ṣe bó ń send owó sí yín? US ni mo wà ń gbà yẹn. So I came into this country just April last year. Ìgbà tó máa pè mí, èmi kọ́ ni mo sọ pé kó jẹ́ ká máa date padà. Ìgbà tí mo ti kúrò ní US, oníkálukú ti bá ti tiẹ̀ lọ. Ó dẹ̀ send message sí mi lórí Instagram pé kí n jọ pé nǹkan báyìí báyìí dídà pé Nàìjíríà ti fẹ́ finish, pé kí n jẹ́ ká máa pé òun wá ṣe ìyàwó tó dáa, pé òun ready láti fẹ́ mi ni. Mo dẹ̀ lókè, ṣùgbọ́n o, mò ń ṣèwé mi lọ́wọ́ o, ṣé wàá ní sùúrù kí n parí ìwé mi tán kí n wá fẹ́ ní Nàìjíríà? Ó wá ní kí n má ṣe ìyẹn, pé tó bá ní nǹkan tí mo lè ṣe. Èmi náà dẹ̀ wò pé ṣèbémi nìkan ni mò ń dá gbé, mi ò níyàwó mi lẹ́ni anybody, mo dẹ̀ ń ṣèwé lọ́wọ́ lóòótọ́. Okay, let me forget about this, kí ìwé kó máa lọ, kó máa ṣe títí ẹ̀ lọ, ó ti ń lọ lọ́wọ́, jẹ́ kí n fi gbogbo owó iṣẹ́ mi àti credit card mi àtowó yí àti everything, mo bẹ̀ sí ń pọ̀npẹ́ gbogbo owó tí mo ná léwó lédì lórí láti ìgbà tí mo ti mọ̀ ọ́ títí di July tó kó ilé mà, almost 30 million Nigerian naira. It can't go to the drain like that. Ibi táwa méjèèjì bá lè bára wa dé, both on social media and everything, I'm ready.
Ìlú wo? Ìlú wo lẹ ti wá ná?
I'm from Ekiti State. Ọmọ Èkìtì ni mí.
Ọmọ Èkìtì.
And she's from Ilé Ifẹ̀.
Báwo ni ẹ ṣe máa ṣé kìí ṣe pé wọ́n lo nǹkan fún yín ṣá?
Bẹ́ẹ̀ni. Ó lọ possible mà, ó náà ni mo sọ gbogbo question tẹ́ ń béèrè lọ́mi, mo ló possible, because tí ò bá possible ni, ó yẹ irú ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn kò lè ṣe ní bẹ́ẹ̀ yẹn kó dẹ̀ lóun máa lọ scot free. No, mo dákẹ́ láti jọ́ yìí máa o.
Dáre àgbàyà.
Mi ò ṣe anything o. I just and I was looking at what to do, the best way to attack.
Dáre, àgbàyà ní Ọlọ́run, àgbàyà ní ẹ Dáre.
Ṣẹ̀wọ̀n téèyàn bá ń pariwo, tó bá ń sọ̀rọ̀ is a different thing entirely, but by the time you keep quiet and you are planning how to handle that issue is the best way, because ọ̀rọ̀ yẹn ò lè lọ bẹ́ẹ̀ yẹn.
Àgbàyà ni ẹ Dáre.
Gbogbo family ẹ̀ ní Badagry pápátá, gbogbo wọn náà máa jẹ nínú ìyà yẹn when the time comes.
Bọ̀ kí lẹ fẹ́ ṣe sí? Ó ti move on, ó ti gba owó yín. Ẹ̀yin náà ẹ Ọlọ́run á fòfun rẹ̀ míì. Ó lè jẹ́ pé nǹkan ló lò fún yín, ẹ gba kámkẹ́ gbà fọlọ́run.
Ah, bẹ́ẹ̀ ni, láti gba kámú máa bọ̀ táwọn kò sí nǹkan kan mi like irú owó yẹn sì máa mi ò ní ìdí owó yẹn, kò sí nǹkan tó fẹ́ fowó yẹn ṣe because she can't get it. But the point abẹ́ ni pé bọ̀bọ́ yẹn tó tún lọ bá yẹn, gbogbo everything ni mo fẹ́ lò láti lè make sure pé bọ̀bọ́ yẹn gbọ́ sí ọ̀rọ̀ yìí. Bọ̀bọ́ yẹn lè gbọ́, kò kàn mí, ó lè má gbọ́, ó lè wà wíà, ó lè má wà wíà, ṣùgbọ́n ọkùnrin ẹgbẹ́ mi kó lè gbọ́ pé ah, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀ o. This lady can scam you too.
Ṣebẹ́lẹ̀ morúkọ Ṣebẹ́lẹ̀ morúkọ bọ̀bọ̀ yẹn?
She can scam you.
Ẹ lè kọ́ bọ̀bọ̀ yẹn bẹ́lẹ̀ morúkọ.
Àwọn kan sọ pé bóyá Kọ́lá lórúkọ ẹ̀, àwọn kan sọ pé bóyá Saheed lórúkọ ẹ̀, ó ṣàlọ́jọ́ ń ṣiṣẹ́ ni, bóyá Saheed ni. Tó bá ṣàgbọ́, tó bá lẹ́ni tó bá mọ̀ bọ̀bọ́ yẹn dúdú báyìí, ó gẹ ó ṣe dreadlock báyìí, tó wọ́n ló máa ń post bọ̀bọ́ yẹn every time. Nígbà tájọ wà nulẹ̀ gan, wọ́n ló máa ń post ẹ̀ every time. Á ti mú tèmi, á dẹ̀ gbé píṣọ̀ ọkùnrin mi sórí status ẹ̀, èmi ò dẹ̀ ní mọ̀. So I'm just telling men, most of our ọkùnrin tá a wà nílùú òyìnbó, we just have to be very very careful. Example of Ọmọṣọlá Olúwatómísìn, wọ́n pọ̀ gidi gan, wọ́n pọ̀ gidi gan. Check her on Facebook, ó ti sá kúrò lórí Instagram, ó ti sá kúrò lórí Facebook torí ọ̀rọ̀ yìí. Olúwatómísìn Ọmọṣọlá Babátúndé lórúkọ ẹ̀. Anywhere tẹ́ bá ti gbúrò ẹ̀ ní Canada, kán sá fún, ó pupa báyìí. I can send a picture to you, I don't care.
Ẹ send picture ẹ sí mi.
Bàbá, send the picture. Bí wọ́n picture kan ti wà káàkiri. She threatening me with everything. She said she's going to report me to police. I don't care. Ilé ẹṣẹ́ ní màá ṣẹ́ ní owó ọlá ọlà obìnrin.
Fàájì, gbajúmọ̀, ilé ayé láti bá gbogbo ẹ̀. Tó bá tán lọ́jọ́ kan, ó tán náà nìyẹn. We have to be very careful.
Bọ̀ ṣé ẹ ní
Àwọn eléyìí ò wọn sọ kọ́kàn kó má di òru with all this kind of attitude.
Ṣé ẹ ní nọ́mbà ẹ̀ lọ́wọ́?
Mà tó bá jẹ́ ọkùnrin, mà tó bá jẹ́ ọkùnrin ló ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún obìnrin ni mà, gbogbo àgbáyé máa pariwo.
Ibi tí mò ń lọ nìyẹn. Wọ́n á lọ gbẹrù lórí ẹ̀. Ibi tí mò ń lọ gan-an nìyẹn.
Bẹ́ẹ̀ ni o. Lady yìí mà ṣe bá rí gbogbo àwọn nǹkan tó wá ń sọ, àwọn ọ̀rẹ́ mi sọ pé gbogbo nǹkan tí lady yìí tó ń sọ, rubbish ni. Ó pe ex mi lẹ́ni tó jẹ́ pé ẹni tó gbé mi àdé ti fira sílẹ̀ for years. Ṣé mo àwọn obìnrin wá ní pé àwọn lady, àwọn obìnrin yìí wọ́n lè kóra jọ, oríṣiríṣi nǹkan ló sọ fẹ́ni wọ́n jọ ń sọ̀rọ̀, wọ́n ṣe voice note and all those stuff like that. Kí ni reason tó ṣe jẹ́ kẹ́ni kó máa lọ́ ń lọ ẹ̀? Ìgbà tó jẹ́ tí wàá gba visa gan, tó mọ̀ pé torí irọ́ tó pa, ó fẹ́ kẹ́ni yìí mọ̀, torí ẹ̀ ló ṣe fẹ́ fẹ́. Ìgbà tó ti gba visa yẹn, bó ṣe dúró dè ẹ́ ní airport tó expect yẹ, ò bá ti disguise, torí mi ò rí rí, ó possible kí n má mọ̀ pé òun ni, ò bá ti rọra lọ nílò ẹ̀. But torí pé o l'accommodation, o ò mọbi tó lè dé sí, you stay with me, àjọ wà for almost 7 months. O dẹ̀ gbaṣọ lọ́rùn mi, gbogbo iṣẹ́ tí mo ṣe ní Canada yìí for more than a year, ó gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi. O dẹ̀ rò bẹ́ẹ̀ ni pé ọ̀run ò ní bẹ́ẹ̀ jà. Ibikíbi tó bá wà lórílẹ̀‐èdè alàyè, tó bá dáa fún lọ́sàn-án, kò ní dáa fún lálẹ́. Gbogbo àwọn òbí ẹ̀, wọn ní jèrè ẹ̀ lágbára Ọlọ́run. I'm saying this inú mọ́tò ni mo wà tí mo fi ń sọ.
Àwọn èèyàn béèrè lọ́wọ́ yín pé àwọn èèyàn béèrè lọ́wọ́ yín pé, is she a personal support worker?
Yes, she's a personal support worker.
Èèyàn kan lòun mọ̀.
Rivera ló ti ṣiṣẹ́ ní Hamilton. Rivera, Olú lórúkọ ẹ̀ náà ń pè níbi iṣẹ́.
Kí lẹ náà pè níṣẹ́?
She's a personal support worker. Olú, Olú náà ń pè níbi iṣẹ́. Olú, Olú náà ń pè. Lady yẹn pupa báyìí, ó ga. Scammer ni o. Ẹni tó bá mọ̀ ọ́, scammer ni o. Èmi tí mo gbé wọn Canada lélẹ́yìí, ilé mi ló gbé kó tó kúrò ní Rivera Care Home tó wà ní Hamilton ní Canada.
Ó dà pé wà pain gan, àbí?
Ah, mo wà pain ma. Ẹ mọ nígbà tí mo ṣe wà pain ni pé mi ò tí ì ríru shock bẹ́yẹn rí láyé mi, kí obìnrin kẹ́dẹ̀jọ́ máa wà nínú ilé báyìí, kó dẹ̀ máa plan, kó máa ní plan ẹ̀ títí títí ó dá ẹ̀ lè rí access sínú fóònù ẹ̀.
Èèyàn kan sọ pé ẹ máa gbọ́, èèyàn kan ẹ máa gbọ́, èèyàn kan sọ pé from Toronto, now in Hamilton. Ṣé ń gbọ́?
Kí lẹ sọ mà?
Èèyàn kan ní from Toronto, now in Hamilton.
Yeah, Hamilton ten, Toronto là ń gbé tẹ́lẹ̀, là ń gbé. Toronto yẹn ló ti kúrò, tó ti move lọ sí Hamilton. Hamilton yẹn ló ń gbé sìn. Hamilton yẹn ló ti ń ṣiṣẹ́. Èmi ni mò ń gbé lọ with my car, white Honda Civic ni mo fi ń gbé lọ síbi iṣẹ́ tí màá ti lọ fi gbé. Ó dẹ̀ ń present mi fáwọn arábí iṣẹ́ yẹn pé ẹni táwọn jọ ń gbé ládùúgbò kan náà ni, pé Uberman ni mí. Nǹkan tó sọ fún wọn nìyẹn. Rivera Care Home ní Hamilton, ní Islander Avenue ní Hamilton, Canada, ibẹ̀ ló ti ń ṣiṣẹ́. Olù lórúkọ ẹ̀. Tó bá lẹ́ni tó mọ̀ kọ́ máa sá fún. The woman is called. Irọ́ ni o, gbogbo ọ̀rọ̀ ayé àti ọ̀run ló wà lẹ́nu woman tẹ́ ń wò yẹn. Ó kàn dàwọ̀ bóra ni.
Mo rí pé ó dà pé ẹ wà pained gan. Ẹ wà pained, àbí?
Gbogbo abiyamọ ayé, gbogbo abiyamọ pátápátá, arúgbó, àgbàlagbà, ọmọdé, gbogbo ránṣẹ́ ìpè fún ọmọbìnrin fún nǹkan tó ṣe, because kò ń ṣe lórí èmi nìkan o. Mo gbọ́ case nǹkan tó ṣe fún ọkọ ẹ̀ yẹn later, wọ́n ló frustrate máa yẹn tí máa yẹn fi develop hypertension, máa yẹn dẹ̀ kú. Wọ́n ló poison máa yẹn ni, based on what I heard, ó poison máa yẹn gbẹ̀yìn ni. Tí gbogbo ọ ní láàárín ọ̀sẹ̀ bíi méjì mẹ́ta, ó dẹ̀ move out kúrò nínú sókà yẹn, ó wá kó lọ sẹ́lẹ́bú. Máa friend ẹ̀ kan wá lọ gba four bedroom flat fún.
Ẹ wá o, ẹ wá o Uncle, ẹ ní sùúrù.
The funniest thing, ma.
Uncle, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ má ti torí nǹkan tó ṣe kẹ wá máa sọ nǹkan tí ojú yín ò tó àbí nǹkan tí ò ṣe mọ́.
Rárá o, mi ò parọ́ máa o, mi ò parọ́ máa o. Tí ẹ bá ti kó lórí ètò yìí mà, mo lè gbé yín sórí conference call pẹ̀lú èèyàn bíi méjì ní Ìbàdàn yẹn. Wọ́n ń gbọ́ program yìí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Wọ́n close mọ́, wọ́n ń pè mí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Tó mọ̀ dáadáa tí wọ́n bá sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ yìí mọ́. Ó mọ̀ dáadáa tó jẹ́ ọ̀rẹ́, ṣùgbọ́n tó ti block gbogbo wọn nígbà táwọn yẹn sọ pé, "Ah, ah, no, you shouldn't have done this to this man." Ẹni yìí yóò tún lọ bá ẹni tó ṣe é lóore, no matter what happened. Pẹ̀lú gbogbo nǹkan tó ti go through ní Nàìjíríà, ẹni lórí owó tó tó báyìí, ó dẹ̀ gbé wọlé wá ń parọ́ fáwọn pé ẹ ò pàdé. Ó lóun pàdé mi ní party ni. Nǹkan tó sọ fáwọn ọ̀rẹ́ ẹ nìyẹn. Ó ní party lòun ti pàdé mi, ó lóun ò mọ̀ mí rí. Ìgbà tí mo ẹ̀ṣẹ̀ wá kó gbogbo ìwé tó fi wọlé mà, tí mo wá send ẹ̀ sáwọn ẹni yẹn, apá àwọn jábọ́. I wanted to submit all those documents tó fi wọlé. Mo fẹ́ submit ẹ̀ sí immigration torí àwọn document yẹn fake ní gbogbo ẹ̀ tá a fi gbé wọlé. But àwọn èèyàn mi sọ bẹ́ẹ̀ ni pé kí n kó lórí ẹ̀, forget about this thing because a bá fa gbòòrò ó lè fagbó.
Ẹ ní sùúrù gbogbo ẹ̀yin Ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù sà.
Ṣé ẹ gbọ́ mà?
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń attack mi, mo tẹ̀lé ẹ̀rẹ́ ọ kì í ṣọ̀rẹ́ obìnrin, ọ̀tá obìnrin ni ẹ́. Ẹ wá attack mi lórí eléyìí, torí tó bá jẹ́ pé obìnrin ló ṣe léyìí, obìnrin náà ṣe léyìí fún, mo mọ nǹkan tí gbogbo yín máa ṣe. Àwọn sọ ni o, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ o, but ẹni tó ń dárúkọ ẹ̀ ó à tó dẹ̀ ń kọ̀lẹ̀ à tó ń dárúkọ ẹ̀, ẹ mọ̀ pé ó ti sign. Ẹ dẹ̀ rí pé ọkùnrin tó ń sọ̀rọ̀ ó wà pained, and whatever it is, owó ẹ̀ ló fi gbé wá sí Canada. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń condemn pé wọ́n ń support ọkùnrin, ó yá, tó bá jóbìnrin ló ṣe léyìí, ẹ̀yin alábòsí, kí lẹ máa ṣe? Tó bá yẹ pé obìnrin náà ṣe léyìí fún sìn, kí lẹ máa ṣe? Mò ń gbọ́, ẹ máa sọ̀rọ̀ yín. Ẹni tó ń sọ̀rọ̀ yóò wà pained, inú bí ara ń ta. Mò ń gbọ́ orin yín. Hello?
Hello ma.
Mò ń gbọ́ ohùn yín, mò ń gbọ́rọ̀ yín.
Aha, so kò sí àwọn pọ̀ tí mo ní láti sọ bẹ́ẹ̀ ni pé ṣẹ́rí the way tí lady yẹn tó fi scam mi. Ìgbà kan àti mo fi Sunday Igboho gbé ńgbà tí mo kó 2 million fún. Ẹni tí mò ń fẹ́, mi ò dẹ̀ fẹ́ kíyà jẹ́, mo dẹ̀ send 2 million fún 2019 pé àdówó yìí mọ́ business ẹ̀ kó fi ṣe ọjà ọdún o. Tó bá ti parí ọjà ọdún yẹn, dá owó yẹn padà, gain ẹ̀. Kò mọ̀ pé mo fẹ́ fóun ní àpò owó yẹn ni. Ìgbà tó owó yẹn tó wá dọ́wọ́ ẹ̀tàn tó ṣe tó parí ọdún tán, tó di bí on the fifth, dá owó yẹn padà, èmi fẹ́ return half owó yẹn fún. Ló bá di gòbè, kò bá dáwó padà fún mi mọ́. Gbogbo owó tí mo fún lọ́dún yẹn lọ́wọ́ was about bí 3 million. Kọ́ máa fi máa kó lọ register fún àwọn company kan ní Èkó. Òun ló sọ fún mi, mi ò mọ̀ bóyá ó rí o. Ṣé mo kẹ́ni kan tẹ́ bá rí lẹ́ máa sọ. So gbogbo tí mo fún lọ́dún yẹn bí 3 million, mo ṣáà kó gbogbo owó yẹn wọlẹ̀. Ibẹ̀ ni mo ti ń gbà tí mo dẹ̀ rí pé tí má pe nọ́ọ̀bẹ̀ kò ní gbé mọ́. Mo bá wá èèyàn kan kọ́ bá mi report fún Sunday Igboho. Sunday Igboho mọ̀ nípa case tí mo ń sọ yìí, wọ́n mọ lady yẹn dáadáa. Sunday Igboho wá ní à nínú sọ́kà ń bi tó ń gbé ń bẹ̀ yẹn. Ó bá rán àwọn èèyàn ní kọ́ bá wọn trace ilé yẹn lọ. Wọ́n bá nílé, wọ́n lọ gbé, not knowing pé at that time ilé ọkọ ló wà. Sunday Igboho sọ fún mi pé ọmọ tó ń wò ẹ tó ń wò yìí, ó dàbẹ́ ni pé ó ní fibroid. Mo ní fibroid kẹ̀? Later ni mo ṣẹ̀ ń gbọ́ pé àzàrà tí mo fi ń sọ yẹn o, oyún ló wà nínú ẹ̀ ń gbà yẹn, pé Sunday Igboho mọ̀. Sunday Igboho ṣàbẹ̀mí, òun náà padà wá bá mi lẹ́yìn pé relationship òun lòún need ju ọ̀rọ̀ owó lọ, pé kí n jọ ọ́, pé Sunday Igboho lè bà òun lórúkọ jẹ́. Mo dẹ̀ kúrò lórí ọ̀rọ̀ yẹn. I left it. I left the three million.
Ẹ bọ̀dẹ̀ yín náà Ẹ ní sùúrù. Mo fẹ́ believe pé oògùn náà lò fún yín. Gbogbo kíní yẹn ti degenerate, ó ti dé gbogbo stage yẹn. Kí lẹ tún wá pàpà tún wá fẹ́ tún wá mú wá sí Canada fún?
Á da fún yín mà, á da fún yín mà. Ṣẹ́rí gbogbo nǹkan yẹn ní ìgbà yẹn mà, I don't have an evidence. But gbà tí gbogbo kinní yẹn, mo quit pẹ̀lú ẹ̀, mo ní kó máa lọ nílò ẹ̀, pé kó oníkálukú máa lọ, mi ò ṣe mọ́, oníkálukú bá ti tiẹ̀ lọ. Don't forget pé ìgbà tí mo ní ìgbà tí mo wọ Canada, ó send message sí mi lórí Instagram. Ó lọ send message sí mi pé kí n jọ, pé gbogbo nǹkan tó ń ṣe fún mi pé kò lè yé mi. Ó ní wọ́n bà business jẹ́ mọ́ òun ni, pé kí n jọ, pé kí n jẹ́ kí relationship
Ẹni ṣó pàpà lo oògùn fún yín ni? Ìgbà tó send message sí yín, kí lẹ gbà fún?
Delete gbogbo message yẹn lórí, ó lọ delete gbogbo message yẹn lórí Instagram lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀. Òun fún rẹ̀ ó gbéra ẹ̀ kó lórí Instagram, àtòrí Instagram o, àtòrí Facebook o, ó delete ara ẹ̀ kó lórí gbogbo ẹ̀ pápátá.
Ẹ bọ̀, kí lẹ wá padà fẹ́ fúngbà tó wá bẹ̀ yín? Ṣé ẹ̀yin òróbìnrin ibi tẹ́ wà ní?
Ẹ òun náà ni mò ń sọ fún yín pé when I came in, I did not have intention of having anything to do with any woman. You understand? Wọ́n introduce mi sí obìnrin kan bóyá àkájọ máa fẹ́ra, pé ó lè ṣèwé fún mi. Obìnrin yẹn, mo rí pé ó dàgbà jù mí lọ with years. Obìnrin tí mo sọ pé ó dàgbà jù mí lọ with years, ẹnu gbọ́n yẹn mẹ́ta mo gbọ́, ó gbọ́, ó mọ gbogbo history lady pátápátá. Lady yẹn wà lára àwọn tó jẹ́ kó yé mi pé ibi báyìí ló ti ń ṣiṣẹ́, tí ò mọ̀ pé mo mọ̀. Ibi báyìí ló ti ń ṣiṣẹ́, òun àtẹni tí wọ́n jọ tó ń jọ ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí, pé ibi iṣẹ́ kan lọ́jọ́ ń ṣiṣẹ́, pé ó dẹ̀ ti ń fẹ́ bọ̀bọ̀ yẹn for long time ago, to confirm what I had. You understand? Mo dẹ̀ sọ fún mo ní. Náà wà wò bẹ́ni pé ẹni téèyàn ti mọ̀ tipẹ́ ó better ju ẹni téèyàn ẹ̀ṣẹ̀ lọ mọ̀. O mean, you understand? Òun ló jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ná owó yẹn. Kò dẹ́ pé owó kan wà lọ́wọ́ mi, ẹ mọ̀ bá ṣe ń ṣe nílùú òyìnbó náà. Màá tí bá ti gbowó báyìí, màá bẹ̀rẹ̀ sí máa send ẹ̀ ni fáwọn tó ń bá ṣe gbogbo kinní yẹn ń gbà yẹn. I spend a lot of money. Mo wá dẹni tó ń tí lady yẹn tó ń fi lọ́ọ̀yà threatening káàkiri. "I will report to my lawyer that you are harassing me. I will report." Does lawyer mean anything to irú àwa yìí? Irú àwa yìí, lọ́ọ̀yà kan máa harass wa. I don't care about all that. Tí kú bá dé tọ́lọ́run ọba ni wàhálà ìbọn. Nǹkan tí mo mọ̀ níbẹ̀ ni pé mo ṣàfẹ́ káwọn èèyàn, gbogbo àwọn tó bá mọ̀ ọ́ tàbí tí wọ́n bá lè gẹ̀tẹ̀ níbi tó bá wà, kán jẹ́ kó yé bẹ́ẹ̀ ni pé nǹkan tó ń tán òun lọ́dún eégún á tán lọ́jọ́ kan, because ó máa gé kàbámọ̀ jẹ gbẹ̀yìn ni. Kò lè enjoy marriage yẹn, even if they have anything to do together.
Kò lè enjoy ẹ̀, because bó ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, n bá ti bá màmá Esabod sọ̀rọ̀, bá àwọn èèyàn ló advice me against ẹ̀ pé kí n wá another blogger tí mo lè ṣàlàyé.
Ẹ ibi tẹ́ sọ́dẹ̀ yẹn.
Ọ̀rẹ́ mi kan ló pè mí lánàá tó ló ń gbọ́ program yín, tó ló ń gbọ́ program yín, ó ní kí n ṣàlàyé fẹ́ nìyẹn.
Ẹ ní sùúrù. Kò sí ta ló ní kẹ́ wá another program. Kí ló dé tán ẹ bá, kí ló dé tẹ́ ẹ lè lọ sọ́dọ̀ màmá? Ẹ lè lọ sọ́dọ̀ màmá náà.
Èmi ni mo Èmi ni mo kàn sọ pé àpé mo fẹ́ bá màmá Esabod sọ̀rọ̀. Ẹni ẹ wá ní àrárá o, pé ó sọ àwọn reasons kọ̀ọ̀kan fún mi, ó ní kí n wá àwọn other bloggers pé kí n bá wọn sọ̀rọ̀ tó lè bá mi gbé program yẹn.
Ẹ má sọ yẹn ní ẹ má sọ yẹn bí ẹ ti ń sọ̀rọ̀ jù sí.
All what I do, I just want it to be in circulation.
Ẹ ti ń sọ̀rọ̀ jù, ẹ ti ń talk too much. Ẹ ti ń talk too much.
That's what I'm interested in.
Ẹ ti ń talk too much. Ẹ ti ń sọ̀rọ̀ jù sí. Ẹ keep yẹn to yourself. And àwọn tó sọ yẹn fún yín, kò sí nǹkan tó bad tẹ́ bá lọ sọ́dọ̀ màmá. Kò sí nǹkan tó bad ńbẹ̀. Kò sí nǹkan tó bad tẹ́ bá lọ sọ́dọ̀ màmá o. Má yẹ káwọn èèyàn kọ́ máa push yín àbí kọ́ máa sọ nǹkan tí ò ṣe pé kinní fún yín. Anyway, mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe sórí ọ̀rọ̀ yìí. Kí lẹ fẹ́ kí n ṣe náà?
Ah, mi ò mọ o, I don't know. Number one, it's not as if I want her back. Ìyẹn ti di, ó ti di, but I just want this issue to be in circulation because mi ní dákẹ́. Nígbà tí mi ti any moment from now, tí bá tára mi bá ti wà òkè dáadáa, tára mi tí brain bá ti wá sílẹ̀ dáadáa, I will go to the social media. Block account mi, ma open another one.
Ẹ ní Ẹ Bàbá, bàbá, ṣé kí n sọ nǹkan kan fún yín?
I just want it to be on in circulation. That's all. Then àwọn family ẹ̀ kan kọ́ mọ irú nǹkan tí ọmọ wọn ṣe.
Ṣé kí n sọ nǹkan kan fún yín? Àwọn èèyàn sọ pé justice for Èkìtì máa kò sí nǹkan tẹ́ lè ṣe. Ẹ mọ reason, torí ẹ ní evidence tẹ́ lè fi náà bẹ̀.
I have an evidence, ma. Ṣẹ́rí bank account mi tí mo fi ń send owó sí lady yìí, ma. Ṣẹ́rí mo ní policy kan, ma, tí máa fẹ́ bẹ́ ṣe wà, tí máa fẹ́ send owó sí yín, owó yẹn á kọ́ wọnú account mi ní Nàìjíríà o, kí tó send ẹ̀ sí yín. Yes.
Ẹ but ẹ níwèé tẹ́ lè fi bàjá.
I don't want to fight her in abroad. I am educated. Ṣẹ́gbẹ́ nǹkan tí mo sọ?
Ẹ báwo lẹ ṣe
Màá mo sọ kíní kan fún yín, mo ní tí mo bá fẹ́ ṣe ni mà, tí máa fẹ́ ṣe ni mà, tí máa gbé yín sí tí máa gbé yín sí tí fídíò ń sìn. Gbogbo document tó fi wọ ìlú yìí, ó wà lẹ́yìn boot mọ́tò mi bí ṣe ń bá yín sọ̀rọ̀. Gas station mo wà. Mo park ní láti lè bá yín sọ̀rọ̀. Mo ti print gbogbo ẹ̀ jáde torí fake ní gbogbo document tó fi wọ ìlú yìí. Gbogbo ẹ̀yin àṣẹ England lẹ́wà, ẹ mọ implication orú nǹkan bẹ́ẹ̀ náà.
Ah, ẹ wo
Tí ìjọba bá mọ̀ pé fraud nǹkan tó gbé yín wọlé, if I submit it, tí mo dẹ̀ kọ́ lẹ́tà company ẹ̀, tí mo at the end of the day, it's not gonna go on my name.
Ẹ bọ ẹ̀yin náà wà ẹ̀yin náà wà nínú wàhálà yẹn. Ẹ̀yin tẹ́ gbé wọlé.
You understand?
Ẹ ní sùúrù, ẹ̀yin tẹ́ ẹ̀yin náà máa kó bára yín.
But I decided not to
Ẹ ti ń sọ̀rọ̀ jù, ẹ̀yin náà máa kó bára yín. Ẹ máa kó bára yín. Tẹ́bí tẹ́ bá tilẹ̀ fẹ́ kó bá ẹ̀yin lẹ gbé wọlé pẹ̀lú fake document, ẹ máa kó bára yín. Abẹ́ mọ̀ pé máa kó bára yín ni. Hello?
Mo ń gbọ́rọ̀ yín mà.
Ara ń ta yín lóòótọ́, but tára bá ń ta yín, ẹ máa ṣọ̀rọ̀ sọ. Mo rí para ń ta yín, ó dẹ̀ nọ́mà kára ta yín.
Ṣẹ́rí nípa ti document yẹn mà, if I had wanted to submit it, I would have submitted it long ago.
Ẹ bọ̀ kò yẹ kẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀.
Àwọn èèyàn ló ń sọ fún mi pé tí n bá submit irú nǹkan báyìí, ó lè bounce back wá bá mi.
Ara ń ta yín bọ̀ bí ara ṣe Bí ara ṣe ń ta yín, ó máa bá ara ṣe ń ta yín. Irú nǹkan tẹ́ sọ yẹn gan, mi ò ẹ ti sàwọn nǹkan tí mi ò fi ìpò yẹ kẹ́ sọ lórí ìkànnì yìí. Irú nǹkan tẹ́ sọ, wọn náà ní ká tá ṣe ní bá fẹ́ ṣe ni ní wọn bá ní kà méjì kó má lọ fi kan ṣe ra ẹ̀. Mo mọ̀ pé nǹkan tó ṣe lóòótọ́ kò dáa, ó dẹ̀ ń ta yín lára, bọ́ ẹ tún ti ń gbóná ara jù. Kẹ́ má lọ kẹ́ má lọ fúnra yín fira yín sínú wàhálà. Nísìsiyìí tẹ́ ti ní fake document lóní, tó bá lọ jàjà lọ fẹ́ ọkọ tí ó wá níwèé, tó wá padà wá fight yín nǹkan tó mọ̀ pé ẹ̀ níwèé, tó wá padà wá fight yín nǹkan.
Ṣẹ́rí nípa tìwé yẹn, ṣẹ́rí nípa tìwé yẹn mà, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀. Ṣẹ́gẹ́ nǹkan tí mo sọ, ìwé mi is coming out any moment from now, like I told you, mi ì ṣe wọ ìlú yìí. Kí ọmọ kí lady yìí kó tó wọ ìlú yìí ni mo ti ń process ìwé mi.
Ẹ bọ̀ àwọn nǹkan kan wà tí ò yẹ kẹ́ ẹ sọ.
And nǹkan tèmi àti ẹ̀dẹ̀ jọ sọ, ó yé wa. But how can you, èmi àti ẹ̀ ti jọ sọ̀rọ̀, àjọ plan, báyìí la ṣe fẹ́ live, báyìí la ṣe fẹ́ ṣe here and there.
Àní nǹkan
Ó wá dà mí sínú wàhálà, ó wá dà mí sínú gbèsè. I was shocked, ma, for more than ẹ mọ̀ nǹkan tó mìíràn pé kí wọ́n máa ṣiṣẹ́ fún bí 6 weeks nílùú yìí because of shock.
Ṣé kí n sọ kọ́kọ́ fún yín?
Depression.
Ẹ jẹ́ n béèrè àwọn question kan lọ́wọ́.
Kò sí nǹkan tẹ́niyàn ò ní lè sọ.
Ẹ jẹ́ n béèrè àwọn question kọ̀ọ̀kan lọ́wọ́ yín. Ìyàwó tẹ kọ́kọ́ fẹ́ ń kọ́ ń bo ló wà?
Ó wà ní United States. Oníkálukú ti ayé mọ̀ akàn akàn wà for some time.
Ọmọ mélòó?
Oníkálukú wà ní ó wà ní US.
Ọmọ mélòó? Ọmọ mélòó ló bí fún yín?
Àbímọ fúnra.
Ṣé kò dẹ̀ ṣòun ló ṣe ẹ̀yin tẹ fi filẹ̀ àbí ẹ̀yin lẹ ṣẹ̀?
No, tí èèyàn méjì bá jíjọ wà tẹ́ fẹ́ra for a very long time, tẹ́ ẹ̀ bímọ fúnra, issue can come from the family ọ̀tún tàbí family òsì.
Ẹgẹ́ nǹkan tí mo sọ. Maybe you should leave this person and move on with your life.
So lọ́rọ̀ kan ṣá, ẹ̀yin wá ẹ̀yin wá ọmọ lójú Lọ́rọ̀ kan, ẹ̀yin wá ọmọ lójú méjèèjì ní báyìí.
Ṣé ti understand nǹkan tí mo sọ? Ẹni yẹn ò ṣẹ̀ mí o. Ṣẹ̀ mí. Bẹ́ẹ̀ ni, ọmọ ẹni yẹn ò ṣẹ̀ mí o. Kò ṣẹ̀ mí, mi ò ní parọ́ mẹ́lẹ́dàá ẹ̀ o. Kò ṣe nǹkan kan fún mi o.
So ọmọ ọdún mélòó ọmọ ọdún mélòó lẹ́yìn báyìí?
You understand? If we have child together, honestly, àbá máa fira wa sílẹ̀.
Ọmọ ọdún mélòó lẹ́yìn? Ọmọ ọdún mélòó lẹ́yìn báyìí?
I'm 45.
Now you are 45. Eléyìí dẹ̀ wá ṣẹlẹ̀, Ọlọ́run ò farapamọ́ jẹ yín níyà. Irú obìnrin tó ṣe báyìí, tí ò bá lọ, bóyá Ọlọ́run nífẹ̀ẹ́ yín, tí ò bá lọ tó wà nínú ilé yín, tó wá lọ padà gba ẹ̀mí yín ńkọ́? Nígbà míì tí nǹkan bá ṣẹlẹ̀ Ẹ máa gbọ́, ẹ ṣe rí, tẹ bá wá fẹ́ wò bẹ́ẹ̀, ẹ má tẹ bá wá fẹ́ wò bẹ́ẹ̀, ṣe rí èyí tẹ́ni máa ṣe lọ bá kan ní kíní kan, ẹ wá fẹ́ máa ṣe bí abáramóore jẹ ni, because tó bá jẹ́ pé obìnrin yẹn wà nulẹ̀ yín, pé Ọlọ́run ò ṣàánú yín kó bá tiẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn, wípé ẹ̀ jẹ́ ẹni tí Ọlọ́run ṣàyàn, tọ́lọ́run ṣàyíyàn pé eléyìí ti pẹ́, ojú ẹ̀ ti rí lálákọ̀ọ́kọ́, Ọlọ́run má jẹ́ kójú ẹ̀ tún rí bíi míì, kó wá wà nínú ilé yín, kó wá ṣàbíamọ, kẹ́ wá wọ gálò yẹn, kó wá ṣàbíamọ, kó wá jẹ́ ìbànújẹ́ fún yín lẹ́ni tó bá yín gbé for 7 months, tó dẹ̀ jẹ́ pé out of that 7 months, 6 months ibẹ̀ ẹ̀ gbádùn ara yín, kó wá jẹ́ pé ó tún wá bí ọmọ sílẹ̀ fún yín, tó wá jẹ́ ayérayé, kẹ́ wá wà nínú ìṣòro yẹn láyéláyé.
Nǹkan táwọn èèyàn sọ fún mi náà nìyẹn.
Òun náà là ń sọ ìpé àwọn ọkùnrin míì tó bá ti yá ọjọ́ alẹ́ wọn, wọ́n máa ń rí bànújẹ́ ni. Báwo lẹ ṣe fẹ́ fi kó dẹ̀ dẹ́mi nílé gbòdò? Ẹ̀yin lẹ sọ yìí, ẹlẹ́gbọ́ pé òun ló pa ọkọ ẹ̀, kẹ́yìn náà wá wà lára àwọn tó fẹ́ fi ṣe ẹran ẹ̀ ṣe súyà. Ẹ máa ṣe máa gbà fọ́lọ́run pé bó ṣe wù Ọlọ́run ló ń ṣọlá, pé Ọlọ́run ṣàyíyàn, kẹjẹ́ kó máa bá tiẹ̀ lọ, kẹdẹ̀ wojú pé kọ́lọ́run kó ṣèmí fún yín.
Esma, ẹ tí get nǹkan tí mi ń sọ sìn. Like I told you, I don't, ẹ béèrè question kan lọ́wọ́ rẹ ní kí ni mo fẹ́. I don't want anything from this lady.
Tẹ bá ti mọ̀ pé ẹ fẹ́ kankan ṣe rí níbi tó wà yìí.
Nǹkan tó yẹ kó ṣe- Nǹkan tó yẹ kó ṣe mà tẹ́mi yẹn fẹ́, nǹkan tẹ́mi yẹn fẹ́ kó ṣe nígbà tó rí pé òun ti rí ẹni tí òun tóun fẹ́ fẹ́ nílùú òyìnbó, òun kàn fi mí ṣe àkàbà yẹn ni. He would have, for me not to enter depression, or what if I died in this process? He would have looked for people to talk to me and move on with her life. I will reason.
Bàbá, bàbá, ẹ jẹ́ kí ẹ jẹ́ kí ṣé kí sọ kankan ẹ jẹ́ sọ kankan fún yín.
But for you to just call me lẹ́yìn ìgbà tó sọ pé òun lóyún yẹn mà, ẹ tún máa gbọ́ mà, nígbà tó lóun lóyún yẹn, èmi dìdìrìn, èmi dìdìrìn tí ò lóyún rí.
Ẹ gbọ́. Ẹ gbọ́.
Mo tún lọ ń fún lówó níbi iṣẹ́ ẹ̀.
Uncle, ẹ jẹ́ Uncle, ẹ jẹ́ sọ tòótọ́ kan fún yín.
Ọjọ́ $500.
Ẹ jẹ́ kí n sọ tòótọ́ kan fún yín. Àwọn obìnrin tó wà níbí lè máa gbà o, bọ̀ àwọn tó rí wọn bá pé tán dẹ̀ mọ̀ wípé òótọ́ ni mò ń sọ wá sọ. Ẹ jẹ́ sọ tòótọ́ kan fún yín. Wàláì, tẹ́ bá kó 100 obìnrin lẹ̀, ẹ rí 87 tó, ẹ rí 95 tó máa ṣe nǹkan tóbìnrin yẹn ṣe. Tí obìnrin bá ti rí ìfẹ́ mi tó ń gùn lọ́wọ́, èyí tó wà lọ́dọ̀ yẹn kò kàn, ó máa tẹ́ lórí mọ́lẹ̀ kọjá ni. Ìtòwì ìyàwó yín ṣe bó ṣe lọ yẹn, tí okó tó ń dó okó mi, tí ìfẹ́ yẹn ń gùn lọ́wọ́, kò ràn yín mọ́. That is obìnrin for you. Ẹ ṣe máa lọ wá àwọn èèyàn, àwa lọ kó wọn já, àwa ní kó máa bẹ̀ yín yẹn. Tó bá kó 100 obìnrin sílẹ̀, hardly lẹ máa fi rí five tó máa ṣe. So ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ tọ̀ yín. Ẹ lè lọ rojọ́ fáwọn obìnrin kan náà kan náà ní, ah, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Irọ́ ni. Bó bá jò náà, bó ṣe máa ṣe nìyẹn. Tí obìnrin bá yóò fẹ́ ọkùnrin míì lọ́wọ́, èyí tó ń rí yẹn, bí ẹ̀gbin, bí ìgbẹ́ ló máa rí lójú ẹ̀. Ṣé nǹkan tó bá dàbí ìgbẹ́ àbí ẹ̀gbin Ẹ máa gbọ́, ṣé nǹkan tó bá dàbí ìgbẹ́ àbí ẹ̀gbin lójú èèyàn, ṣé èèyàn máa ṣe á máa rò pé ẹ̀jẹ̀ lọ bá mi sọ fún kó má bínú, mo fẹ́ lọ?
Bó ṣe rí náà nìyẹn.
Kò sóbìnrin tó máa ṣe bẹ́ẹ̀. Ọkọ tó ń dò yẹn, ẹni tuntun tó ṣe rí yẹn, ó ń ṣàkí ẹ̀ lọ́wọ́, kò rí yín mọ́. Gbogbo obìnrin tó bá kó wọn lẹ̀, hardly náà máa fi rí five tó máa ṣe nǹkan tẹ́ sọ pé kó ṣe yẹn, kó ṣe máa yanjú yín pé ẹ lọ bá mi wá, kẹ bá mi bẹ̀ ẹ́, ẹ bá mi ṣe. Gbogbo obìnrin tó bá kó wọn lẹ̀, tó bá ti rí ẹlòmíì tó yóò fẹ́ báyìí, ṣe rẹ́yìn ẹ já mọ́ nǹkan kan, ẹ make sense mọ́. Nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí yín kò kàn án. Nǹkan tó fẹ́ ṣe yín, kódà kẹ́ bímọ fún, kó bímọ fún yín, kó sí nǹkan ṣáà ti má ṣe ọmọ ni. Ní tó fẹ́ ṣẹlẹ̀ sí yín kò kàn án mọ́. Ìfẹ́ kan tó ti rí yẹn tó múnú ẹ̀dùn yẹn.
Àǹtí o, àǹtí, Ṣé ń gbọ́rọ̀ mi mà?
Ẹ́? Ń gbọ́ yín.
Fún àwọn tó bá torí orúkọ tó fi ń pe lady yẹn nínú sókà nìyẹn, Mummy Rilwan náà máa ń pè é. Mummy Rilwan, fáwọn tó bá wà lórí ètò yìí tó ń gbọ́, Mummy Rilwan náà máa ń tẹ̀ mọ́ lára. Orúkọ ọmọ ọkọ ẹ̀ tó kù yẹn, òun náà máa fi ń pè é. Ọmọṣọlá Mummy Rilwan, rí bóyá Rilwan, bóyá Rilwan dẹ̀ ni, I don't know. Ṣẹ́rí mà, mo appreciate ọ̀rọ̀ tẹ́ sọ fún mi. A lot of people have spoke to me like that, but somebody that just got the shock tó kàn déédéé ṣẹlẹ̀ gbìm lẹ́ẹ̀kan náà tí you expect ẹ̀, tó tún wá rí pé ẹ̀ under his nose báyìí níbi tí ẹni yẹn tán táwọn méjèèjì ti jọ ń ṣiṣẹ́, tí mi ò dẹ̀ lè ṣe anything sí because of the legal implication in this country. Ẹ mọ̀.
Ẹ filẹ̀, Ẹ jẹ́ ẹ kàn gbà, ẹ kàn ẹ ní sùúrù.
Ẹ̀ ń gbé ní Peckham, ẹ̀ ń gbé ní Peckham ń bẹ̀ yẹn, irú nǹkan bẹ́ẹ̀ dẹ̀ ṣẹlẹ̀ sí yín. Ẹ dẹ̀ mọ̀ pé níbi ọjà Peckham ń bẹ̀ yẹn.
Mo rí ṣé mọ nǹkan tí mi ò ṣe blame yín. Anybody má blame máa yìí, anybody má blame máa yìí. Ẹ ní sùúrù, anybody má blame máa yìí. Kò sí ẹni tó máa ṣe tí ò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mi ò blame yín pé bóyá ẹ̀ ń sọ̀rọ̀ jù. Mo ń blame yín torí pé mo rí pé ẹ̀ ń ṣe àkíní yín ni ẹ wà pained. Ẹni tó bá dẹ̀ kò sí ẹ wọ́n ní ọ̀rọ̀ ṣe ni wò ká wo kinní kan, ẹnu dúró fagada kinní kan ṣe é ṣe kinní kan. So ẹ má bínú, ẹ kàn gbà wípé Ọlọ́run fẹ́ yọ ewu lórí yín, ó dẹ̀ ti bá tiẹ̀ lọ, because irú obìnrin bẹ́ẹ̀ yẹn gan, Ọlọ́run ò ní jẹ́ kẹrí kẹfẹ́ sílé, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ fẹ́rú ẹ̀ sílé pẹ̀lú gbogbo àwọn nǹkan tẹ́ ti tò sílẹ̀ pò ṣe yìí. Báwo lẹ ṣe fẹ́ fẹ́ sílé, tẹ́ ṣe fẹ́ gbádùn ayé yín, tẹ́ ṣe fẹ́ survive? Ọlọ́run ló ṣàánú yín, ẹlẹ́dàá ìyá yín ló dúró tì yín. I'm telling you, ẹ má gbọ́rọ̀ ẹ lọ sí anywhere mọ́. Ẹ kàn fílẹ̀ pé Ọlọ́run fi ewu fòyín dání, ewu náà ní pàwòdì yín. Ọlọ́run gbé ewu fòyín dákẹ́. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ò fi yín sílẹ̀, kò farapamọ́ jẹ yín yà. Ẹ má gbọ́rọ̀ ẹ lọ sẹ́ni, ẹ fílẹ̀, jẹ́ kó máa bá tiẹ̀. Ó fún ara ní kò ṣòfò ẹ̀mí bọ́. Mo sọ fún yín, kò lè pè yín, kò nífẹ̀ẹ́ yín mọ́, kò dẹ̀ lè dúró tì yín. Ọlọ́run dẹ̀ ti ní kó fi yín ṣàtẹ̀gùn nìyẹn. Tóbìnrin ò bá dẹ̀ nífẹ̀ẹ́ yín mọ́, kò lè pẹ́ nìkan kan kó wá bá yín sọ̀rọ̀. Bó ṣe máa treat yín náà ló ṣe treat yín yẹn. Òótọ́ ni mo sọ fún yín. But nísìnyí, ẹ wá obìnrin níbi tẹ́ ẹ wà, kì í burúburú kó má kọ ẹnìkan mọ́ ni, ẹni tó kù la ò ní mọ̀. Bí Canada sì ṣe tó yẹn, ẹ lè sọ fún mi pé gbogbo obìnrin tó wà ní Canada ò dáa. Ẹ dẹ̀ lè sọ fún mi pé kò sí obìnrin tó lálùbáríkà ní Canada. Ẹ wà ń bí ẹ mójú ajé kò ní sọ, ẹ má gbókèrè máa mọ dídú òbò. Ṣẹ gbọ́?
Gbogbo.
Hello. Ok, máa block ẹ straight. Àláyé ẹ ò ní ṣerú ẹ mọ́, ò lè pè mí mọ́.
Hello ma.
Mo ń gbọ́ yín. So ẹ má gbókèrè máa mọ dídú òbò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kò rọra fílẹ̀, ẹ jẹ́ kó máa bá tiẹ̀ lọ.
Ẹ ṣé gan ma.
Eléyà kàn jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwọn ọkùnrin. Mo fẹ́ lọ mú ìyàwó ní Nàìjíríà, ẹ̀yàwó Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn mo sọ ẹ̀wọ̀n kan, mo sọ, mo ní kò kú ń ṣe pé ṣé ẹ ti bá mi sọ ọ̀rọ̀ yìí rí kó tó di wípé mo ṣe show yẹn, mo drop ẹ̀? Ìjẹ́ ti bá mi sọ rí? Hello?
Mo ń gbọ́rọ̀ yín mà.
Mo ní ìjẹ́ ti bá mi sọ̀rọ̀ yín yìí kó tó di pé ẹ rí show mi, ká má ní pé ti bá mi sọ tẹ́lẹ̀ ni mo ṣe lọ drop show.
Rárá mà. Rárá mà o, ọ̀rẹ́ mi ló ń gbọ́ show yín yẹn lánàá kó tó di pé ó sọ mi pé à program yìí ó ló ní ṣe pẹ̀lú mo tiẹ̀ ní pé mo ṣórúkọ mi náà dání ní rárá o. Ẹni yẹn gan ń gbọ́ program yìí bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ó wá ní kí n gbọ́ program ẹ̀mí ò ń wo program lórí online. Òun ló wá sọ wípé kí n lọ connect. Gbà tí mo wá connect, mo wá listen sí program yẹn. Òun ló jẹ́ kí n send message sí yín.
Ok, ẹ jẹ́ fi yín lẹ̀, yọ̀kọ́ lòun fẹ́ advice yín. Ẹ jẹ́ fi yín lẹ̀ kẹ́ dúró, kẹ́ gbọ́ program, kẹ́ gbọ́ nǹkan tó fẹ́ sọ. Èèyàn kan ní òun ti ní similar issue rí. Hello?
Ẹ̀lẹ́ kálẹ̀ o.
Ẹ kàlẹ̀. Ẹlẹ́yin ti ní similar issue rí, báwo ni tí yín ṣe ṣẹlẹ̀?
Ṣe rí, a gbọ́dọ̀ blame mine.
Èmi ò blame ẹ o. Èmi ò blame.
Ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bọ́ba kòtò. Ẹni tó bá ná owó hard earned money ẹ̀ láti gbé obìnrin wá láti Nàìjíríà, á ṣe bí màá ṣe ń ṣe ń sìn bọ́ ń sọ̀rọ̀ gbogbo ẹ̀
Tó tún ní last time tó máa kúrò lé $9,500. Hello?
Hello, màámi.
Yeah.
Tẹ́rọ̀rọ̀ máa yẹn exactly ló ṣẹlẹ̀ sí mi ní New Zealand. Ìyàwó tọ̀dọ̀ tèmi tiẹ̀ ó bímọ méjì fún mi, ọmọkùnrin. Mo ṣe mú dán báyìí ló bá dọwọ́ rú. So mo dẹ̀ ti file fún bá ṣe máa gbàwé àti family torí mi tẹ̀ lọ kàwé bẹ̀. So ká má ṣáà fa ọ̀rọ̀ gùn, àṣírí ṣàtúnṣá. Ó ṣàṣe mo wá ríṣẹ́, mo wá kúrò níbi tá à ń gbé. Kódẹ̀ ìjẹ́ kódẹ̀ já lọ pẹ̀lú family ló bá takú, ló bá lóun ò lọ mọ́. So bẹ́ẹ̀ mi ṣe cancel wé nìyẹn ò tèmi kúrò ńbẹ̀. Because mo ní pépà tó dáa, pedigree mi dẹ̀ wà ókè níṣẹ́ tí mò ń ṣe. Mo ṣe kúrò ńbẹ̀ nìyẹn tí mo lọ sí Australia. It's very very common these days. Àwọn ọmọ tó ń múlọ̀ lóyìnbó wọ̀nyẹn, you carry them there, they will go and misbehave. Ẹ ló ṣe ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín o.
Mo ń gbọ́ yín.
So very, very common these days.
Ara ń ta máa yẹn gidi gan ni. Ara ń ta máa yẹn. Sorry sir, ẹ sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ yín dàrí, ẹ má bínú.
Hello?
Ẹ ló, ẹ máa sọ̀rọ̀ yín.
Alright.
Ara ń ta máa yẹn gan.
Ṣẹ́rí, ara máa ta máa yẹn because nǹkan tó ṣe wọ́n sì fresh. So bó dẹ̀ yẹ fresh yẹn, ó máa mara ta wọn. Advice máa fún wọn ní kó má ṣìwà wù rárá rárá. Ó kàn focus lórí ìwé ẹ̀ tó ń ṣe lọ́wọ́, kó ìwé ẹ̀ jáde. Ó dẹ̀ máa faṣẹ́ ẹ̀ lọ. Kó try láti focus lórí ara ẹ̀ for now. Kó má tí rush pé obìnrin kan tó bá ti settle ara ẹ̀ down, tára ẹ̀ bá ti balẹ̀ wà láì, obìnrin fúnra ara ẹ̀ ló máa wá wá.
Kí lẹ̀yin wá rí sọ̀rọ̀ tí mo sọ wípé kọkùnrin tọ́jú ara ẹ̀ tó bá fẹ́ tọ́jú ọmọ mi ní kó má tọ́jú ọmọ?
Ṣẹ́rí, moment tó ní tó wà nísìn, for the next 2 years, kó má ro ọ̀rọ̀ obìnrin.
Kókò máa dóbò.
Get ara ẹ̀ settle padà, kó dẹ̀ níwèé ẹ̀ lọ́wọ́. Ṣẹ́rí ọmọbìnrin yẹn, gbogbo ìwà ẹ̀ ó máa ìpadà wá bí lẹ́jọ́ ọ̀la, ó máa ó yìí ẹ̀bẹ̀ sọ̀rọ̀ bóyá kò bẹ̀ á bẹ̀bẹ̀ débi pé máa yẹn gan tiẹ̀ nírí tiẹ̀ rò mọ́. Ara ti wá tu máa yẹn ju bó ṣe rò lọ bọ̀ nísìnyí. Bó ṣe fresh, ó yìí máa gbóná lára ẹ̀. Ọmọ yẹn máa kó tiẹ̀, kò sí bó ṣe kò lè escape ẹ̀, because nǹkan tí mo ti experience ni. Ẹni yẹn padà wàá rányàn bẹ̀ mi ti rántí mọ́ because ara ti padà, mo ti regain gbogbo owó tí mo ná.
Mo tún nìkan o,
ẹni tó ṣe ṣìnà pẹ̀lú ẹ̀gbọ́n ó wá bẹ̀ mí. Ẹni tó ṣe ṣìnà pẹ̀lú ẹ̀ wá bẹ̀ mo pé adóniláyà ò jẹ̀bi ara yín yẹn, kìlọ̀ fún náà. Ọmọdé mi gbé wá láti Nàìjíríà tí mo fi owó mi gbé wá, gbogbo ẹ̀ gbé wá, ó tún gbọ́ ọkọ̀ wá sínú ilé ta ìjọ máa gbà á, àyà máa kó ẹ o bọ́ ẹni tí ò tí níwèé lọ́wọ́ ti bá dán.
Hello, ó ga o.
Hello.
Hello.
Hello, Sister Yinka.
Sir.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ o.
Ah, mo ń gbádùn èso yín.
Ah. Èmi gan gbádùn.
Ẹ̀rí nǹkan tẹ sọ yẹn. Ẹni tí ò dé bẹ̀rẹ̀ ló máa ní ọ̀nà jìnnà. Ó ṣẹlẹ̀ síbi tí mo ń sọ̀rọ̀ yìí, London làwa wà. Ìyàwó àtọmọ la gbé wá. Ọ̀hún tí ìpóṣù 4 tó sì dé. Wípé kọ́ má bàa jìyà ká lọ fẹ́ wọn wá pé ókè àníwèé ń bí adẹ̀bímọ síbi àdẹ̀òkun ọlọ́mọ kan Nàìjà ká gbé wọn wá káwọn náà lè bá jẹ àǹfààní. Ìyẹn pé agbé wọn wá pa afẹ́fẹ́ wọn ní òdú ìtòrí pé èèyàn má bímọ sínú trenches, kọ́mọ èèyàn má yàyà kíyà Nàìjà léèyàn ṣe gbé wọn wá. At the end of the day, àgbà ló ń ṣe everything pẹ̀lú credit card. Àwọn ilé náà fẹ́ lọ kọ́lé fún mọ́mí àwọn tó dípò oṣù 3, oṣù 6 ń London. Loan tó wà ńlẹ̀ nǹkan tó ń rán mi kóun lọ gbà ní. Mo ní no problem. Wá ìjọ ń gbé o, mi bá sọ anything. But mo dẹ̀ mọ̀ pé ó máa fẹ́ rí inú ẹlẹ́ẹ̀kejì. Mo ti bá lọ́ọ̀yà mi sọ. Lọ́ọ̀yà mi dẹ̀ pé tó o bá rí náà lè rí ní òfin o. Mo ní ọmọ ẹ̀ tó gbé akọ lọ́ọ̀yà ní tí wà ní àfúrò wà lọ́wọ́ ọmọ ẹ̀, tó o bá rí ìwọ gan ọ̀n lè rí ní òfin ọmọ ẹ̀. Mo dẹ̀ ní ok, no problem.
Ṣé ìyàwó ilé yín ni?
Wọ́n yọ ọ̀rọ̀ obìnrin kúrò ní ayé wọn ládìsí.
No, ṣé ìyàwó ilé yín lẹni tẹ́ ń sọ yìí? Ṣé ìyàwó ilé yín, ẹni sùúrù, ṣé ìyàwó ilé yín lẹni tẹ́ ń sọ yìí?
Bẹ́ẹ̀ ni, àìjọ ń gbé láti bí 5 days à ń sọ̀rọ̀. Tó lọ bí iṣẹ́, mọ́tò mi ló ń gbé lọ. Kò ń kí mi, èmi gan ń kí mi ń bá lé àti lọ bí mo lẹ sílẹ̀. Mo dẹ̀ ní ókè, Ọlọ́run á ṣe ní dáadáa. Mi ní kankan mo fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ bọ̀, mo ní kí wọn náà wá tó ayé wò. Kò rí pé yà ò dáa. Bọ̀ tó bá ní bóyá fẹ́ ṣe nìyẹn, no problem. So nǹkan ṣẹlẹ̀, ẹ̀gbọ́n yẹn, mo kàn bá bẹ̀ wọ́n, kọ́ máa ru ọ̀rọ̀ obìnrin, kọ́ máa ṣe sópì gan, ó pè wọ́n.
Kíní yẹn ń dùn, ó ń dùn, kíní yẹn ń dùn gan.
Kọ́ máa ṣe sópì nínú yàrá wọn. Ó pè wọ́n ti kọ́ kẹnu sóbìnrin lásìkò tó wà yìí.
Kíní yẹn ń dùn gan.
Bìkọ́ tó bá bábìnrin sọ̀rọ̀, pressure ló máa bábìnrin sọ̀rọ̀ lásìkò tó wà yìí. Ìkọ̀ǹtọ́ra ló máa fúnra mọ́bìnrin, kò dẹ̀ favour wọn báyìí. Kò favour wọn báyìí. So mo fún ọ láadvice ni kọ́ jọ kọ́ máa ní mentality obìnrin at this moment báyìí, kọ́ máa tiẹ̀ gbé sórí.
Ẹ mọ nǹkan tó tiẹ̀ ń dùn mí, àti ìròbìnrin kankan pé kó sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ọkùnrin kan ló ṣe léyìí fóbìnrin.
Wọ́n gbé lọkùnrin, wọ́n gbé lóbìnrin látẹ̀yìn nísìnyí.
Tó bá jẹ́ pé ọkùnrin kan ló ṣe léyìí fóbìnrin, gbogbo call yìí máa máa já, ó máa máa já síra wọn ni, á máa já mọ́ra wọn ni.
Wọ́n ní kí n fi san 8,000. Bí o dẹ̀ fi gbogbo ẹ̀wọ̀n tó bá di dọ̀rọ̀ credit card báyìí, wà ní òun mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ pé kò tiẹ̀ jẹ́ kò wá dọwọ́ rú ni.
Bọ̀ kí èèyàn fẹ́ fọlọ́run ṣe, èèyàn ti bọ́ sínú iṣu yẹn, èèyàn kọ́ lè gbà fọlọ́run. Ẹ̀gbọ́n ẹ̀ mú kàn máa bẹ̀ kọ́ jọ, kọ́ máa rò rárá, kọ́ gbàgbóbìnrin, kọ́ máa súnmọ́ obìnrin lásìkò tó wà yìí, kọ́ máa súnmọ́ ìkọ́ tó bá súnmọ́ obìnrin, wọ́n lè ṣe ẹni ẹ léṣe pé àwọn tẹ̀ ń bí fẹ́ǹdẹ̀ tó bá ṣe anything kankan rárá lọ́ máa fi máa bàjá. Kọ́ jọ, kọ́ jìnnà sóbìnrin, kọ́ máa gbégbá ayé wọn. Ọlọ́run á fún wọn, Ọlọ́run á kọ́ wọn ṣe, Ọlọ́run á fún wọn lọ́rọ̀ ṣe, á fún wọn ní gbogbo ẹ̀ ṣe. Àwa náà sọ London ló ti ṣẹlẹ̀ sí wa.
Ẹ jẹ́ ká gbé call mi, sà.
Ẹ bára ká.
Hello.
Hello.
Hello, sir.
Àti Yínká ṣáà lè sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀.
Èmi lè pàdé nínú train lábógùn ní the other day, àjọwọ́ train tẹ́wọ́ sí mi.
Mi ti ẹ̀ rántí mọ́.
Ah, ok, then lálẹ́ ẹjọ́ ìdájọ́ ń bọ̀. Anyway, ọ̀rọ̀ ẹ̀kọ́ tẹ̀ ń bá lọ iṣẹ́ ẹni obìnrin ọkàn ò sọ̀rọ̀, kò sóbìnrin tó máa sọ̀rọ̀ ní irú nǹkan tó ń ṣẹlẹ̀ nígbà, because àwọn ọkùnrin la máa ń jẹ gbogbo ìyá yìí. Àwọn ọkùnrin, because most àwọn ọ̀rẹ́ tèmi, àwọn náà mú ìyàwó wá síbi. Tọ́wọ́ obìnrin má lè ti dé, because kò èmi describe kò sí ìfẹ́ gidi. Bí a poverty tó wà Nàìjíríà ní everybody fẹ́ kúrò mẹ́, tó báyìí ti dé bẹ́ẹ̀ báyìí, bá dé anywhere tó máa mú wọn lọ, ìwọ́n máa change ni. Nǹkan tó èmi rí nìyẹn, because tí wọ́n máa nífẹ̀ẹ́.
Ẹ ṣé gà, ẹ ṣé san. Hello.
Hello ma, ẹ pé ètò ma.
Yes o.
Yes ma. Ẹ jọ̀ọ́, àǹtí Yinka, ẹ bá wa sọ fún màá yẹn pé kó jọ̀ọ́, kó ṣáà calm down.
Ah, kíní yẹn o, kíní yẹn ń dùn gan.
Obìnrin ni gbogbo wa. Obìnrin ni gbogbo wa. Èmi gan tí mo jóbìnrin tí mo wà yìí, I really pity for him. Gbogbo nǹkan tí màá yẹn ń ṣe, ó possible kó má yẹn pé bí oògùn ní lady yẹn lò fún, because ṣe mọ̀ pé ọmọ ní màá yẹn ń wá. Nítorí pé marriage tó kọ́kọ́ fẹ́ tẹ́lẹ̀ kò work.
Ó dẹ̀ nífẹ̀ẹ́.
And ó dẹ̀ believe
Ó ní woman yẹn ò ṣẹ̀wọ̀n o, ó ní ọmọ ọmọ ni ò sí láàárín
ó máa favour òun. Torí ẹ̀ ló fi struggle láti lo gbogbo agbára tó ní láti kó tẹ̀ ṣe lé bóyá ó máa pay òun.
Kò dáa, kò dáa.
Bọ́n nítorí pé unfortunately nǹkan tó wá lọ́kọ́ lórí òun ló jẹ́ kí ara ń ta tó fi ń sọ gbogbo ọ̀rọ̀ yìí. Wọ́n sábà advice ẹ pé kó jọ, kó calm down.
Ẹ ṣé, ẹ ṣé mà, ẹ jẹ́ àgbékọ̀ mi àmì mà, ẹ ṣeun. Hello.
Hello, àǹtí Yinka.
Hello sir, ó ga o.
Ẹ káàsán, ẹ káàsán máa.
Yes sir.
Mo kàn fẹ́ sọ lórí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí bọ́dà wa yẹn. Ọ̀dọ́ tó bá jẹ́ pé bí àdúgbà tó sọ èjì wọn àti ìsìmájú wọn lọ bí ọdún 3, ọdún 4. Alákọ̀ọ́kọ́ ni wípé wọ́n láwọn ti ń fẹ́ ẹni ẹ láti 2018 bí a mo gbọ́ correct. Ẹ ń fẹ́, ẹ wà nílùú òyìnbó, ẹ ń fẹ́ obìnrin láti 2018. Ó ń sọ̀rọ̀ àwọn ẹbí ẹ̀, òun ò lẹ́bí, òun ò lẹ́nibọ́dì, ẹ dẹ̀ gbé sára.
Bàbá, kò sẹ́ni tí yẹn ò lè ṣe.
Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó.
Bàbá, kò sí ẹni tí yẹn ò lè ṣe.
Ìlú òyìnbó yẹn wà o.
Kò sí ẹni tí ò lè ṣe.
Ẹ lè rán èèyàn kan lọ wádìí irú èèyàn tó jẹ́ fún yín. Because gbogbo information tẹ́ ẹ ní ẹgbọ́n lẹ́yìn ìgbà tó dé ìlú òyìnbó yìí. Mercy after death ni.
Àní kò sẹ́ni, bàbá, bàbá, kò sẹ́ni tí ò lè ṣe.
Wọ́n ti gbọ́ nípa nǹkan tí lady yẹn ń ṣe.
Àǹtí, uncle, kò sẹ́ni tí nǹkan yẹn ò lè ṣe, ẹ gbàgbé ẹ̀, kò sẹ́ni tí ò lè ṣe. Àwọn ọmọbìnrin Àwọn ọmọbìnrin yẹn burú.
Mo gbà àti sáyidá.
Àwọn ọmọbìnrin yẹn burú.
Bọ̀dé tó ń sọ̀rọ̀ gan, àwọn èèyàn ń bínú because gbogbo bó ṣe ń sọ̀rọ̀ yẹn, wọ́n ti fi àyè ńlẹ̀ jù.
Àwọn ẹ̀ ìfẹ́ ni.
Èmi ní pé ó dẹ̀ kó lo oògùn fún wọn ni o.
Ó lè lo nǹkan.
Lady yẹn gbọ́dọ̀ lo oògùn fún wọn ni.
Ẹni sùn ó lè lo nǹkan. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Tí ṣẹ́rí tóbìnrin bá nífẹ̀ẹ́, obìnrin máa ń nífẹ̀ẹ́, wọ́n máa ń fall in love o. Bẹ́ẹ̀ tó bá jẹ́ wọ́n máa ń fall in love, bẹ́ẹ̀ mọ̀nàfìkì orí wọn yẹn ò kí ń kúrò. Àgàbàgebè orí wọn yẹn kò ń kúrò. Ọkùnrin máa ń rò pé àwọn ọgbọ́n ni. Ọgbọ́n ẹyọ kan tó wà lórí ọkùnrin ní àti dóbò míì. Bẹ́ẹ̀ obìnrin máa nífẹ̀ẹ́, mọ̀nàfìkì yẹn ò kí ń kúrò. Obìnrin tó máa fẹ́ táde máa ní, "Ah, babalágbájá àti ralé o, ẹ jẹ́ á lọ kọ́lé, ẹ jẹ́ á lọ ṣe kíní kan." Irọ́ ni. Ilé tó fẹ́ kọ́, ilé àwọn ọmọ ẹ̀ náà ni.
Because anyway, bí a torí wọn kì í gbọ́ program yìí ni, because ó ti pẹ́ tẹ́ ti máa ń sọ̀rọ̀ yìí fún wa, ó ti pẹ́ tẹ́ ti máa ń sọ fún wa wípé kéèyàn wà kẹ́fún obìnrin tó wà ní Nàìjíríà. Ó ti pẹ́ tẹ́ ti máa ń sọ fún wa. So tó bá jẹ́ pé ẹni tó máa ń gbọ́ program yìí tẹ̀tẹ̀lẹ̀ nígbà tó pàdé ẹ̀ gan, I'm very sure I'll lọ investigate. Ah, èmi ò lè, I can't just be, màá máa ṣiṣẹ́ bí bíbá pẹ̀lú mo ṣe ṣiṣẹ́ yìí, màá máa kó fóbìnrin kan tí mi ì mọ anybody mọ́, tí mi ì mọ ìrìn àjò ẹ̀.
1.8 ìjọ 1.8 million.
Ó wá fowó gbé ẹmọye millions tó máa ná láti gbé ọmọ yẹn wọlé ní Canada.
Ọlọ́run Àfọ̀fọ̀ rẹ̀ mi ò kọ́mọ̀ ṣe kankan o, kọ́mọ̀ bàjẹ́ o, tó fi ilẹ̀ bá yẹn tó jẹ́ kọ́ lọ́ọ̀ dájọ́.
Ìkà tí
Because gbogbo document tó láwọn ń kó dání yẹn, in fact, tí àwọn yẹn gan bá gbọ́, àwọn gan máa ní gbogbo ọ̀nà máa ní issue. Ẹni tí ò rà ó máa san nílùú òyìnbó nígbà yóò ṣe Nàìjíríà tí yẹn ti ń cover, tí yẹn máa ti sọ pé ẹnìkan lòún fẹ́ furnish, gbogbo iná máa kó pọ̀. Ẹ fi wọ́n lẹ̀ kọ́lọ́kọ́lọ́ ṣàánú fún wọn. Tẹ́yìn náà bá dẹ̀ bá bá wọn obìnrin gidi ọ̀nà ọ̀nà ọ̀nà.
Ẹ ṣeun. Àwọn obìnrin, a máa strategize. Ṣe rí ẹ̀yin ọkùnrin, gàràgàrà lẹ ní inú yín dẹ̀ máa ń the only thing tẹ́ máa fi ń ṣe obìnrin náà ni pé bóyá kẹ lára àbí kẹ dóbò mí nǹkan kan. Bí àwa a máa fẹ́ yín lẹ́nìí, àá dẹ̀ ti máa plan ọjọ́ iwájú wa, bá a ṣe máa ní security sílẹ̀, bá a ṣe máa ní security. Kò sí nǹkan tóbìnrin ò lè ṣe tó bá fẹ́ gba security lọ́wọ́ ọkùnrin.
Hello.
Tó bá tún fẹ́ jẹ́ kó jó òun nìkan, pé kó má fẹ́ lé òun, á mọ̀gbà tó máa ṣe nǹkan tó fẹ́ ṣe so that gbogbo nǹkan tọkùnrin yẹn ní á lè jẹ́ tiẹ̀. Mò ń gbọ́, mò ń gbọ́ tí láwọn obìnrin míì.
Hello, ṣé ń gbọ́ mi? Ṣe rí ọmọbìnrin yẹn máa lọ nígbà tí ẹ pé ìgbà tó dé, ó ti wojú ilẹ̀, ó wo ibi tí bọ̀bọ́ yẹn tó nǹkan tí ò tó. So àwọn èyí tó gbà fún ibi iṣẹ́ yẹn, èyí tó tún háì ju bọ̀bọ́ yẹn lọ.
Tó dẹ̀ ní ìwé lọ́wọ́.
Nǹkan tó fi Tó fi jẹ́ kó ìbá lọ, but at the same time ó yìí tún máa jù yẹn náà lẹ̀, because tó bá ti dé stage ká tó ẹ tó jù yẹn lọ, bí ó lè olójú kòkòrò tó bá jẹ́ obìnrin bọ́yẹ máa ń ṣe ni, at the end of the day kò wá á wá já sí kolobo, á wá ṣẹ̀wá rántí pé jẹ́ n tún lọ bá ọ̀bọ yẹn, òun mọ̀ bó ṣe máa mú èdè kan máa ń pè ní mo mọ bó ṣe máa mórí ẹ̀ wálẹ̀.
Ẹ ó kán wọ́n wà náà.
Ó dẹ̀ mọ̀ pé Bọ̀bọ̀ òun máa mórí so bọ̀bọ̀ yẹn kó tiẹ̀ kó má rò nǹkan kan ju pé get ìwé ẹ̀, máa faṣẹ́ ẹ̀, kó dẹ̀ tówó jọ, kó wà òkè fúnra ara ẹ̀ náà. Fúnra ara bá obìnrin bá rí pé ó wà òkè fúnra òun lọ́ máa wá. So má bó ṣe ń bínú yẹn, kó má bínú mọ́.
Ó ń bínú gan ni o.
Kóun
Ó ń dùn ni náà, ó ń dùn ni. Ó ní ìjọ tí bọ̀bọ̀ lady yẹn fẹ́ kúrò lé láàárọ̀ ọjọ́ yẹn, ó gba $9,500 lọ́wọ́ òun.
Well, bọ́lá ṣe sọ pé ìrìn àjò ẹ̀ ṣe máa lọ nìyẹn.
Pé kó lọ fi sanwó school.
Òun ló máa rí strategize bẹ́ẹ̀ sọ, ó focus lórí ara ẹ̀ for now. Ó ti ìwọ̀n ọdún kan kó má ro ọ̀rọ̀ obìnrin tó bá gbé súnmọ́ ọmọ, kó sọ pé rọ́ kó yìí máa faṣẹ́ kó túwó jọ, kó look after rẹ̀ dáadáa. Nọ́mbà kó tó bá ti gbà òkè ibi tó bá jókòó sí, àwọn gan lọ́mọ àbà pé àwọn ò dẹ̀ bá dò but lọ́wọ́ yìí, kó má bínú mọ́, ìbínú máa kó má bínú, kó kàn gbọ́kàn kó ń bẹ̀ pé sàrà àtọ́lọ́run ló máa ṣe nìyẹn nílùú òyìnbó. Ó tán, ọmọ ilẹ̀ kò lè sọ kò lè kò.
Ẹ mọ nǹkan tó ń dùn mí sí.
Kò sáà ṣe gbé.
Tó bá jẹ́ pé ọkùnrin kan ló ṣe léyìí nísìn, tó bá jẹ́ ọkùnrin kan ló ṣe léyìí fóbìnrin sìn, tó bá jẹ́ ọkùnrin kan ni, wọ́n máa cut show yẹn nísìnyí, àríyàn sọ̀rọ̀.
Àbọ̀ ó yìí máa béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé jàre, ó dàbọ̀ jàre. Hello, àríyàn sọ̀rọ̀ sí wáyé ni kì í ṣọ̀tá obìnrin, ọ̀tá ọkùnrin ni ẹ́, kí máa support nǹkan tí ò dáa bí. Hello, mo ń gbádùn yín, mo ń gbádùn yín jàre.
Ẹ ká, yes sir, yes sir. Ẹ jọ nítorí tẹtiri case yìí, ó wà very interesting gan tẹtiri. Máa yẹn ó láti calm down. Tẹ̀lé and document tó ń tẹnumọ́ kò kẹ́ kó máa gbọ́ lórí rédíò. Torí àwọn ẹlòmíì tó ń wá tó kẹ́sìkó wá sínú ìlú òyìnbó, nǹkan tó lò wá nìyẹn.
Ẹ mọ̀ pé ara ń ta ni, ara ń ta ni, ara ń ta ni. Òun náà mo ṣe sáré da, òun ni mo ṣe sáré da lẹ́gùn náà.
Ẹ ní kó má sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn mọ́ lórí íńtánẹ̀tì, ẹ jọ. Kọ́ tẹ̀ má tẹ̀ kọ́ mú yẹn kúrò lọ́nà. Torí kìíní yẹn ó máa kó báyìí lot of people. Ṣé kò yẹ yín? Ìyẹn lè ní kí n sọ. Kọ́ mọ́kàn kó ń bẹ̀ kọ́ máa lọ́nà wọn, Ọlọ́run á bò wọn láṣẹ.
Àmín.
Owó tó lọ, owó lóró, owó ló pọ̀. Ṣé kiri Mohbad tó kú sí, ṣé òun ló fẹ́ máa ka owó ẹ̀ tí ó ń wọlé sí YouTube nísìnyí? Òun kọ́.
Ọlọ́run kó ṣàánú wa.
Tẹ́mi kàn fẹ́ ní kí n advice ẹ̀.
Èmi tiẹ̀ believe pé Ọlọ́run fi kó ó fi yá ya bí ni wàláì. Nǹkan tẹ́mi feel nìyẹn o, pé Ọlọ́run ò fẹ́ kó rí ẹ gbà bọ̀dẹ̀ ni. Hello.
Hello.
Yeah.
Ẹ wò, aeroplane tó ti fò lẹ́gbọ́n yẹn juwọ́ sí. Ó gbójú bẹ́ẹ̀ straight yẹn ti lọ. Kó lọ ṣe mí. Ó kàn jẹ́ pé kò fọgbọ́n sí, ó jẹ́ kó ti fúnra tipẹ́. Ìgbà tó ṣẹlẹ̀ sí mi, Ọmọ 1 year 2 months lọ fílẹ̀ fèmí. Mo fẹ́ lọ bẹ́ sódò ni. Mo kàn ronú pé tí bá para mi torí obìnrin kan, ó continue life ẹ̀. Ìjọ ta lọ síbẹ̀, ta lọ bẹ̀, ọ́ ń do lọ́wọ́ ni. At the end, èmi ni bẹ́ẹ̀ ni àmì ní kọ́ tẹ̀lé mi lọ, kọ́ lọ bá mi bẹ̀bẹ̀. Ọ́ ń do lọ́wọ́ ni. Ó jẹ́ sọ, ó náà òun ò kí ń kàn. Ohun tí bá ń bọ̀ òun sùn, òun ò kí ń kàn. Ìjọ yẹn ni mo mọ̀ pé obìnrin máa ń kàn.
Ó lóun ò kí ń kàn ló ṣe lọ.
Ó náà òun ò kí ń kàn, wọ́n náà ò lè dúró tí wọ́n ọkùnrin báyẹn pé mò ń tẹ́ ọ lọ́rùn.
Ẹ̀yìn ìyẹn ní reason láti lọ.
Ẹ yes, reason tó fi fi mílẹ̀ ni ẹ pẹ̀lú ọmọ ọdún kan, ọmọ 1 year 2 months.
Bóyá ẹlòmíì ti lọ do, ẹlòmíì ti do, ẹlòmíì ti do, ó ti kàn.
Ìgbà tó kù.
Hello. Ah, mo mà like ọ̀rọ̀ yìí o.
Hello.
Mo ní bóyá ẹlòmíì ti do, ó ti come.
Ọyọ́ ti come náà ní kọ́kọ́.
Please.
Èmi ẹ̀ṣẹ̀ wa mọ̀ pé mi gangan ni mo ní fault. Mo ń láti dúró 10 years kí n tó rí màrí because ọmọ yẹn sì kéré. Ẹ̀hẹ̀, ìgbà mi náà ti wá lọ gba training, mo wá ń tẹ́ obìnrin lọ́rùn dáadáa. Obìnrin tí mo wá fẹ́ wá dúró tì mí. So ẹ̀gbọ́n ẹ̀ náà lè ní problem kan tóbìnrin ò lè kó pẹ̀lú tó fi ṣí wọn lẹ̀. Ẹ ṣé, àǹtí Yínká.
Yeah. Ẹni yìí dẹ̀ wà factual. Ó sọ tòótọ́. Tòótọ́, ẹni yìí sọ tòótọ́. Hello. Hello.
Hello.
Hello, hello, yeah. Mo ń gbọ́ yín.
Hello, àǹtí Yínká, ẹ kálẹ́.
Ẹ lè gbọ́ méjèèjì pọ̀, ẹ pa Facebook yín kẹ́ bá mi sọ̀rọ̀.
Yàrá, ẹ kálẹ́ mà.
Ẹ kálẹ́.
Ẹ jọ̀ọ́ mà. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé ṣe rí point méjì péré ni mo fẹ́ mú wá. This will be a lesson for all the men tó wà ní abroad tó yẹ pé wọ́n máa ti ṣèranù pẹ̀lú àwọn obìnrin tó wà náà. Wọ́n máa mọ̀ pé bóyá, especially ní Europe yìí, wọ́n mọ̀ pé wọ́n gbé ọmọ yẹn wá, wá ṣiṣẹ́ san owó tán fi gbé wá ní o. Wọ́n á ti ṣe yàmàyàmà, wọ́n mọ̀, wọ́n á ti ṣe, wọ́n ní àwọn á fẹ́, àwọn á fẹ́, àwọn á fẹ́, tó bá yá wọ́n á dump ẹ̀, wọ́n á lọ gbé obìnrin wá láti Nàìjà. Tí yẹn bá wá fuck wọn up, wọ́n wá máa sunkún káàkiri. Ìyẹn number one mà. Then number two, ṣé rí gbogbo èyí tó sọ pé àwọn ọmọ bó ṣe tòwé wọlé, bó ṣe ṣe pikini kan, I would advise him he should go and destroy those papers that is with him because he's implicating himself.
Ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá.
Down because àwọn gan fi kíní hàn, tí wọ́n bá fi lè bá irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ wọn, wọ́n implicate ara wọn sínú case yẹn ni. Kò wá níbi wípé wọ́n ṣàánú èèyàn mọ́, o ti di trafficker fúnra ara ẹ̀. Ṣe understand mi mà?
Ẹ bọ̀ ìtẹ́ kọ́kọ́ sọ yẹn kò yé mi lálákọ̀ọ́kọ́.
Nǹkan tí kíní yẹn fi wà ní possession wọn gan is dangerous for him also. Ó dangerous fún àwọn
Àní kẹ́ ẹ sọ Yorùbá, ṣé dandan ni kẹ́ ẹ ṣe èbó ni?
Ẹ má bínú mà. Ìyìn pépà ọwọ́ wọn yẹn tí mò ń sọ mà, ó dangerous fáwọn gan tó ló wà ní pé ẹ̀yìn bùtù àwọn.
ẹ jẹ́ ká ẹ jẹ́ ká padà ẹ jẹ́ ká padà ẹ jẹ́ ká padà sí nǹkan tẹ́ kọ́kọ́ sọ lálákọ̀ọ́kọ́ wípé tó bá ti wọ́n máa gbé obìnrin wá pé kó wá ṣiṣẹ́, àwọn máa fẹ́.
Ọlọ́run má jẹ́ ká ṣe oore dáràn mà.
Kò yé mi.
Bẹ́ẹ̀, nǹkan tí mò ń try láti sọ ni wípé àwọn girls kan, ṣe mọ̀ pé àwọn kan máa ń kó wọn wọlé tí wọ́n máa ṣiṣẹ́ orí títì. Ọkùnrin mọ̀ yìí pé ọmọ orí títì lélẹ́yìí o, ọmọ orí títì yẹn á máa kówó yẹn fún wọn. Tó bá yá, owó tó bá gbà lọ́wọ́ ọmọ orí títì yẹn, òun ló máa lọ fi fẹ́yàwó mi wá láti Èkó. Wọ́n wá ní ọmọ orí títì yẹn ò dáa. Èmi ò mọ nǹkan tó prompt uncle yìí nísìnyí tí wọ́n fi gbogbo bẹ̀ẹ́ bá fine. Wọ́n sọ wípé ẹni táwọn jọ wà kò ṣe àwọn torí ọmọ ni. Lágbára Ọlọ́ọ̀lá, ẹ̀dùn ọkàn wọn tó ń dùn wọ́n lálẹ́ yìí, tí kinní yẹn ṣe ń dùn tó yẹ pé depression ò kì í ṣe nǹkan tó dáa. Ọlọ́run á jogún anytime tí wọ́n bá ready láti marry, ìyàwó alálùbáríkà tó máa fún wọn ní ọmọ, Ọlọ́run á jogún ẹ̀ fún wọn.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín.
Eléyìí tí wọ́n ṣe kán gbà pé àwọn ṣe sàárà, àwọn ṣe sàdákà kí ẹ̀mí àwọn lè gùn, kí àwọn dẹ̀ fi lè rí ohun tí àwọn ń tẹ táwọn ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Because èmi máa ń sọ fẹ́yàn pé tó bá wá sí ìlú òyìnbó tí ò bá ì tí ì mú ẹsẹ̀ ẹ dúró, ò nídìí láti máa lọ ronú èèyàn kan tó wà lẹ́kọ̀ọ́. Jẹ́ kí ẹsẹ̀ ẹ kó dúró ná dáadáa.
Kó tó ronú pé èèyàn kan wà lẹ́kọ̀ọ́, ó fẹ́ lọ help ẹ̀.
Á dà fún yín, á dà fún yín, á dà fún yín, á dà fún yín.
Ẹ̀yin ò tí ì dúró, ẹ sì ń rá.
Dẹ̀nẹ̀ yìí tẹ̀ ń ṣe kinní kan dependent yẹn, tó bá mú yàwó ẹ wá, ipò ń bọ̀ lẹ́kọ̀ọ́, mú yàwó ẹ dání, ó ṣeé ṣe kó má ṣe kó má tètè lálùyọ.
Ẹ sì ń rá. Ẹ sì ń rá. Ẹ sì ń rá. Ẹ sọ wípé ẹ fẹ́ lọ gbéyàn wá láti Èkó. Kí lẹ á fẹ́ kóun dúró? Ṣé kóun máa fàyàwọ́ ni àbí kó máa dùbúlẹ̀? Kò yé mi mà. Mistake yẹn pọ̀ lọ́wọ́ wọn mà á. Nǹkan má rò pé torí pé wọ́n bímọ, àdúrà tó máa máa gbà pé ìgbàkigbà tó lọ́ọ́ bá yọ̀ǹda ọmọ fún àwọn, kọ́lọ̀ ń jẹ́ kí àwọn jẹun ọmọ yẹn. Ẹ̀yin fúnra ara yín ẹ̀ tí ì dúró lórí ẹsẹ̀ yín, ẹ lọ ń fààyàn. Báwo lẹ ṣe fẹ́, báwo lẹ̀yin méjèèjì ṣe fẹ́ gbéra yín? Ọmọ yẹn ti dé bí ó ti di pé àwọn ti gbé yín wò, eléyìí fúyẹ́ jẹ́ni tí ò tí ì lè rà, tí ò tí ì lè rìn lòun fẹ́ dúró tì. Ó wá play card, but she played it in a wrong way, because tó bá yá nígbà míì tí nemesis bá catch up pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀ ni, wọn ò ní mọ nǹkan tó ti ṣe sílẹ̀ tẹ́lẹ̀ mà. Mistake tẹ́mi rí tí màá yẹn ṣe nìyẹn o. Àti wípé ká tún máa sọ fún àwọn ọkùnrin míì náà tó máa sọ pé ẹ kò sọ́mọ gidi nílùú òyìnbó mọ́, kinní kan. Irú ẹ̀mí tèmi ń sọ̀rọ̀ yìí, nǹkan kan ṣẹlẹ̀ sí mi mà. Máa yẹn ó ask me out. Mo ní àkílódé? Mo ná ọmọ mẹ́ta, kílódé tó ń ask me out? Mi ìfẹ́. Mo wá ní ok, jẹ́ kí n fún ní audience. Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Mo wá fún ní audience. Àwa lọ sí restaurant níjọ́ yẹn. Ó wá ní ẹ àwọn like mi, kíní kan kìnìkan. Mo lókè, mo ní no problem. Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Ó níyàwó lẹ́kọ̀ọ́ àbó yìí? Ó lóun ní. Ó ti bímọ àbó òbí? Mo lóun bímọ. Mélòó ló bí fún ẹ? Méjì. Abẹ́ boli woman yẹn wà lẹ́kọ̀ọ́? Ó nílé tóun kọ́, ó wà pẹ̀lú ìyá àwọn níbẹ̀. Mo ní kí ló dé tí ò gbé obìnrin yẹn wọlé? Ó ní ó máa yàwọ́ mò ń lọ. Mo ní èmi tẹ́ ń bá fẹ́, èmi ni máa pa ẹ́, torí ìkà ni ẹ́. Ìkà ni ẹ́, ò ní mind láti fẹ́ èmi, kókò máa bá èmi sùn. Ẹni tó fẹ́ fẹ́ wà ní Nàìjíríà tó ta ló sùn. Kí ló dé tó gbé obìnrin yẹn wọlé? Ó ní tó bá dé bí, ó máa wá lọ join ẹgbẹ́kẹ́gbẹ́, ó máa lọ ṣe pé kí ni.
Nǹkan tó máa ń ṣe fún wọn náà leléyìí.
Mo wá sọ fún mo ní pé tó bá mọ̀ kó máa join ẹgbẹ́kẹ́gbẹ́, kó tó lọ fẹ́yàwó ní Nàìjà, kó tó máa bímọ fún ẹ, ṣé o ò ní girlfriend níbí kó tó lọ? Kí ló dé tó fẹ́ yẹn tó ti mọ system? Bó ṣe wà ní rìkì náà ló wà ní gbàǹjà.
Ẹ jẹ́ kí n sọ tòótọ́.
A rí àwọn obìnrin míì náà tí wọ́n gbé ọkọ wọn wọlé tó yẹ pé wọ́n dé bíbáyìí náà.
Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Ọkọ wọn ọkọ fi wọ́n sílẹ̀.
Kò easy bẹ́ẹ̀ yẹn láti gbé àwọn obìnrin. Ẹ jẹ́ kí n sọ tòótọ́ fún yín. Ó kọ̀ yẹ pé tí bá ń sọ̀rọ̀ yẹn, wọ́n máa ń ní pé bóyá ẹ ó ń support ọkùnrin. Kò easy bẹ́ẹ̀ yẹn láti ṣàṣà lóbìnrin tó máa gbé wọ bíbá yìí tí ò ní yàwọ́. Ẹ mọ reason, ìlú òyìnbó ìlú obìnrin ni.
Èmi ò mọ nǹkan tó máa ń ṣe wọ́n.
Ìlú obìnrin ni.
Bóyá torí pé a ti ń gba $10 per $10 per hour bí $17 bó wá ń yí wọn lórí ni.
Ṣàṣà ní ìlú ìlú ìrọ̀ obìnrin lọ́rùn.
I don't know.
Tó bá ìwọ tó bá máa gbọ́ anyway, máa ṣe yẹn láàárọ̀ ọ̀la.
Àìmọye ok, mo tún wá fẹ́ sọ nǹkan fún yín. Mo rẹ́ni tó gbéyàwó àtàwọn ọmọ wọlé pé òkè, jẹ́ ká wọlé. Ìlú tó ń sọ yìí náà ni o, jẹ́ ká wọlé. Tó bá wọlé kinní kan, nígbà tó yá, ìyàwó lé òun òfọkàn. Nígbà tó yá, ó ń béèrè lọ́wọ́ nígbà tó kọ ní òkè wá ṣèwé fún mi. Ó ní sódìndín ló fẹ́ àbí àbí.
Torí àwọn nǹkan kan wà tóbìnrin máa lè gbà lọ́wọ́ ẹ níbi tẹ́ ẹ wà tí ò ní gbà lọ́wọ́ ẹ nílùú yìí. Society ò ní jẹ́ kó lè gbà lọ́wọ́ ẹ ní, kì í ṣe pé ó máa mọ̀ọ́mọ̀ ṣe, kò ní gbà á.
Èmi ò kéèyàn bá tó bá jóbìnrin ló ṣe mistake, kéèyàn jẹ́ kóbìnrin mọ̀ pé nǹkan tó ṣe ò dáa.
Kò ní gbà lọ́wọ́ ẹ.
Tó bá jẹ́ pé ọkùnrin náà ló ṣe, kéèyàn mọ̀ pé ọkùnrin ò ṣe nǹkan tọkùnrin ṣe kò dáa.
Ìlú obìnrin la wà.
Ìgbà tí mo kọ́kọ́ gbọ́ tẹ sọ pé ẹ fẹ́ gbé program yẹn wọlé, ọ̀tọ̀ níbi tí mo rò ó sí. That one I will call you personally and explain that one. Yẹn mo ti rò bóyá ẹ rò ó sí. Mo wá wò pé Facebook máa gbaná lálẹ́, ṣùgbọ́n èmi ìlà tún bá dé lálẹ́. Ẹ jẹ́ kí àwọn ọkùnrin kọ́ má máa bá àwọn obìnrin tó wà nílùú òyìnbó sùn pé kí wọ́n sọ pé ẹ fẹ́ lọ gbóbìnrin wá ní ilé yìí tẹ́ gbé wá yẹn, èèyàn kan ti tẹ̀lé, lágbájá kan ti tẹ̀lé, tàmẹ̀dò kan ti tẹ̀lé.
Ah, mo sì ní mo sì ní mi tí mo ẹ̀rọ mo sì ní mi tí mo fẹ́ gbé wá, ó gùn ni, mi ò lè play ẹ̀ mọ́ lálẹ́ yìí o. Mo lánàá dáwọ́, mi ò lè ṣe mọ́ lálẹ́ yìí ni, ó ti rẹ̀ mí torí mo ń tú mo ní training lọ́la.
A rí ẹni tó fẹ́ aláṣẹ́wó sílé tó dẹ̀ jẹ́ wípé ó sọ wípé òun mọ̀ pé aláṣẹ́wó ni òun dẹ̀ fẹ́.
Ìyá mi, ẹ ṣé mà.
Táwọn obìnrin yẹn bá wá dé ìlú tán, tó bá wá yàwọ́ tán, ẹ̀ wá máa sunkún káàkiri.
Ẹ jẹ́ kí n gbé kọ́ mi. Ẹ ṣé, ẹ jẹ́ n gbé kọ́ mi mà. Mo ní mi bọ́, mi ò lè ṣe mọ́ lálẹ́ yìí. Ìyẹn 37 minutes ni, ìyẹn gan le díẹ̀ bọ́, mi lè ṣe yẹn.
Hello, àǹtí Yinka, ẹ kú ètò mà. Ẹ jọ̀ọ́, ní contribution tèmi.
Mo ní mi bọ̀, mi ì lè play ẹ̀ mọ́ lálẹ́ yìí tirẹ̀ mi.
Hello, Aunty Yinka.
Mi ì lè gbé wọn má yẹn gan dúró báyìí, mi ì lè gbé wọn wọlé mọ́.
Aunty Yinka, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ jàre, ṣàlàáfíà ni.
Ó yà pé last caller yìí, ó yà pé a máa bùlé pé o, wọn tiẹ̀ tijú rárá, wọ́n tún lẹ́nu àti máa sọ̀rọ̀. Wọ́n ní kọ́ máa gbé àwọn obìnrin wọlé mọ́. Wípé nǹkan tí àwọn obìnrin máa fojú ọkùnrin rí ní diaspora kò kí ń da. Wọ́n tún sọ̀rọ̀ pé kọ́ máa gbéyàwó wọlé. Irú kọ́là irú kọ́ níbo lẹ ti rí àwọn kọ́là ìsọ̀rọ̀ yìí náà?
Oníkálukú wà entitled to Oníkálukú wà entitled to our opinion.
Níbo lẹ ti rí àwọn kọ́là ìsọ̀rọ̀? Wọ́n tiẹ̀ lẹ́nu láti sọ̀rọ̀ gan sef. Wọ́n ní nǹkan tí obìnrin ṣe fún ọkùnrin tó gbé wọlé láti Nàìjíríà. Àwọn tún pè wọlé, wọ́n sọ pé kọ́ máa gbéyàwó wọn wọlé láti Nàìjíríà. Ṣé ọ̀rọ̀ nìyẹn?
No, ẹ jẹ́ kó dàárọ̀ là, ẹ fi wọ́n, èèyàn wà entitled to our opinion now. Kí ló ṣe yín?
Ẹ she's on entitled sí opinion tiwọn, but majority nínú 100%, 90% tó máa gbé obìnrin wá láti Áfíríkà, nǹkan tó máa ń fojú ọkùnrin rí níbí ìbàyìí kò kí ń da.
Máa sọ fún wọn lọ́la. Kódà ìwọ tó ẹ wá ẹni sùúrù àti wípé ìwọ obìnrin, ìwọ ọkùnrin, ṣé orí tó bá fẹ́ ṣe dependent tó máa ń ṣe yẹn, ó better kó lọ ṣe pẹ̀lú obìnrin míì tí ò ń ṣe ìyàwó ẹ̀.
Ọkùnrin yẹn ti náwó, ti ṣe everything. In short.
Tó máa débí, tó ní kálukú máa bá tiẹ̀ lọ. Tó bá lọ ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, Ọlọ́run jẹ́ kó tètè làlùyọ nílùú yẹn.
Wàláì.
I'm telling you, máa analyse ẹ̀ fún yín láàárọ̀ la. Ó máa ń wù yín kẹ́ wá. Ó better tó bá fẹ́ ṣe dìpẹ́ kó lọ mọ́bìnrin míì tó bá ṣe pẹ̀lú ìyàwó ẹ̀, ìsídà kó lose obìnrin yẹn, ìsídà kó má tètè lu àlùyọ.
Nǹkan tó máa ń gbìyànjú ni pé màá ti ṣe wàhálà, màá ti náwó, màá ti nára, màá jẹ wọlé láti Nàìjíríà tán, wàá máa frustrate mi bí báyìí.
I'm telling you, màá sọ fún ẹ. Màá analyse ẹ̀ fún yín láàárọ̀ la.
It's not done like that now. Kí ni nǹkan tá à ń sọ yìí?
Ẹ ṣeun.
Àǹtí yìí kẹ́ máa bẹ́tò lọ.
Yeah. Máa analyse ẹ̀ fún yín lọ́la. Kò sígbà tó ò ní mú ìyàwó ẹ̀ tó bá yá gbọ́ pé o ní opportunity, o fẹ́ lọ as a student, wá fìyàwó ẹ̀ ṣe dependent, bó fìyàwó ẹ̀ ṣe student, o tẹ̀lé. Ọlọ́run jẹ́ kó tètè lu àlùyọ, Ọlọ́run jẹ́ kó tètè rí aláàánú. Sórí tó bá lọ mú obìnrin míì tẹ́ ẹ̀ mọ́ra yín, tó ní kálukú débí, tó ní kálukú bá tiẹ̀ lọ, sórí tó bá ti ń bọ̀ nílùú òyìnbó tó ò ti níwèé, tó bá kó ọmọ kó ìyàwó dání lẹ́ẹ̀kan náà, àti tètè lu àfọrí àti tètè lu àlùyọ ẹ, ọwọ́ Ọlọ́run ló wà. Toróbìnrin yẹn ò ní jẹ́ kó ráyè ṣe tiẹ̀. Àwọn tó yẹ kó jẹ́ aláàánú ẹ, ó máa kò ní jẹ́ kó free. Ibi tó yẹ kó rìn sí, á fẹ́ gàgẹ́, á fẹ́ gbé ìwà my husband, my husband, my husband. Kò tó bá dẹ̀ ṣe my husband, my husband, àwọn bòmíì wà tó máa lọ́gọ́ tí wàá yọ wedding ring dànù. Tọkọ ẹ bá balẹ̀, tó o ti làlùyọ, ló máa ráyè máa flaunt wedding ring pé o ti má rì. Àwọn ibì kan wà, wá yọ wedding ring sápá kan, torí ibì kan tó ń lé, ó ṣeé ṣe kẹ́pẹ́ àwọn tó máa bá bẹ̀, tó bá rí wedding ring lọ́wọ́ ọ̀wọ́ ọkùnrin, wọ́n lè má help ẹ. Gaskiya ni kábèlè pé wọ́n wá ní ìyàwó ẹ̀ nǹkan oníyàwó ẹ̀ wà nílé. Àwọn obìnrin kan sì wà tó tiẹ̀ sì máa káàpẹ́ tó máa help ẹ̀. Wọ́n bá ti gbọ́ pé òun sòyàwó mọ́ra kiri, ó lè lọ, ó lè jẹ́ nǹkan tí ò ní jẹ́ kó tètè làlùyọ. Mí ní kó má padà mú ìyàwó ẹ̀. Àwọn rules kan wà tó yẹ kẹ́ máa sọ fún obìnrin kẹ́ tó mú wá. And ọkùnrin tí ò bá tí ì níwèé nílùú òyìnbó, tó ò tí ì lọ́nà àbáyọ, má travel pẹ̀lú ìyàwó pẹ̀ fẹ́ jọjọ lọ relocate. Obìnrin lè dá travel kó lọ relocate, á tètè rà láàánú. Bẹ́ẹ̀ ọkùnrin wá ń lọ múyàwó, ó tiẹ̀ lè mọ́mọ́ kan bọ̀, ó lè káwọn ọmọ ẹ̀ gan bọ̀ pé tó bá káwọn ọmọ gan, lè róbìnrin tó máa ṣàánú ẹ̀gbà ọmọ bọ̀, wá lọ wá mú ìyàwó àti làlùyọ ẹ̀. Ah, ẹlẹ́dẹ̀ àdọ́yọ̀ ọ̀bọ̀, ìrìn àjò á pẹ́ díẹ̀. Ọlọ́run, ìrìn àjò á pẹ́ díẹ̀. Kò easy láti gbọ́, òtítọ́ tó korò ni. Ìrìn àjò á pẹ́ díẹ̀. If gbogbo nǹkan tíyàn bá ń ṣe láyé, tíyàn bá fẹ́ lu àlùyọ, ìwọ̀nba lèèyàn ń gbóbìnrin. Ọkùnrin tó bá ṣẹ́rí obìnrin, Ọlọ́run ti kẹ́ wa bẹ́ẹ̀. Ọkùnrin, ìwọ̀nba lèèyàn ń gbé obìnrin sórí mọ́ mi kò àbí kò máa flaunt obìnrin. Ìwọ tó ò tí ì jẹun kánú, tó ò tí ì débì kankan, ó fẹ́ máa flaunt obìnrin sí àwọn ibi lòmíì tó ti lè rá láàánú. Àwọn ẹ lọ máa flaunt ẹ, kẹjọ máa lọ máa jìyà ara yín. Ó ṣòro, but it's the truth. I'm telling you, it's the truth. Anyway, mi ì lè ṣe the other one mọ́, ìyẹn gùn díẹ̀. Ọkùnrin yẹn gan ti ń dúró dè mí. Ẹ jẹ́ kí n máa fi sí. Even obìnrin tó yẹ kí n pè wọlé gan, mi lè pè wọ́n wọlé. Tí mo kọ́ play voice note wọn, ó yẹ kí n pè wọ́n wọlé, bọ̀ mi ò lè pè wọ́n wọlé mọ́. Àbí ó dàbí pé mo pè wọ́n lé, mi ò tí ì pè wọ́n wọlé. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Ibẹ̀ ẹ ní the best place láti get a relationship, honestly. Stress free ni. Ẹ̀yin obìnrin, ẹ lọ register ń bẹ̀, because àwọn ọkùnrin ń pè mí pé kò sí enough obìnrin bẹ̀. Ẹ lọ register ń bẹ̀. Ẹ ní láti ẹ lè hide profile yín.
Ẹ lọ register bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra lubricant, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ kọ sí mi, màá post ẹ̀ ní ọ̀túnla. Ṣé mò ń ṣiṣẹ́ lọ́túnla? Ọ̀ máa post ẹ̀ lọ́la lágbára Ọlọ́run tí bá ń bọ̀ láti training, màá post ẹ̀ lọ́la. Ẹ̀yin tó kù náà, ẹ lè kọ sí mi kí n lè post ẹ̀ together lọ́la. Tẹ́ bá fẹ́ ra bèbè, ẹ pè Yọ̀mí sórí +234 909 1200467, +2349091200467. Ilẹ̀ Danabit náà ó sì ń tà ní wàràwàrà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kọ̀ sí mi. Ẹ̀yin tẹ́ bá fẹ́ sanwó díẹ̀díẹ̀, àǹfààní wà. Ẹ kọ̀ sí mi láti rà á. Ilẹ̀ wọn tán ṣẹ̀ sí ní Ẹ̀pẹ́, ó sì ń ta wàràwà, 1.7 million ní wọn tí ì change ẹ̀. Gbogbo ẹ̀yin Moyin Olúwa Mary, there are still good women. Go jọ, please, ẹ jọ, ọ̀nà ẹ̀ máa sọ náà nìyẹn. Ó bitter o, bọ̀ ó òótọ́ ni. Tó bá ti ń lọ sí ìlú òyìnbó tó ń ṣe dìpẹ́, lọ wá obìnrin làgàtà tó máa gba owó lọ́wọ́ ẹ̀ tí wàá mú wá. Tó bá ṣe inú re, tó ò tí wàá fine fit ara ẹ̀, tó ò tí wàá settle, tó kó ọmọ, ó lè kọ́ ọmọ, ó tiẹ̀ sì lè rálànú bọ̀, ó mú ìyàwó pẹ̀lú ẹ̀ àti tètè lu àlùyọ ẹ̀. Ọwọ́ Ọlọ́run ló wà o. Ire o, ó dàárọ̀.